Good morning. Welcome on board again. A very, very good morning to you, Mark. Good morning, Ibiri Chuku. Very good morning to you. Great Nana, very good morning. Welcome on board. It's another very beautiful morning. Ẹ káàárọ̀, ẹ kú ìdájí. Let's wake up again and educate ourselves. Kemi Sola, good morning. Welcome on board. Olushoga Matthew, welcome on board, my brother. I'm doing the right thing. I'm sharing the broadcast as well. Do the same thing. It's a 4 hours broadcast. There's enough time. Adedeji Joe, all the way from Ondo City. I know you guys are spending a lot of data. We're working on another strategy very soon. Very good morning, Ẹ káàárọ̀. Welcome on board. Share the broadcast. Share to different groups. Invite someone. The task ahead of the Yoruba nation. Mary Foluke Ẹ káàárọ̀. Very good morning, my sister. Part 35, Nigeria at the verge of breakup. It will break up anytime soon. We will disintegrate peacefully. Good morning. I want to donate towards this problem. How do I go about it? Mark, we send you the link anytime soon. We send you the link where you can support. Thank you very much. Oh, the world. Don't get tired. Don't get upset. Let us just continue on the right path. We are saving lives. Olugbemiga Post, good morning. You wake up with a lot of energy every day, and you can see that location 9 is crumbling. Slowly, it will crumble flat to the ground. It is the right thing to do at the right time. It is the best thing to do. All hail Biafra. You're going home soon as well. Freedom is the only thing that can give you the joy and the peace of mind, and then you can go home, go back to the real home, and we can start building up for the next generation. My beautiful auntie, Tomilola, very good morning to you, all the way from US. I hope you're doing very well. Share the broadcast. I'm doing the same thing as well. Yeah. Ire àlàáfíà. Eh. Hey. Yes, we need to upgrade some of the equipment. Thank you very much, Mark. Olushoga will send you a message. You can donate through the PayPal or you can send it through, well, PayPal for those of you that wants to do the PayPal or the Naira account. But most of the Naira account goes to those we are supporting at home one way or the other. But we're working a lot of strategy to make it easy for those at home to watch all the broadcasts, not just mine, everybody's broadcast. There's a lot of work going behind the scene every day. Share the broadcast. Invite more people. I know they are still sleeping. Go and wake them up. We shouldn't be sleeping now. The enemies are not sleeping. We've been sleeping for 60 years. It is time to wake a lot of people up. We're doing the right thing. Somebody called me from US. Just watched me for the first time. He was excited all the way from Chicago. Thank you very much, my brother. The first question he asked is, "What can we do?" I said, "All we need to do is create more awareness. We don't need anything from anybody. Create all the awareness as much as we can." That is the only thing we can do to save the next generation.
Mímọ́ o, mímọ́. Let us just be honest with what we are doing and stand on it. Don't go and do politics again when you're talking about Oduduwa. You don't know what you're talking about. You don't know what you're standing on. Don't do politics when you're talking about Biafra. But this platform is for the Oduduwa, and we will do everything we want to do to educate, to bring the best people and talk to you. Because the only way out to save humanity right now is to come out of Nigeria. It is not working. Don't expect it to work. It has never worked. We are the children of Oduduwa, and we will definitely be going home soon. Very soon. Don't ask me how soon, but I can tell you we are going home soon. I say Ẹ káàárọ̀, a very good morning. We are just warming up. We have not started. As you all know, we need enough time to kind of warm up. I'm still sending a lot of messages to different WhatsApp group, about 15 of them. And we want to tell people that the real reason why we are doing this is just that we are not part and parcel of that contraction, that location. No education, no healthcare, no welfare, nothing is literally working. Don't be deceived by what you are seeing on ground, whether they are painting it, whether they are not painting it, whether your governor in the southwest is telling you we are building. It's not about building roads. It's not about building roads. It's about the quality that has not been there for 60 years, and we need to shut it down now. Nothing more, nothing less. This is a non-negotiable. We are not fighting anyone. We are just asking for what belongs to us, and we will get it, and we will get it with all means, peacefully, because there's a lot of diplomacy going on. But one thing I can tell you is, let us be truthful. Don't talk about Oduduwa and then come and talk about politics again. Leave them alone. It will crumble. It will crumble, and there will not be an election in Location 9. There will not be election in Nigeria in 2023. I can assure you that. We will do everything, everything within the means of the Creator, the Elédùmarè. He will guide us. He will make sure that He does it as well along with us. It is not me talking. If you think it is me, you are just going to be deceiving yourself. There's a lot of us talking. The brother I spoke to in Chicago for the first time last night, he said, "Wow, I thought things are not going to happen. When I watch one of your video, it now gives me joy." He's 43 years old. He might be watching this at some point later on. We spoke for less than 30 minutes. He said, "What can I do?" From Chicago. I said, "The only thing we need from you all is let's create more awareness. Let tell the world that we are ready, and nothing will stop that. Nothing in this world will stop that." Don't talk about Oduduwa and then you are still talking about politicians. You don't know what you're doing. Leave them alone. They will run when the right time comes. We are now in level 2 of this movement. Once again, Ẹ káàárọ̀. Those of you watching in Nigeria, we know you spend a lot of money in your data, in your internet. We are going to have a kind of discussion later on this morning whether we should slim down this broadcast to 2 hours and then we do the remaining 2 hours in the evening. There's a lot of options that we are putting on the table. Thank you very much. Continue to share the broadcast. The only thing you can do for mankind in the history of 2020 is to make sure that the script being played in Aso Rock, shut it down now. Continue to invite more people. Let us listen to this as well. Share the broadcast. I'm doing the same thing as well. My auntie Bola Tito, thank you very much. Ẹ káàárọ̀, ẹ kú ìdájí. Welcome on board. We are just warming up. If only I'm not adding anything to what I'm doing. If I am speaking the truth, To you every day, and I don't do anything with the politicians, with the Kabiyesi, with the Obas. If I am standing on the truth, we will make it possible and the Creator will make it easy. I've got a good news, so many good news. Just continue to listen to the broadcast. David Aliyu, good morning. Tosin, all the way from Russia. Thank you for your connection with the man from Oshun yesterday. Very powerful conversation. Thank you to those of you that call after the broadcast. We normally have a lot of conversation and different messages. We appreciate it. It goes a long way. We don't know it all, but we will do everything to shut it down as quickly as we can. But we need everybody's assistance. Awareness, awareness, awareness. We need to create more awareness to the people back home. And those living outside Nigeria still say one Nigeria. One Nigeria will deal with you, and I'm sure you will come back and say the right option is Oduduwa. Righteous God, you are righteous God, you are, you save my soul. We are saving souls. We want to heal the people. A lot of them might tell you you don't know what you're talking. Don't think about them. Think about the ones that really need it now. People are being killed just because there is no paracetamol in the hospital. Don't worry. Don't feel upset that you spoke to somebody and they tell you you don't know what you're talking about. They don't know. They've been bastardized. How can a university graduate student still telling you one Nigeria after 7 years with no job? How can a mother that doesn't have access to good healthcare with his children still tell you about one Nigeria? How can somebody that has not feed is still telling you about one Nigeria? It is not because they don't know. They have been bastardized. We will do everything to enlighten and educate them. We will go into the market. We will go to every area of the southwest of the country and tell people it is time to think different about Oduduwa. Tóbi Èdùmàrè, àwa èèyàn. Ó tóbi Èdùmàrè. Èdùmàrè, àwa èèyàn. Tó tóbi Èdùmàrè, ọ̀gá. Ó tóbi Èdùmàrè, ó tóbi Èdùmàrè, ọ̀gá. Èdùmàrè, àwa èèyàn. Thank you very much. Powerful share this morning. 88 people have shared. The number will increase as we go on. Tell your neighbor we are live. Tell your family we are live. Tell your enemy we are live. We are doing the right thing for mankind. We're going home soon. This, I will tell you what somebody told me about this yesterday. And this was 5 years ago. She's probably going to be watching later. You will be shocked. You will be happy. You will believe that we are doing the right thing. You never know who is on the other side of the phone call. Thank you very much, Mark. We send you details about how you can support us.
If you like to support, I'm talking about support to Koiki Media. It is allowed. It is the right thing to do. Whatever you do, it also not just help me, it helps other few people that sometimes you might not even know. It goes a long way. I can spot somebody from Canada. I won't say too much. Ẹ káàárọ̀, ẹ kú ìdájí. Somebody told me something about this yesterday. It blew my head away. I will share that with you this morning. Let us remember to sign the petition. Let us remember to also sign the poll. Olódodo ó níyàn. Incomparable. It is incomparable. Olódodo ó níyàn. Ayọ̀dodo ó níyàn. Olódodo ó níyàn. We're gonna play the next one. We are doing three in one. The next one is an Islamic song, and then we will now go towards the end with our Ìṣẹ̀ṣe. You know how we roll it. We must never forget who we are as Yoruba, as Oduduwa people. We must always put that at the back of our mind. We had a system in place before the colonial master came and destroyed everything. And they turned all our traditional rulers to where local government is the one they are underneath. And that is why they can't say so much. They've kept quiet. They are watching us. They are asking, what are they going to do? What are these people? This one, they are shouting Oduduwa, Oduduwa nation. Báwo ló ṣe fẹ́ gbé, ibo ló fẹ́ gbé gbà? Tell them that Elédùmarè òun ló máa parí ẹ̀. Elédùmarè òun ló máa parí ẹ̀. Ẹni tó bá dẹ̀ ní kò ní ṣeé ṣe òun là ní bá. We're just gonna take about another 3-4 minutes from this other ìfaradà, ìfaradà. Àti faradà ó ti tó. Look, if you're going home, you always have to pray. But if you're going to another country, you don't even remember to pray. Why? A lot of people have set up businesses. It has crumbled. It has collapsed. A lot of people love Nigeria, but the system doesn't love you. A lot of people love Nigeria, but Nigeria doesn't love you. Nigeria doesn't care about you. The police will beat you. They will kill you. The military will deal with you. So many things will deal with you. It is best now to peacefully dissolve, disintegrate, break it. Òyìnbó tó bá wù ẹ́ ní kó lò. But Nigeria is at the verge of breakup. If you are not sure, just continue to stay here and I will tell you why Nigeria is not going to work. Enjoy this. Ìfaradà. Àti faradà tó. It is time now to move away from that contraction. Are you seeing now? Do you know that Magu, they be all criminal? Now they are fighting each other. Èdè àìyedè máa kó sí wọn láàrin wọn ní gbédè ara wọn mọ́. So Magu, the EFCC chairman, òun náà ń tọwọ́ bọwó, ń tọwọ́ bọwó. Malami is now pointing finger that that man, that Magu, ó lè lòun náà. They are all robbers, dead or alive. I don't care whether they are still present or past. Olè ní gbogbo wọn. Politicians are all armed robbers. Maybe only few of them. Few, few, few. Look, they are not interested in Oduduwa. They are interested in the 10 million naira they will collect every month. They are not interested in Oduduwa. It's still the level two. The level two is about the meeting engagement with people away from WhatsApp. When we trigger the next three, four levels, you will understand that politicians will beg us that they want to talk about Oduduwa. Share the broadcast. Invite your friend. Good morning, Anthony Sanyolu. Welcome on board. Latif from Libya. Scammers.
They are not interested in Oduduwa. Owó tó fẹ́ gbà every month ló wà interested. You are doing the right thing. I am doing the right thing. Let us be positive. I know a lot of people will say Yoruba this, Yoruba that. I said somebody told me something on this yesterday. It blew my head away. Ah, Morari o kò mọ̀ mí rí. She called me yesterday and she said something about this. I will tell you in a bit. Let us enjoy this. Magu, Malami, they are all armed robbers. This government is the most fraudulent government with the American Wonder Man that they put inside there. They must end the script. All the way from Ibadan, Swizy Olaniyan, Ibadan City, Ìlú Ọba. Ibadan, Oyo State is five times bigger than five states in the southeast. Olajo, Olaoye Oluwagbenga Samuel, good morning. Comfort Nikki, a very good morning to you. Ìyàwó ta fẹ́ ó ti pẹ́ lé ọkọ. Ìyàwó ta fẹ́ pẹ̀lú àwọn málà ó ti tó gẹ́. A ti farada. Do you know that as a Yoruba man, you don't have more access like a Hausa man, like the Fulani man? You are not even a second class citizen. Victor Akojumo. Stanley, good morning. All hail Biafra. Biafra will do their own, we will do our own. But when we want to do protest, we will work together. I can assure you that. In UK here, we are working on that very soon. Oyewo, good morning. Yes, so this marriage has failed. It is better before somebody kill themselves. They want to kill us. We want to kill them. So let us all live and go peacefully. But there is all options on the table. I can assure you that. Those that are telling us that we are online, after lockdown, you'll start seeing the diaspora from the Oduduwa coming home. The one that you cannot do, they will do it. Kọ́lọ́pàá wá dá wa dúró. Rolifa, Rafiat, I don't want to massacre your name. Rafiat Akorede Ekaro, very good morning. Sister Buki Taiwo, good morning. Very powerful woman, working round the clock in different platforms. Freedom First, I love that name. Good morning, watching from UK. It's a very bright morning. You can see the light is penetrating inside location 9. John Ayobami, good morning. Ọlọ́run ó ṣe yín lẹ́yìn, Ọlọ́run sí lẹ́yìn alábòsí. Yes. I will always put it on record. If me, Olayomi Olakunle Koiki, is doing any other thing against this movement, and I come here and I speak to you every day, let the Eledumare deal with me. If I am sitting here talking about Oduduwa, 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 and behind the scene that you cannot see, behind the scene that you all cannot see, but there's one person that can see it, the creator of the whole creator, whether it is your Jesus, whether it is your Anobi, but I say the Eledumare, ojú tẹ́yin ò rí, ó ń rí. If I am doing any other thing with other groups of people, or the reason I am doing this is because there's a hidden agenda behind it, let Eledumare deal with me. And he must deal with me heavily, that you all will see it. If I am doing any other thing against the movement of Yoruba people or the Oduduwa, forget about the name. Some people say, "I don't want to call it Yoruba. I want to call it." Ẹ tẹ̀ fìyẹn sílẹ̀. It doesn't matter now. But if me, I don't know about you, You tell that to yourself. You declare that to yourself. You can write it on the comment that tell me, èmi, èmi. I'm not talking about you now. I am talking about myself because I am the one with other people talking about this, fighting for this. Don't ask me how long it will take. I have served the UK government for 22 years. I came here 1998. That is coming up to more than 22 years tí mo ti ṣe wàhálà fún ìlú yìí. And I know what I have done for this country when it comes to work-wise and the services I have done for them. But if only I am not doing the right thing by saying to you, let us fight for Oduduwa. Mo tún wá ń parapọ̀ mọ́ àwọn kan, mo tún ń tọwọ́ bọ̀ nǹkan kan pé ẹ má má dá wọn lóhùn àkọ́fẹ́fẹ́ ẹ́ káwọn alálẹ̀ kọ́ deal pẹ̀lú mi. Tó bá dẹ̀ máa deal pẹ̀lú mi yẹn, I want it to show to the world. I want the world to see my shame. You think I am doing this for money? You think I am doing this for fame? You think I am doing this to gain something from somebody? Or you think I am doing it so that we can beg you for money? Look, I can do a cleaning job here in UK. That is the least that you might think of. And I have lived here for 22 years. And I am not a lazy man. HRH. If you're talking about somebody that is not lazy, I am not that lazy. You can see that is why Mayegun will tell you that he's working. Òun ló ń ṣiṣẹ́, because we are not going to rely on any politician or anybody inside or outside Nigeria to say they want to pay us. They want to buy us out. Buy who out? On what terms and condition? So that I can stop or I can deceive people? Ẹnu tí mo ti fi ń sọ pé Nàìjíríà ò ní ṣiṣẹ́, tí mo ti fi ṣépè fún wọn, màá tún wá jókòó, àbí màá wá sọ pé let me not even talk about it anymore, let me be, ah, Ọlọ́run má jẹ́ kí n rí àbáwọ̀ lọ́ ṣe máa ń sọ Yorùbá yẹn. I'm trying to look for that Yorùbá. My Yorùbá is not very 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 good. Ọlọ́run má jẹ́ ká rí àpadà sẹ́yìn, àpadà sẹ́yìn ni. Èmi Ọláyọmí Kóìkì tí mò ń sọ̀rọ̀ lójoojúmọ́ pé ká má kúrò nínú Nàìjíríà, kí tí wàá padà wá sọ fún yín pé à ẹjá fún wọn láyè sí, àbí mo wá ń parapọ̀ mọ́ àwọn kan, àwọn wo? Ọlọ́run má ṣe tèmi bẹ́ẹ̀. But if I am standing on the truth and only the truth, you can give me 1,000 naira on your will. I am happy with that. You can give me £20. I am happy with that. Look, I have lived here for 2 decades. Oh, mo ń pè ní 2 decades ni. Two. You don't know. Should I tell you what is 2 decades? 20 years. So if I have lived here for 20 years, peace of mind. It is now, I will now say, ah, bí a ta bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Oòduà, ta bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Oòduà, ẹ̀ bí àárín kankan gbà nínú ẹ̀. Ah, kí la fi rí gbà nínú ẹ̀? Kí ni nǹkan ta fi rí gbà? What do we want to get out of it? For me to come and sit down and show my face. You don't know how many people are doing so many things to this face now, guys. I am not worried about that. I am not scared about that. But for me to sit here every day, do you know how many people have taken their name to different places? And then I will come back and say, let us believe Nigeria has crumbled. Ẹ̀yin lẹ tí mọ̀. You need to look beyond what you are seeing. Forget about whatever they are presenting to you from NTA to Channels to Arise to TVC by saying that there's a government in operation. Forget about that. Mr. Paul, all the way from Cambodia. Don't look into that. Look far beyond that. If I stand on the truth. Somebody called me yesterday and shared something about this image. You will be surprised that what we are doing is something that the Creator has prepared for us. Ó kàn máa lo àwọn kan fi gbẹnu wọn sọ̀rọ̀ ni.
Ó máa ṣe kí ni? Ó máa lu ẹnu àwa kan, ó máa fi gbà sọ̀rọ̀ ni. If you make attempt to talk down or take any of our names, and I'm talking about all the presenters talking about Oduduwa, it's not just about me. Whether on Odua TV, David Hamilton, Oshatola the Warrior, Ọmọọba Adetokunbo, Ojasope, Heritage Television, Frank Bello, who else again? Abikerelu, Crystal Television. Who else again? I cannot remember. Any one of us, David Hamilton and all the people speaking on the Oduduwa TV and those that are speaking on Concern Yoruba. Tó dẹ̀ jẹ́ pé gbogbo wa, I can say that gbogbo wa, we are speaking the truth and nothing behind the truth. Tẹ́ bá mórúkọ yẹn lọ sí anywhere, ó máa dàlẹ́ ẹ lórí ni, ó máa ṣẹ̀sín ni. Ó mọ tó pè lẹ́sìn, ó máa ṣe ẹ̀sìn. But me personally, I have taken this to another level. I have said that I am an independent. I don't work for anybody. I am what they call self-employed. And I have taken this role as a full-time job. You don't know how many, you think it's about the 4 hours I sit down here I talk about. I put in the whole hours every day. Don't ask me how long it will take. If I have served the Royal Majesty, the Queen of United Kingdom for 20 years, I should do more to make Oduduwa Republic as quickly as possible so that we can save lives. Let's take more from that music and we will now go to our Ìṣẹ̀ṣe. Three in one. Eileen, my sister, my auntie, Ẹ káàárọ̀, very good morning. Sometimes the spirit goes in different ways, and some people know that. I am not a spiritual man. I am not your pastor. I am not your imam. I am not your babalawo. But I know that there's something communicating with us to get the message to you. Don't tag me as your blogger. I have said it. I am not your blogger. And likewise, I am not the pastor. I am not your imam. I am not your afa. And I am not your babalawo. But I know that there is a message that we will communicate, and maybe the next person will take it far, far before us and before us and before us. The brother that called from Chicago yesterday asked me, "Ah, àṣà ti sùn tipẹ́, a Yoruba man, a Yoruba woman with PhD is still working as a taxi driver in America." Ah, a Yoruba man with PhD, ó sì ń wa Uber. Láìláìlàlà, kábíyèsí Ọlọ́run, torí pé àwọn tó dìjọba mú. Look, okay, let's take it this way. I was in Ondo State 2 years ago when they had the Ondo Auto Rally. And I remember I asked Ondo Governor Akeredolu, "What can you do for the diaspora?" "Ah, the diaspora can come home." Bó ṣe máa sọ nìyẹn o. They will tell the diaspora to come. Àwọn tó wà nílé wọ̀ tí fún wọn ní kankan, but they will, because they believe the diaspora are well exposed. We are well exposed than the people at home. I don't care what anybody can tell me. Diaspora are well exposed than the people at home. Take that to the bank. Even the one that have traveled, we are still well exposed. Because the way we... My throat is getting dry. Let me take a bit of water. Irọ́ ni gbogbo wọn máa pa. All those governors. I don't know about another state, the Southwest. Oh, come back home, come back home. Òde. Kí ló dé? Ní sùúrù, ní sùúrù. It's me and them this morning. No? So, oh, my laptop has even shut down.
Ṣó fọwọ́ ṣó ti fẹsẹ̀ gbá ni? Wọ́n mi lọ. Wọ́n mi lọ. Okay, let me go and do your iPad. Let's play music for people and then let me shut you out. Just stay there. Èmi àti wọn nílé ni. Just stay there.
Bluetooth mode has been on.
Ṣó ti lọ fẹsẹ̀ gbá laptop mi? We need a new laptop, guys. This laptop is dead now. Just 1 minute, wait. Let me, oh my Lord of mercy. Sorry, guys. I'm gonna play music just to keep you going, and then or let's see if we can have somebody to call. Let me call Baba Paul so that he can take over the show while I go and sort out this little boy here. This is the àwọn ọmọ Oòduà ló dúró yìí. He wants to come on the face of the broadcast, but I don't want him to. Ní sùúrù, ní sùúrù. Baba Paul, I'm going to call you now. Baba Paul will take over the show. Let's see if we can get through Baba Paul. You want Milo? Yeah, ní sùúrù. Wait. Let's call Baba Paul. Baba Paul.
Hello.
Ó yá, ẹ gbétò, ẹ máa gbétò lọ kí n lọ fi sọ́tọ̀ ọmọ yẹn out.
Hello, pétò.
Wọ́n ń gbọ́ yín.
Yeah, kí Ọlọ́run kí ó jọ kó bá wa yanjú ẹ̀. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà ni pé, àbí gbogbo ọmọ Oòduà ni pé, kọjọ kọ́ bá wa rí sí, nítorí wọ́n ní litigation kan lọ sí láàrin àwọn Afẹ́nifẹ́re àtàwọn other southern leaders tó ń béèrè fún 50 billion lórí lopsided appointment tí Buhari ti ṣe. Ẹ jọ, kò yé mi, ìjẹ́ yẹn ó necessary fún wa ń sìn yín níbi tí nǹkan wà yìí? Nítorí òye yẹn òye mi mọ kó má ohun nǹkan tèmi ń rí sí ni pé ṣé kìí ṣe pé ọ̀nà àtúntì fara wọn padà sẹ́yìn báyìí? Nítorí nígbà tá à ń sọ pé kí á gba òmìnira, táwọn kan wá kóra wọn jọ tó kó ìlọ́tọ̀ sàn nìkan tó wá sọ pé àwọn ń béèrè fún 50 billion nítorí appointment, ṣé ìyẹn ló kàn wá kàn báyìí ni, àbí kí wọ́n file pé tí ẹ̀rù bá tiẹ̀ ń bà wọ́n, tí wọ́n dẹ̀ lè fi agitation yìí sílẹ̀ fáwọn tó ń bá lọ ni, àbí kán tiẹ̀ ṣe nǹkan míì lórí pé ókè o, à ń wá regional government o? Àtàná tí mo ti rí nǹkan tó ṣe yẹn ṣe ni mo kàn ń dàrú wípé ah, wípé irú àwọn àgbàlagbà wo la ní ìwọ lọ́hùn, àtàwọn Edwin Clark àtàwọn bàbá Adébánjọ, gbogbo wọn, kí wàá ní ọ̀rọ̀ 50 billion? Kí ni 50 billion lè ṣe nínú gbogbo ọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀ nígbà tá a sọ pé òkè o, a fẹ́ lọ ní o? Tó bá tẹ̀ wá tó jẹ́ pé òkè regional government ni wọ́n tẹ̀ tó wá sọ pé òkè àwọn tó lọ bèrè táwọn lọ challenge ní court o, despite the fact pé à ń gbọ́ pé amalgamation wa pé ó ti expire láti 2014, tó bá tẹ̀ jẹ́ pé orí yẹn ni wọ́n wá gbé case wọn lọ, ṣé ìbádẹ́dà? Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Oòduà àti other southern part of Nigeria that concerned should start talking about this and let's ask those elders why this kind of litigation, or I couldn't understand. 50 billion for what? Can that solve our problem, or they should ask for regional or let individual, let's go on our separate ways. Since yesterday that I saw the situation, they went to the court and for this, I was just baffled because ọ̀rọ̀ àwọn bàbá yẹn ò tiẹ̀ yé mi. Tá a bá ń sọ wípé tá a bá ń sọ̀rọ̀ lọ síwájú, tó bá dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n á ní wọ́n ń bú àwọn àgbàlagbà, wọ́n ní wọ́n ẹ wóró àwọn nǹkan tí wọ́n ṣe yẹn, ìjẹ́ nǹkan tó lẹ́tọ̀ọ́ ni? So nǹkan tó bí kàn sí máa sọ fún àwọn Oòduà lèmi ní òkèlè fún pé we continue our agitation because àwọn people yìí, oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń lò láti fi sọ pé àwọn ń dúró nínú wọn Nàìjíríà wọn yìí, and the only thing tó ṣe ń ṣe léyìí ni pé ibẹ̀ ni wọ́n ti ń rí owó. Kí gbogbo wa ká la ọpọlọ wa sílẹ̀, ká dẹ̀ máa tẹ̀lé ìrìn àjò bí nǹkan ṣe ń lọ, and we should resist it pé àárọ̀ wọn nírú iṣẹ́ yẹn, nítorí mo rántí nígbà ayé Quota panel tí àwọn Ìgbò ní àwọn fẹ́ owó, pé wọ́n fẹ́ gba reparation ọ̀kí náà, pé tí bàbá tí wọ́n bi Yorùbá léèrè, bàbá Adébánjọ ló represent Yorùbá, tó sọ pé we don't need that money, we need equitable share. Ó ṣe wá jẹ́ pé sìn àwọn ni wọ́n tó wá ń lọ sí tẹ̀lé wọn lọ sí kóòtù pé àwọn fẹ́ 50 billion. What can we do with 50 billion?
Owó kíni yẹn?
Instead of Can we do with 50 billion At this time?
Owó kí nìyẹn? Ní gbogbo tó wà nílẹ̀ nísìn.
Eh? Gbogbo bẹ́ẹ̀ bá pleading to all ọmọ Yorùbá kọ́ jọ torí Ọlọ́run, we should stand up. Ó jẹ́ ká àti rí àwọn people yìí pé kò sí nǹkan tí wọ́n fẹ́ ju wípé wọ́n ibi tó ti fẹ́ máa gba owó tí wọ́n dẹ̀ kí ẹ̀ nípa ìgbésí ayé àwọn ọmọ èèyàn. According to bí Mr. Koiki ti sọ, gbogbo àwa táwa l'abroad tó bá fún wa nílùú yẹn, àbí pé state àbí local government ká rule, there will be a difference because experience is the best teacher. Those people there are useless. Èmi ò mọ bí development, ṣé development ló wá lè tó yẹn ní débi pé, and what are they asking for 50 billion for? For what? This is so ridiculous. Mo kàn ń ro láti àná yẹn ni. So kọ́lọ̀ kó jọ kó ṣàánú wa.
Ìyẹn la ṣe láti mount pressure from every side because there's a lot of sabotage. They are watching us. They are seeing that this thing is now taking a different shape and they want to do everything, everything to not make it happen. Wọ́n máa parapọ̀ mọ́ different groups of people. There's an ad.
Àwọn bàbá yẹn, I don't know, they want to truncate this move. This
I'm gonna post an article.
Fún wọn ṣe.
That is the reason why I have used that topic this morning. There's an article that came out yesterday. I'm going to put it on our broadcast now. And as I'm doing that, a lot of you that have different devices, I want you to open it because we're going to go through it together. I will turn the camera later on now, but let us just thank you very much, Baba Paul. Tí ẹ jẹ́ ká rí ọmọ yín tọ́jú níbí báyìí. Ẹ ṣé God, thank you very much. Sometimes you have to do that. He's comfortable where he is now. He's on his. This is what parents in Southwest want to do with their children as well, where they can wake up in the morning and just make sure that there's light. He has his iPad there and he's just doing his own thing and he can sit down there for the next 3 hours without disturbing us. But in location 9 of today, don't ask me what is location 9. A lot of people are still asking. It is called Nigeria. They call it Zoo, Area 9. It has never worked. It is not expected to work. Before we go into the broadcast of today, we have not done our anthem. Let me quickly put that through and then we can hit it straight away. But let me post that article and I want you all to go and open it on your other device. Oladipo, thank you very much. I'll be saying good morning as we go along with the broadcast. I know some of you, we've not mentioned your name, not because we don't want to. We appreciate every one of you. Princess Elizabeth Buki Okunade. We don't need their money. We are not, we have been slave for 60 years, guys. Bank of England won't apologize. The Bank of England is apologizing for 11 of their former governors, the role they play in the slavery days. We showed that yesterday. I will show that again. The energy. Somebody asked me what is the energy. Guys, you don't know what they call energy. Àsìkò ti tó, there's something shifting in the world. They call it energy. I will tell you what somebody said about this. Let me just put the link, which I want to do now. Open that link. We're going to play the anthem and we're going to go straight into that article. Look at the topic again. The task before the Yoruba nation. What are the tasks? What task are you going to play and the one I am going to play? And those that are leading us from behind. The task, let me take that again. The task before the Yoruba nation. When they say Yoruba nation, you and me are part of it. Somebody's calling from Nigeria. They don't even want us to play the anthem this morning. But because the Nigerian number, we give it a preference. Ẹgbẹ́ranlẹ̀, àìtí play anthem wa, but màá fún yín láyè kẹ́ sọ̀rọ̀ cause àìtí play anthem wa, but màá fún yín láyè kẹ́ sọ̀rọ̀ sà torí pé kò lẹ́ ti ń pè.
Ẹ kú ètò, ọlọ́sàánú fún wa.
Àṣẹ Èdùmàrè.
Ẹ mọ̀ pé nǹkan tá a sọ pẹ̀lú àwọn àgbààgbà Yorùbá ni a ní àgbàlagbà. Àláwọn àgbàlagbà. Àwọn tá tó fojú sí wípé wọn ò lè gbà bọ̀dé. Àwọn gan ti padà ń bì lọ́hùn, wọn ti padà ń gbà bọ̀dé fún wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ọ̀bọ lọ́jọ́ ìní ni kó ṣàánú àwa Yorùbá, àwọn ọmọ Odùduwà.
Àwa gangan la máa ṣiṣẹ́ ẹ̀ fúnra wa. Ìyẹn mo ṣe sọ pé gbogbo wa ní ọ̀mọ̀wé.
Ní kíní kan ṣẹlẹ̀ níjọ́ Sunday.
Stop it.
Àwọn Fúlàní.
Àgbọ́yé bàbá.
Wọ́n ń bọ̀ láti North, wọ́n kó oríṣiríṣi weapon, wọ́n kó sínú mọ́tò wọn, oògùn gbogbo ẹ̀, wọ́n mú wọn ní Kiri.
Níjọ́ Sunday tó kọjá yìí.
Sunday tó kọjá yìí, wọ́n mú wọn ní Kiri.
Ṣé ń gbọ́?
So àwọn people yìí, wọ́n ti mọ̀ wípé Àwọn fẹ́ wá plug ara wọn sí ilẹ̀ Yorùbá everywhere, every corner. Meanwhile, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí gan, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá wọn ò lè sọ wípé láwọn ò mọ̀ nípa rẹ̀.
Wọ́n mọ̀.
Okay, now, for example, ẹ ń sọ wípé ká máa dáko, àá sì tó ń dáko, wọ́n á kó màálù, wọn á lọ jẹ oko wa. Kò sí nǹkan kan tí wọ́n rí sọ, wọ́n dẹ̀ tún pa Yorùbá sínú oko nínú orí ilẹ̀ wa. Ẹnìkan gun ẹṣin wọn fi ń dóyà wa mọ́lé, àṣìrànjú wa lẹ̀lẹ̀. Ẹ dákun. Sọ dìgbà tá a bá tó lọ bá ọba láàfin àbí ọba tí ò ọba gan tó go mọ̀túmọ̀ tí ò mọ̀túmọ̀ oyè tó jẹ, káyọ̀jẹ̀ tó take action lọ́wọ́ wa. So ẹni tó bá dẹ̀ ṣe gbèsè, ẹ̀yin ẹ̀ẹ́dẹ́ jágbàgbà Yorùbá náà lẹ́sọ̀ pé ẹ lọ mú un, kò sẹ́ni tó ránṣẹ́. Ta ló rán ya ránṣẹ́? Ṣé n tó yẹ kó kàn nìyẹn? Sọ bí ìyá aláya ọmọ Yorùbá kan dákó lọ dẹ́rù kan báyẹn wò ní North.
Wọ́n máa gé orí ẹ̀ ni.
Kò ní kò tí ẹ lè sún ayéjọ́ yẹn. So can you imagine? Sọ̀rọ̀ owó ló kàn tó yẹ kán máa demand fún nísìn. Can you imagine? Alábọ̀dé àwọn kàńdá ló pọ̀ jù nínú rẹ̀ sí nílẹ̀ Yorùbá. Àní elders, kò sí nǹkan tí ń jẹ́ olórí. The very important thing that I need láti ní ìsìn ni pé àwọn ọ̀dọ́ tá a bá lè fún nǹkan tó wù mí jù, Ọlọ́run dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀.
I'm putting the link inside this broadcast now.
Tí wọ́n ń ṣe bí àwọn ọ̀dọ́ wọn bá ṣe kóra wọn jọ, bá ṣe team up. Tí nǹkan báyẹn bá lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó bá lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá everywhere, pẹ̀lú ògbọ́n solution máa yọjú.
Guys, open that link and start reading it. Posted the link now. Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn olè àgbàlagbà Yorùbá,
Àwọn jẹgúrújẹrá, jẹgúrújẹrá ni gbogbo wọn.
Padà lẹ́yìn wọn ló dojú tì wọ́n.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Gbogbo ọ̀dọ́ pé à ń lé president gan lẹ̀ Yorùbá kò ní tó ọ lọ́wọ́. Gbogbo pátápátá làwùsọ tẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ. Wọ́n máa forí wọn bẹ́ẹ̀gùn ni. Àṣẹ Èdùmàrè.
Àwọn tó ronú tó mọ ibi tó ń lọ, wọ́n ń jà fún ara wọn because wọ́n ti ní second citizen. Wọn ò mọ̀ wípé wọn ò jà fún ọjọ́ ọ̀la àwọn yòókù, àwọn ọ̀dọ́. Ẹ wá jà fún ara yín nìkan.
Victoria, good morning.
Ǹjẹ́ òun la tó sá survive níbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni, don't do that now. Stop it.
Ọlọ́run ló ṣàánú wa.
Ẹ ṣé gan ni, bàbá mi. Ẹ ṣé gan ni. I could spot somebody right there that just came in. I won't mention his name, but he knows himself. Just a little help. Thank you very much. Ẹ̀gbọ́n mi tó dáa. People that sometimes they haven't said anything, but they are watching, but they are Yoruba people. And I'm sure everybody wants the best for Yoruba land. Forget about Nigeria. Nigeria is not working. I've posted the link of the article we're going to be reviewing this morning. But let us quickly, my laptop is still booting up, but I'm going to use the phone to go to the YouTube and then we will play. I don't want anybody to call now, they say, but this is a call from Kenya as well. If you guys start calling, we've not started the show. We need to start it properly. Hello,
Hello, sir.
Hello, báwo ni?
Ẹ káàárọ̀, sir.
Ṣé o mọ̀ pé mo wà live ṣá lórí broadcast?
Yes, sir.
Mo ní ṣé o mọ̀ pé mo wà live?
Pé tí kíni ni mo pè ní.
No, mo mọ̀ pé òun náà ló pè, but mo mọ̀ ṣo fẹ́ dá sí program because I ti officially open phone line.
Okay. All right, sir.
But sáré dá sí, o ti pè láti Kenya, sáré dá sí.
Okay. Ṣẹ́rí sir. Bàbá tó ń pè ń pè yẹn. Ọlọ́run bá mi lọ́rẹ̀ mi wọn.
Àṣẹ Èdùmàrè.
Tí wọ́n bá ń gbọ́ mi, àwọn ọmọ wọn ò ní tó ṣe ọ̀dẹ̀ ní jẹ ìyà ní agbára Ọlọ́run. Nígbà tí Odùduwà bá gba republic, Ọlọ́run á jẹ́ pé wọ́n jẹ jẹjẹ pẹ́ńbẹ̀ pẹ̀lú àwọn àti ìdílé wọn ní agbára Ọlọ́run àti àwa tó kù náà. Ṣé ní bàbá yẹn, ọ̀rọ̀ gidi ni bàbá yẹn sọ o. Ṣé ní àwọn àgbàlagbà yìí sà, ẹ jẹ́ ká gbá wọn sẹ́gbẹ̀ẹ́ kan. When it is time to need to use them, fún ara wọn lọ́ máa wá fún ara wọn, because mo get to know wípé ṣe rí, out of 100% àwọn bàbá tó wà nílẹ̀ Yorùbá, 60% ló jẹ́ èèyàn burúkú nu wọn. Yes sir, mo ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lánàá. Bàbá yìí ó ti ṣe tán ní yunifásitì. Kò tí olówó tí gbọ́ tó jẹ́ program yìí, kò tí olówó tí mọ anything pa rárá. Wọ́n sá ní Odùduwà stop, kò tí mọ̀ rárá. Mo wá ń tọ̀ láti educate ẹ̀ lórí ẹ̀. Wọ́n sì ní bàbá yẹn kó máa sọ ní pé Suleiman, nǹkan tó ń bá òun lẹ́rù ojú àwọn bàbá yìí lọ. Ọ̀bọ yẹn ni wípé ó ní bóun ṣe wà yìí, òun ready láti ṣe anything.
Tó bá require láti sọ pé òkè láti fi fight fún freedom yẹn. Yes sir, àwọn èèyàn lè rìn, àwọn èèyàn lè dárìn mọ́ o. Ìbàdàn nígbà yẹn ń gbé. Ó ní àwọn èèyàn lè dárìn mọ́ ní street. Ìjọ ò la fẹ́ ṣe yẹn dà? 50 billion tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí, yes sir, 50 billion kò lè tún Ògùn State nìkan ṣe. Ká máa sọ pé the whole of Nigeria, ká máa sọ pé the whole of ilẹ̀ Yorùbá. Ah, owó yẹn tó bá dé gbà fúnra wọn lọ́fẹ̀ẹ́ nà.
Bẹ́ẹ̀ni, òun kí ló tẹ̀?
Ìjẹ́ 50
Kò lè fix local government gan bó ṣe wà ní 50 50 èlò ní, kò lè fix local government.
How much is 50 billion? Tọ́wọ́n torí instead of kẹ́ support wa láti gbárùkù sí nǹkan tá a gbé lọ́wọ́ kíkíní kó lè yọrí síta ní láìpẹ́, ẹ̀ ń jà fún 50 billion. How much is 50 billion? Kẹ́lẹ́ mọ̀ pọ̀ bàbá yìí nǹkan tó fẹ́ jẹ lọ́mọ. Ìpàdé mi kan sọ fún mi, ó ní pé ó ní ẹ ó lóun bá bàbá kan sọ̀rọ̀ bọ́ mo ti sọ ọ̀rọ̀ Odùduwà fóun náà, ó dẹ̀ wà interested gan, inú ẹ̀ dùn gan. Ó lóun wá bá bàbá kan sọ̀rọ̀, oríṣi tí bàbá yẹn fún un ni pé, "Ah, ọmọ mi, ó jẹ́ lọ́wọ́ bá yẹ̀ ṣe máa dáa bóun ṣe wà, àwọn kó máa tó lọ́ńtà wọn. Òdùdó àwọn ọlọ́jà fún kọ́jọ́ fi Nàìjíríà lẹ́bi Nàìjíríà ṣe wà."
Tó ń gbọ́ kàfílẹ̀ bó ṣe wà.
Inú mi bàjẹ́ lọ́jọ́ yẹn.
Ọ̀rọ̀ dẹ̀, ọ̀rọ̀ jágájágá.
So bàbá àgbàlagbà ó mi wí pé kò ní plan fún àwọn ọmọ ẹ̀.
Wọ́n ní àwọn bàbá wọn Ẹ bìkọ́ wọ́n ti mess up brain gbogbo àwọn bàbá yẹn, wọ́n jẹ́ káwọn bàbá yẹn ronú gidi mọ́.
Kò ní plan fún generation ẹ̀.
Ẹ má bínú àwọn èèyàn, mo lọ gbé fáànù ní orí yìí púpọ̀ jù díẹ̀.
Àwọn àgbàlagbà tó bá ń gbọ́ mi, mi ò sọ̀rọ̀ ságbàlagbà o. Ọmọ Yorùbá ni mí, mo tẹ̀ ní ìbọ̀wọ̀ fún àwọn àgbàlagbà, ṣùgbọ́n ọmọ sàn ló máa ń kó pọ́npọ́n bá ìyá ìta. No, a ní ìdán bàbá yìí náà, a ní ìdán bàbá yìí, ṣùgbọ́n gbàtà gbàlagbà tó táwọn bàbá bá ti lọ pé àwọn ò ṣe ẹ̀ka gbá wọn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ka fèsì wọn fẹ́ fèsì. Ọlọ́wọ́ dẹ̀ fún wa ṣe lọ́wọ́ ràn wá lọ́wọ́.
A fún wa ṣe o.
Because we must fight to the end to get this freedom. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ tọ́ ní wípé àwọn ọmọ àwọn Fúlàní ní kiri, it's true. Ọ̀rẹ́ mi sọ fún mi lálẹ́ àná, wọ́n mú àwọn Fúlàní inú 18 passengers pẹ̀lú oògùn, pẹ̀lú ẹ̀pọ̀ lọ́wọ́.
Wọ́n ti wà nínú ilé. Ọmọ kan jẹ́ ká sáré ṣe anthem wa because mo rí pé call ti fẹ́ máa wọlé nísìnyí and I don't want to like our presentation ṣé gan máa kó lè pè padà again. Àkànjí ló ń pè yẹn láti Láti Kenya ló ti ń bá wa sọ̀rọ̀.
All right, sir.
I have to go and take the fan. I'm already feeling the heat and the heat, the energy. Somebody asked if this is a Yoruba platform. Yes, it is an Oduduwa platform. My people will speak in our local dialect. My presentation is in English and also in Yoruba. Do not call anybody yet. There will be ample of time. I'm not going to take any more call again until we play the anthem. Ẹ má tí pè, ẹ ṣe sùúrù. Ẹ tó ń pè látẹ̀kọ́ yẹn kó ṣe sùúrù, ẹ máa ráyè wọlé, because if we don't start properly, then we are not going to do the right thing. I'll play the anthem. We need to play our ìṣẹ̀ṣe àti gbé ti Kiriyó wọlé. Ẹni tó ń pè látẹ̀kọ́ yẹn, is either I will block that number now so that you will not get through, because you're going to be disrupting the next thing I want to do now. I will have to do that because any ọgbọ́n. And I'll release the number after I finish the broadcast. I'm gonna block that number because any of it gbọ́n nǹkan tí mò ń sọ. So I'm gonna just block it. So multi block it. So I will unblock you after I blocked you, that number from Lagos. Let's play the anthem. It's a 4 hours broadcast. Let's play the anthem. Let's do our opening and everybody will call in. It's a 4 hours broadcast. You will have time to call. And tó ń pè látẹ̀kọ́ yẹn ò ní rè pé wọlé mọ́ because mo ti block number yẹn ni. But I'll release it after this. Let's play our anthem. My laptop is booting up, but I'll play it from here. Go to my page first on YouTube, Koiki Media. So let us just play the anthem and then we play our Ìṣẹ̀ṣe. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fún rere. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù lábẹ́ ọmọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ṣẹ́ ààrẹ ọ̀la.
Ká lépa, ẹ jẹ́ ká tẹ̀síwájú lójoojúmọ́ fọ́pọ̀ ire. Yes o, Kogi West, we are not forgetting you. Kọ́mọláfẹ́ Johnson, ọmọ Oòduà dìde. Ẹ mọ ipò tẹ ní torí kò ń ṣiṣẹ́ níta, òun rówó díẹ̀díẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀, àwa nìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ọmọ Yorùbá ni àwa ni ìmọ́lẹ̀. We are the ìmọ́lẹ̀, we are the light. And I say very good morning once again. It's exactly 7:33 a.m. You must know that anthem. Off head, I am still also trying my best to capture everything off head. I know a lot of you want to hit the road with calling this morning. We're probably going to open the phone line. But let me just play our Ìṣẹ̀ṣe. We've done the Olododo, we've done the Muslim one. Let us play this one, and then I will open the phone line, and I think we will just continue the conversation. And in between that, when my laptop that is still trying to boot up back, but I've posted the article. I want us to read that article. There are few points I want us to look into that article. Where are we going as Yoruba people? Look, if you think anybody will do this for us, it is me and you that we have to do it ourselves. Nobody wants to do it. Those politicians are not interested in Oduduwa or Yoruba nation or whatever you want to call it. They are not interested. And it is up to me and you to make sure that we are up to the task. Up to the task to deliver ourselves from those that we called elders or the foreign partners. And one of them is France and United Kingdom. Don't ask me whether, how do I know that? France and UK are part and parcel of the problem. Amama Soruko. Forget about whether you live here or you live in France. You are scared. They can. O ní láti dúró kè síbẹ̀ yẹn. Do you want me to change this one? Sit down there.
Ifá wa ló nílẹ̀. Ifá wa ló nílẹ̀.
Ó gbọ́ Ifá owó mi. Là ló nílẹ̀.
Ifá ló jẹ́ káyé rọ́jú. Ifá ló jẹ́ káyé rọrùn. Ifá wa ló nílẹ̀. Gbogbo àgàn tí ò rọ́mọ bí. Tọ́fà lọ. Gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò bá yọrí. Ogun ìdílé ìyá tọ́fà lọ. Ogun ìdílé bàbá tọ́fà lọ. Ifá wa ló nílẹ̀.
Oh, sorry about that.
Ifá wa ló nílẹ̀.
I am seeing this for the first time. Olayomi made my day. We have just started. Sheun, we have not done anything. The message we get to every part of Southwest. We are now in level 2.
Ìyá tọ́fà lọ. Ogun ìdílé bàbá tọ́fà lọ. Ifá wa ló
Onílẹ̀ Ifá ni. Thank you very much, Sheun.
Ohun tí ẹlẹ́dàá ẹni kò fẹ́. Tọ́fà lọ. Ọ̀rúnmìlà nìkan ló lè ṣe o. Láṣẹ ní fáwa lónìí.
After this, I will tell you what somebody told me about this yesterday. Don't miss that now. Somebody told me something about this yesterday.
Láṣẹ ní fáwa lónìí láyé mi. Ifá wa lónìí Ifá ni. Ọ̀rúnmìlà nìkan ló lè ṣe o. Láṣẹ ní fáwa lónìí láyé mi. Ifá wa lónìí Ifá ni.
If Just join us. Let me release that number from Lagos back. Ẹ má bínú, I have to block you because you were just coming back and back. I don't know who it was. I'm going to now unlock it back and I will call that person back so that we can start the broadcast. I'm calling that person back. Ẹ má bínú, I have to block that number so that you are in. And I welcome you. Go and get tea, coffee. But I'm going to say something after this caller. Sign the petition and the poll is very, very important. This is a call to Nigeria, and I hope it's a Nigeria because a Nigeria number, but sometimes people use their Nigeria number outside. Okay, the person is not available yet. Okay, my laptop, because it was shut down by force. Somebody said to me yesterday, she called me yesterday, and she said, "My brother, Ori Oduduwa, 5 years ago appeared in my room here in London." I hope you hear what I just said now. A woman or auntie or sister, I don't know her. I've never seen her. She said she saw this in her bedroom 5 years ago. Let's take this call. It's a call from Lagos. Good morning. Your name, where you calling from?
I'm calling from Australia.
Okay, that's fine. Go ahead, sir. Ẹ má tún gbọ́ra yín, ẹ ní láti mute the other device, please. Go ahead, sir. Your name, go ahead. Go ahead, we can hear you.
Yeah, my name is Bumi.
Go ahead, we can hear you. Go ahead.
Yes, ẹ jọ̀ọ́, àti Máyégún wáì tó jẹ́ pé ẹ máa ń gbàgbé àwa tá wà ní Australia ń bí báyìí. Àfi bẹ́ẹ̀ nípa àwọn ará kan ṣèyàn rárá bá a pè náà pẹ̀lú time difference wa, because time tẹ̀yìn máa ń ṣe àwọn program yẹn, time tó pè àwọn ará UK àtàrà Nàìjíríà ni. So most of us gan máa ń dúró dòdò láti gbọ́ àwọn program yìí, àbí ká ṣiṣẹ́ ọ̀ break sílẹ̀ nínú time yìí ká sáré gbọ́ program. Bàbá tẹ̀ ń pè ní time yẹn, ẹni yá ni ẹni pé kọ̀ wá àti Máyégún, Máyégún náà wà excluded. So kò yé mi. Ẹ jọ, àjọ pawọ́pọ̀ táàjọ kóra wa kúrò lóko ẹrú táwọn arábí fi wá sí ni.
Ẹ jọ̀ọ́, kí ni time ní Australia nísìn? Mo mọ̀ pé dà ń pè yín wà one day ahead of us, if I'm right.
Yes.
Kí ni time lọ́dọ̀ yín nísìn? Ẹ̀yin ti wà ní Wednesday nísìn, àbí?
Tuesday, 4:40 nírọ̀lẹ́.
Ẹ wà ní 4:40 nírọ̀lẹ́.
Bẹ́ẹ̀.
Okay, we work on that. Ẹ má bínú. Ẹ go ahead, sir. Ẹ bá wa dá sí i. Màá save number yín nísìn, then àtúnṣọ̀rọ̀ lẹ́yìn ètò. Different, àmọ̀ pé we are working, àmọ̀ káwọn kan náà wà ní Canada, different time zone, but àwọn kan náà, anyway, ẹ̀yẹn sọ tiyín náà kí n má fi tèmi tún disrupt nǹkan tẹ́ fẹ́ bá wa sọ. Èmi àti yín á tún máa sọ̀rọ̀ lẹ́yìn again. Ẹ bá wa dá sí i. Ẹ má bínú láti Australia. Go ahead, sir.
Yes, basically, ṣe rí, a lè really fault àwọn èèyàn púpọ̀ jù, àwọn èèyàn wa púpọ̀ jù.
Àgbọ́yé.
Nǹkan tí mo notice nípa àwọn èèyàn wa ni wípé wọ́n ti gba education tó jẹ́ pé ó jẹ́ ká wà enlightened, ká fi gbọ́n ju most of them lọ. Wọ́n ti gbà gan lọ́wọ́ Yorùbá. So àwọn èèyàn ti wá gọ̀ sí, kò yẹ yín sìn.
Àgbọ́yé.
So tẹ́lòmíì bá ń sọ̀rọ̀ gan, ẹ máa wò pé, ah, kí lẹ́ni kí lára bí ń sọ, because education yẹn tó jẹ́ ká wà enlightened, wọ́n ti gbà lọ́wọ́ wa. Wọ́n jẹ́ àwọn èèyàn ti wá gọ̀ sí. Ẹ jẹ́ kí n mú bẹ́ẹ̀ yẹn. So òun ló jẹ́ kí n máa wo àwọn tó máa ń ṣiṣẹ́ wọn, wọ́n need a lot of iṣẹ́ tó pọ̀ láti ṣe, tó pọ̀ gan-an, láti enlighten àwọn èèyàn, láti sọ fáwọn èèyàn pé kò rí báyìí. Ní ẹlòmíì máa dùn, á máa pàtẹ́wọ́, á náà wá bá òun ṣe títí àdúgbò, á máa pàtẹ́wọ́, ìní á máa dùn, ẹlòmíì á lọ ṣe bọ̀wọ̀ fún, á máa pàtẹ́wọ́, inú àdùn.
Basic basic thing.
Àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀tọ́ ẹni, tó jẹ́ pé nǹkan tó yẹ kó ní fún ara ẹni.
One commission side bridge.
Wọ́n máa pàtẹ́wọ́.
One commission side bridge ní Nàìjíríà. À ń gbọ́ yín, bàbá.
So ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ní láti enlighten àwọn èèyàn dáadáa so that Tá bá pọ̀, wọ́n ní tá bá ṣe pọ̀ sí, wọ́n níyẹn gan ló máa ń yẹ̀yìn ló nǹkan tá bá fẹ́ ṣe á lè easy àti ṣe. But tá bá wà divided, táwọn kan ò tó understand nǹkan tá fẹ́ ṣe, ó máa wà a little bit difficult, because most of irú àwọn àbá irú àwọn tó dẹ̀ wà ní program yìí, hardly ló máa ṣe sí 100,000 bamboos àwọn tó ń ṣe program yìí. But ẹlòmíì wà ní Nàìjíríà tó yẹ kó tá bá fún ní 2,000, kò gbọ́n mọ́, problem ẹ̀ ti solve at that point in time.
Ó lè pààyàn gan lórí ₦2,000 tẹ̀sán yẹn.
Abẹ inú gbogbo àwọn gómìnà tó ń sọ pé a ní South West, they are all criminals, all criminals, all
Every one of them. I totally agree with that.
So ẹ jọ̀ọ́, ayẹ máa ní láti máa bá wa enlighten àwọn èèyàn sí.
Ẹ ṣé gan ni. No problem.
Ìyẹn mo ní kí n bá wa sọ. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan ni. Ẹ má bínú pé mo láti block number yẹn lẹ́ẹ̀kan, ẹ má bínú sir. Màá pè yín lẹ́yìn ètò.
Ah, kò sí wàhálà.
Ẹ màá pè yín lẹ́yìn ètò.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ kàn bá mi ṣe one thing, ẹ bá mi send orúkọ yín, kẹ́ ẹ dẹ̀ sọ pé láti Australia. After the broadcast, èmi àti yín á tún sọ̀rọ̀ again and we can work in kind of modality. Ẹ ṣé gan ni sir. Thank you very much. I appreciate it. All right, we're going straight to Ekiti again this morning. Victor Yagberanle.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ bíbí àtẹ̀ǹgbọ́ mi.
Wọ́n ń gbọ́ kétékété.
Ọlọ́run á fún wa sí o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀gbọ́n mi ni Ọláyọmí Kòìkí.
Bàbá o.
Ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ó dàbẹ́ ni wípé a gbọ́dọ̀ gbéra nílẹ̀. Àwọn àgbààgbà wa, complain pọ̀ jù lórí ọ̀rọ̀ wọn. Ó dàbẹ́ ni pé a máa fi wọ́n lẹ̀, ká gbéra nílẹ̀, ká ṣiṣẹ́. Nǹkan tá a ní àìpẹ́ yìí, ó má fi wọn ní ìgbẹ́ sọ fún wa ní pé àwọn ò sọ fún wa pé ká lọ máa bá wọn. Ó ṣùgbọ́n our future is in our hands.
Our future is
Wọ́n bá wọ̀ ọ́ dáadáa sílẹ̀, ẹni pé ó dọ́gbọ́n pòwe fún wa ni.
Bẹ́ẹ̀ni.
Ó mo fi sọ pé ó dàbẹ́ ni pé ẹ̀rù ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn Afẹ́nifẹ́re wọ̀nyẹn. Wọn ò mọ bó ṣe fẹ́ ṣe ni. Kò dẹ̀ sí kan tó ṣe wọ́n di pé ìjẹkújẹ àti nǹkan tó ti ṣe sílẹ̀, wọ́n ti ba ilẹ̀ jẹ́. Òkú ìdí yẹn, àwa ọ̀dọ́ ní kẹjẹ́ ká gbéra ń sìn ín. Ẹ má jẹ́ kí iṣẹ́ wa yìí kó mọ sórí online nìkan.
Òun náà.
Ẹ̀yin tẹ́ ń pè láti all over the world, from UK, from Canada, US, Australia, China.
From Australia, Everywhere.
Ẹ̀yin náà láwọn èèyàn sílé, ẹ pè wọ́n.
Hey, hey, hey. Má ti shut kìíní tí mo ṣe mẹ́rin out. Stop it.
Kó máa wáyé. Tẹ bá ń sọ fún wọn bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ pé ẹni tí yín tẹ sọ fún níbí, tẹ́ni tó ń pè yẹn tí ẹ tó sọ fún wa. Nígbà tó bá máa pàdé ẹ̀gbọ́n mi tó wà ní.
Òun ló sọ fún mi, bẹ́ẹ̀ ni.
Ẹni náà àdúgbò tí náà sọ fún mi náà.
Richard Michael, thank you very much.
Wọ́n mọ̀ ìpèsè ti ń lọ.
Bẹ́ẹ̀ni.
Another means of creating awareness tá à ń sọ̀rọ̀ nípa ènìyàn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ ti kọjá di awareness báyìí gbà.
Ó ti kọjá ẹ̀.
Ní next step ní ìgbà táwọn bí mo ṣe ń bí ẹ ṣe ń ṣètò lọ ìdá ẹ̀ lẹ́yìn mo ti ṣe mo ti start work party làwọn èèyàn ti gbọ́, èèyàn ti ń work. As I'm speaking with you, about three to four local government chairmen ọmọ Ondo State ló ń wọ̀ ní gbogbo ọ̀sẹ̀ ìsọ lọ́wọ́lọ́wọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin local government chairman, iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀yin náà. Ní sùúrù, ẹ ní sùúrù Victor. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá kétékété láti ibi tí wọ́n ti dárúkọ yẹn, kò ń ṣe àwa là ń ṣiṣẹ́, ẹ̀yin lẹ ní iṣẹ́ láti ṣe. Iṣẹ́ wà fún gbogbo wa láti ṣe. Politician kankan ò lè ṣiṣẹ́ tó wà nílẹ̀ yìí. Ẹ bá dìbò títí di another 30 years, Nàìjíríà ò lè work. Haúsá ló di Nàìjíríà mú, Fúlàní ló di Nàìjíríà mú. Ó kàn máa ma ṣẹrú lọ́ndà Fúlàní ni. Gbogbo ẹ̀yin chairman tẹ́ ń sọ yẹn, when we are in a Yoruba nation, there are much more opportunity than what you are gaining now. Èló ni wọ́n fún yín? Worst case scenario, wọ́n gbé ₦10 million account every month. Ìyẹn kò lè solve problem. Ìjọ tó bá sick, wàá tún máa wó owó tó fẹ́ fi lọ lóyìnbó ni. Gbéra ńlẹ̀, Victor.
Ẹ ṣe ìgbàlè tó gbà láyé tẹ́ ìṣe yẹn pápátá lèmi náà sọ fáwọn èèyàn wa ní. Kò sóye tó lè fún wa tó solve problem.
Kò séyìn kankan.
Àwọn èèyàn tí à ń jẹ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Láti cut ọ̀rọ̀ mi short, ṣe ṣe àwọn iṣẹ́ kan, ẹ bá wa bá òṣèlú àti adé sọ̀rọ̀ àti Máyégún àti ẹ̀kọ́ wa tó ń darí Oòduà TV.
Citizen AY.
Gbogbo wọn yẹn, ẹ wà títí, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ ṣe meeting, ẹ wá bó jẹ́ fún meeting gbogbo yìí yẹn tó ṣe, ẹ ṣe
Ẹ jẹ́ ká ẹ a ní láti gbé bàbá Bánjí Akíntóyè, a ní láti gbé wọn wá. Leader Yorùbá World Congress. Because àbẹ̀bí tó ń kọ́ ní ọ̀rọ̀ yẹn tó fálára ní sọ́mọ pé he is member of Afẹ́nifẹ́re. Ṣùgbọ́n ó yọra ìjáde láàrin Afẹ́nifẹ́re yẹn bí wọ́n rí pé àwọn Afẹ́nifẹ́re yẹn wọn ò fẹ́ Yorùbá, wọn ò fẹ́ Yorùbá. Tó ṣe yọra ìjáde, ó dẹ̀ ń ṣiṣẹ́ òun àbẹ̀ ìmọ̀ iṣẹ́ tí bàbá ń ṣe àwọn akọ́lù ẹ̀. Tó a ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní ìbéèrè Ìlú wa kún fún ọ̀rọ̀.
Sit down. Don't play with this.
We are able to lay down in our life.
Àgbọ́yé.
Ọlọ́run jẹ́ ká bá lọ o.
Àṣẹ Èdùmàrè.
But I want to tell you how ready we are.
Ok, o ṣé gan ni.
Láti gbé bàbá wa.
Don't do that.
Béèrè àti professor afẹ́ béèrè béèrè lọ́wọ́ wọn, bàbá ìgbọ́dọ̀ bá ṣe ìdé.
Ìbọ̀lẹ̀ bá ṣe ìdé.
Ìgbà wo kan la fẹ́ gbéra? Ìgbà wo kan la fẹ́ yìí clear ìpè báyìí ni? Kí ni ká ṣe? Ṣé ká organize protest ni? Ṣé ká ní bí eléyìí ni? Ṣé ká ṣe bí eléyìí ni? Àkànní gbígbé wa ká sọ pé àbí ní nígbà tí bàbá wọn wọ̀nyí ò ní rẹ́dí. Àwọn tí wo bàbá gẹ́gẹ́ bí leader for now. Torí kí ni torí ìgbésẹ̀ tí bàbá ti dé. So ẹ ní láti bá wọn ṣe pàdé.
No problem.
Wọ́n gbà rẹ̀ nìkan kò wá. Ó sì kọ̀rọ̀ tó sọ. Ó sì lọ́jà ìwọlé tó ẹ̀ bá pèrè kọ́sọ̀ lọ́wọ́ ẹ̀ nígbà tó ń sọ fún ẹ pé ó dìgbà tí Yorùbá bá sọ pé ó yá.
Stop it.
Ó tí Yorùbá bá sọ pé ó yá, ó yá, òun náà nìyẹn. Yorùbá ní ìgbà tí sọ pé ó yá kó tó kóun tó mọ̀ pé òun máa sọ pé ó yá. Ó ní kò dìgbà tí Yorùbá bá sọ pé ó yá, kò dìgbà tẹ́lẹ̀ lọ, kò ní ìdí láti gbà àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni láti sọ pé ó yá. Olórí tí to defend the interest of Yorùbá people. Nǹkan tó tí ipò ẹ̀ tó wà fún nìyẹn. Mi ò sọ pé wọn ò ṣe, ṣùgbọ́n to my own knowledge, òun gan ló máa síwájú káwa tó wà tẹ̀lé.
Àgbọ́yé.
Gẹ́gẹ́ bí ipò tó ti mú ní ilẹ̀ Yorùbá. Àbá ìdí pé bóyá wọ́n jẹ́ youth. Wọ́n Ọlọ́run ti ṣe kúrò ní ipò yìí tó ti ṣe bàbá.
Àgbọ́yé.
Tọ́mọ ẹgbẹ́ bá di ipò àgbà mú, bàbá náà ń ṣe é. Ó ti di bàbá fún wa. Òun ni kó síwájú. Ká tẹ̀lé. So I need you.
All right.
Bàbá Bánjí Akíntóyè, because gbogbo àwọn tó ń pè pátápátá wọ̀n jẹ́ that's on question tí wọ́n á fi yín tó jẹ́ pé ìwọ ẹ̀ nílé ìdáhùn ẹ̀. Ẹ jẹ́ kí bàbá wá láì gbogbo wa wá ní access àti tó ní fi 4 hours program bí irú ètò máa ń ṣe. Gbogbo ọ̀gbọ́n bá ti ń parí 1 hour àti bàbá ìfẹ́ ìfẹ́ bí 1 hour ìfẹ́ máa lọ another one. You know, we need him. Let him come live. Ó ní kálukú wa pè wọ́n ní bá béèrè question lọ́wọ́ bàbá. Because ibi tọ̀rọ̀ dé dúró lórí. Bọ́lá bá ṣe ń pariwo yẹn tó làwọn Fúlàní yẹn ń wọlé lójoojúmọ́.
All right. O ṣé gan ni, Victor.
Every day wọ́n ń lòdì ara wọn wọlé. So there is no changes. No changes. So it is time. After organize the protest, we must do this. So, but before we do anything, so that we can lọ ṣe anything irrationally. Let Baba come. Ká tó dáa ká béèrè question, ká sì fi opinion bàbá pé báwo ni ká ṣe ní ẹ gbogbo ìgbésẹ̀ tó ń ṣe, ìgbà wo ló máa ti láì. Àgbẹ̀ election ní 2023. No Nigeria in 2023, tó kálukú máa lọ.
O ṣé gan ni. All right. That's Victor. Let me quickly go back to this. Somebody called me yesterday that this crown that you're looking at appeared in our bedroom 5 years ago here in London. 5 years ago, somebody spoke to me yesterday. I know a lot of calls going to come through, but that's fine. I'm calling Adebayo. I'm calling you because you've already asked me to call you back. If you don't pick it up, I go straight to the next caller. It's a very busy morning. I need to go back again to Badagry. There's a caller waiting for us in Badagry. The Yoruba people are now asking questions. At 10 o'clock, we're going to be having the acting secretary, Nisuru, Nisuru, Buki, Nisuru, the acting secretary of the Yoruba World Congress, will be live with us at 10 o'clock. Don't, this broadcast this morning is on another different mission. I have said it yesterday, we have activated the next level. This is now moving out of the WhatsApp group. It is now about engaging ourselves in a different confinement, in a secure place within Nigeria, in Southwest, and start having meetings. Go ahead. This is a caller from Badagry. I won't mention the details of who the person is. Go ahead.
Ok, ìyẹn fẹ́ dá sí nǹkan tí ẹni tó kọ́ láti yẹn sọ.
Mo ti ní kó dá sí, gbéra lẹ̀.
Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, àti ń gbọ́ ẹ, kò sí time púpọ̀, gbéra ńlẹ̀. Network ṣoṣo wà ńbẹ̀. Location 9, ó máa ma frustrate ẹ lójoojúmọ́ ni. Kò sí network, and that is a country. Imagine somebody wants to do business in that location where the guy is now in Badagry. You can't do any business. I'm gonna let him go. Let's go straight to another caller, Evangelist Olaoluwa. Ẹ gbéra ńlẹ̀, bàbá. Ah, mo ti connect wọn sórí speaker. Bàbá, ẹ gbéra ńlẹ̀.
Ẹ kú ètò sà.
Ètò ni ẹ, bàbá.
Ọlọ́run á máa fún wa ṣe.
Àṣẹ.
Ọlọ́run á máa fún wa ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí àwọn ènìyàn wa, kì í ṣe time ẹjọ́ lélẹ́yìí, time iṣẹ́ la wà yìí.
Iṣẹ́ gidi, iṣẹ́ gidi.
Káwọn èèyàn wa kó dìde fún iṣẹ́. Láàárọ̀ yìí sì mo ti wọ́ lọ síwájú pàṣẹ́dàsà.
Ṣé ń gbọ́?
Àwọn Fúlàní yẹn ń load ara wọn wọlé ni.
Wọ́n fẹ́ overrun.
Ṣé gbọ́ mi sà?
Wọ́n fẹ́ overrun wa ni, wọ́n mọ tó ń ṣe.
Wọ́n load ara wa wọlé, ara wọn wọlé. Ìyẹn ni wípé àwọn náà mí ní iṣẹ́ lórí wa, wọ́n mọ tá à ń ṣe. Ẹjọ́ táwọn èèyàn wa ń tò orí Èkìtì lánàá, àwa mítì lánàá, àṣe mítì lánàá, ọ̀nà tá a dẹ̀ máa gbé gbà á sọ. Ṣẹ́ gbọ́ mi sà?
Àgbọ́yé, bàbá.
Láàárọ̀ yìí sì mo ti rí àwọn àgbààgbà bíi mẹ́ta táwọn yẹn sọ wípé òkè àwọn á máa fojú fọ́nrán sílẹ̀, ọ̀nà tá a máa gbé gbà báwọn á máa fún wa pé bọ̀tà àwọn ò lè jáde síta. Bàbá yẹ, bàbá tí mo rí láti sọ fún mi pé àwọn tó yẹ ká rí, pé òun gan máa lọ sọ fún wọn pé àwọn ọmọ kan ń bọ̀ wá rí àwọn. Iṣẹ́ ni kí gbogbo wa bẹ̀rẹ̀. This is not the time of ẹjọ́ títò.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ gidi ló wà wájú wa. Òmìnira ń ṣe nǹkan téèyàn ń gbà lójú bọ̀rọ̀.
Kò ń ṣe free, kò ń ṣe free. It's not a free.
Bẹ́ẹ̀ ni, ẹni bá mọ rírì òmìnira á kì gbogbo ara bọ iṣẹ́ yìí.
Good morning, Chidinma.
This time around, we need our enemy. Àwọn tá a rò pé nílẹ̀ Yorùbá pé ọ̀tá ni wọ́n, ẹ jẹ́ ká fọwọ́ fà wọ́n mọ́ra. Àrìnpọ̀ òní yí ọmọ ejò, tẹ́jọ́ bá rìn pọ̀, kò sí olówó ọlọ́dẹ tó máa kojú wọn. Yorùbá ní iṣẹ́ ìṣe káàbọ̀ kẹ́rí opportunity yìí ò ní fò wá lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
Láti kó lóko.
Sister Buki, give me a minute after the caller from Lagos.
Mo ń sọ Àwọn ènìyàn wa tó wà nínú ẹ wà nínú òkè, ẹ wà nínú òyìnbó, àwọn kọ̀ọ̀kan tẹ́ ẹ mọ̀ ń gbígbà yìí, ẹ máa pè wọ́n.
That's it.
Ọ̀kẹ́ fún wa ní nọ́mbà wọn, ká lọ bá wọn, ká jọ ṣiṣẹ́ yìí. Àwa lẹ́kìtì gbígbà yìí, amúra láti ṣiṣẹ́, amúra láti ṣiṣẹ́. Abẹ́lọ rí àgbà Èkìtì kan tó dẹ̀ pé àmọ̀ pé ibi tí bàbá yìí bá tọ́ wa sí, ọ̀nà máa là ń bẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kí gbogbo state kọ̀ọ̀kan máa ṣe. This is not the time of ẹjọ́. Ẹjọ́ kọ́ la fẹ́ rò, action la need now.
Action ni.
Action, iṣẹ́ gidi. Kọ́ mọ̀ wípé ohun tá a fẹ́ ṣe, ó ká wa lára, ó mú wa lọ́mú pé eléyìí tí a jìyà ó tó gẹ́, eléyìí tí a jẹ́ second class nínú nílẹ̀ bàbá wa ó tó gẹ́.
Enough is enough.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣé gan ni, bàbá láti Èkìtì. Let me explain something, guys. A lot of us that are outside location 9, I'm talking about the diaspora. Let me call Sister Buki back. We must understand something. We must start talking to our people on ground. Good morning, Sister Buki. Go ahead. Go ahead. Morning.
Could you announce to everyone, you know how you normally do it, but whoever has not signed the petition should say yes, So that I can start posting the WhatsApp link into their
Okay, we're gonna do that now. All right, we're gonna do that now. All right. All right, we're gonna do that now.
That would be great.
All right, thank you.
Thank you.
All right, it's exactly 7:56 now. No call for now. I won't pick it up. No call. We normally do this. It's not to name and shame you. If you have not signed the petition, if you have, don't call now. We don't want any call. But ẹ ń gbọ́ nǹkan tí mo sọ, no call, no comment. I can see the comment here and I can see the call. I won't pick it up. No call for the next 4 minutes. At exactly 8 o'clock, there will be more comment and there will be more also. Jókòó síbẹ̀ yẹn, kí ló tó fi gbọ́n kankan báyìí láàárọ̀ yìí? Jókòó síbẹ̀ yẹn, máa fa etí ẹ̀ o. Jókòó síbẹ̀ yẹn. No call and no comment. All we want to see on the comment now is, have you signed the petition? If you have not signed it, just say yes. Because we sometimes have new people that are joining us. There are two different petitions. There is one that is a poll.
It's for the Yoruba people. And there is one that is in conjunction with the Biafra and the Southwest. That one is a petition that we're going to submit to the UK Parliament. If you have not signed it, just say yes. We don't want to see any comment. No comment. I can see all the comments here. Don't put any comment now for the next 4 minutes. We cannot sit here for 4 hours and we cannot get anything out. It doesn't make no sense. I am not your talk show guy that come here every morning. I'm here for a purpose, to disintegrate Nigeria. Ma fight okay, go. It's not funny. So make sure you tell us if you have not signed the petition. If you have not signed the petition, just say yes. I'm begging you, don't put any comment until 8 o'clock. Sister Book is calling back again. Okay, no, she probably done a mistake. We have 2 more minutes. At exactly 8 o'clock, I will then announce that we can start putting comments. It's a 4 hours broadcast. There will be enough time for you guys to call. There will be enough time to put so many comments. For now, tó o bá tí sign petition, just say yes. We are not here. Look, breaking a country is not like moi moi and akara. It is a serious business. There's a lot of enemy that doesn't want it to happen. They are eating out of it every day, both the foreigners and those inside Location 9. I don't want to see any comment. We are not doing this to that we can mock you. No. So that they can tell you what to do. If you have not signed the petition, just say yes. We have another 2 minutes. At exactly 8 o'clock, we will start putting comments. There's no point I am waking up at 5 o'clock, sit down here for 4 hours, and then I go back and then I go and sleep. You too, you go and sleep, and nobody gains anything. We have a petition and we have a poll. Again, those of us that are backhand staff, let us monitor where we are this morning with our poll, and we will check it again before the end of the broadcast. We have another one, two, we still have another 2 minutes. I'm going to show you where we are with the poll. It's two different things. I don't want to see no comment. Don't put any comment. No comment, please. Just yes, I have not signed it. And then people, we are here for a business and we are part of parcel of that business. Let me turn it round. And then this is where we are with the poll this morning. And I want those that are the backhand staff. Wale, note this down. We are now have 2,000 people. Let me zoom that in. 2,000 people. This is the poll that we are talking about. And the petition is different. This poll is only for the Yorubas, but the petition is for the Igbo people and the Yoruba. We are going to submit that petition to the UK Parliament. These are part of the process. Where we are at the moment now says we have 2,099 people have voted whether we want to stand as a new nation. 2,049 people said yes. Do you want a new nation? We don't expect to get full result. 44 people said no. That is fine with them. They still want one Nigeria. No wahala. Ìjọ tó bá sick tí kò rí nǹkan kan jẹ, á padà wá, á wá vote again. Do you want a Yoruba nation to stand as an independent state? 2,093 people have voted. 2,048 people have said yes. Sorry guys, I know I've moved the camera a little bit. This morning I'm a little bit kind of, a lot of energy in me this morning. 45 people have said no. That is fine. We want to know your country of domicile. I live in UK. You could live in UAE, in Canada. Help us to also share and distribute this as well. It is very, very important. We also ask for your local government. How many people have voted in male? We have 311 male, 1,007. Are we saying that we don't have so many Yoruba people? Up till now, we've only get 2,099 and we want to get a freedom. Bọ́n ṣe máa gba freedom kọ́ leléyìí o. Freedom is not something that will come on our table. There is a lot of enemies out there that doesn't want this to work. There's no government in Nigeria at the moment. The reason why the whole world is in chaos was because of one man, George Floyd, that died. Statues are being brought down. Bank of England is apologizing for the mess they done with the slavery of 11 of their former governors. This is the best time in the world that we can shut down Nigeria as well and say enough is enough. Thank you very much, everyone. It's now 1 minute past 8. We can allow the comment to start coming through. But let us continue to say, if you have not signed the petition, look, this is far beyond just praying alone now. We are still going to be praying. Our Ìṣẹ̀ṣe and all that will be taking place. But we must try to understand that to get a new nation, to come out of the contraction called Nigeria, it is a lot of work that will need to be done 24/7. Good morning. This is Mr. Ade from London. Good morning, sir. Go ahead.
Ẹ káàárọ̀.
Adéyọ.
Ẹ gbéra ńlẹ̀.
Ṣe rí ìkẹ́sí mo kàn lè láti ní kódà pé ẹ̀rù ń ba àwọn people wa láti lẹ̀.
Aláti kí wọn láyà ni. Ẹ̀rù ń bà wọ́n lóòótọ́, kò ń ṣe pé ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n ni. Àwa ti mọ̀ yẹn tẹ́lẹ̀, àwa la máa kí wọn láyà. Olúkálukú dẹ̀ ló máa ṣiṣẹ́ yẹn.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí.
Àgbọ̀yé, bàbá.
Kíní pọ̀ yìí, mo gbé sí orí péjì mi, mo dẹ̀ sí mo ṣí àyẹ̀ níbi tó lè dé gan.
Ẹ ṣé gan
Mo tún send ẹ̀, mo tún wá àwọn èèyàn tó jẹ́ Yorùbá gbẹ̀tẹ́ ní Yorùbá, mo wá àwọn èèyàn ní tó wà ní Messenger mi láti send ẹ̀. Ẹ má jẹ́ ìtàn yẹn, àwọn tó súnmọ́ mi bíi sẹ́wọ̀n tó mo bá wọn sẹ́wọ̀n kan máa ń bèèrè lọ́wọ́ mi, wọ́n ní sẹ́ ká máa jáde ń bẹ̀ ni.
Ẹ because làákàyè wọn ní kankan tó máa sọ fún wọn.
No, ṣe rí ìkàtà tẹ́mi realize ni pé mo realize pé rẹ̀ pé
Máa fẹ́ létí òkun kì í gbọ́n kan lẹ́ẹ̀kan síta.
Information yẹn ò tí ì tó fi yín. And two, ṣẹ́ṣẹ́ tó máa tó tún sọ ni pé ṣẹ́ni ní lọ́nà tá a wà yìí, àdúgbò kan náà la jọ ń gbé, very close. Ọjọ́ tẹ́tí kí ni fídíò yẹn fún mi pé dàpẹ́ ìdá kan náà la jọ ń gbé. Ṣẹ́ṣẹ́ tó fẹ́ sọ ni pé mo realize pé dà pé information yẹn láàrin àwọn táwa lọ́dọ̀, láàrin táwa ní UK gan, kò tí ì tó.
Ó tó ẹ bàbá, irọ́ ni, alábòsí ni gbogbo wọn, alábòsí pé àwọn kan wà nínú London yìí. Èmi ò sọ Manchester o, nínú London ìpèlè ariwo tá à ń pa pé wọ́n gbọ́n kankan, irọ́ ni. Ẹ jẹ́ kí èmi ò fi dárúkọ olórin kankan nísìn. Ẹ jẹ́ kó olórin kan máa bọ̀ ní London nísìn, wọ́n máa mọ bó ṣe fẹ́ lọ daṣọ tó máa lọ síbẹ̀, tó máa lọ jó ẹlẹ́láyé. Ẹ báwo lọ ṣe ń sọ Yorùbá yẹn? Àwọn ọmọ yín ló máa jẹ̀yẹ jù. Àwọn ọmọ yín tẹ bí sí London, tẹ bí sí Manchester, tẹ bí sí Birmingham, wọ́n máa òyìnbó, wọ́n sì máa para wọn. Fact lèmi sọ yìí táwa ti rí ni, because òyìnbó kàn nígbà ṣé ẹ̀rí protest àwọn òyìnbó, àwọn hooligans òyìnbó pẹ̀lú àwọn ọmọ dúdú, wọ́n máa para wọn ni. So ó better ká tètè fix the problem on the other side káwọn ọmọ wa lè kúrò ní location yìí. Àwọn ọmọ yẹn kẹrẹ ṣẹ́rí, gbogbo àwọn ọmọ tó ń jùkọ̀ fún ọlọ́pàá yẹn, gbogbo wọn ni wọ́n ti mark down. Àwọn ọlọ́pàá ti mark wọn down. Wọ́n máa make sure pé wọ́n fún wọn ní bad criminal record, ó dẹ̀ ní ríṣẹ́ lọ́jọ́ iwájú. Ibi tíjà tún máa bẹ̀rẹ̀ nìyẹn. Èmi ò mọ̀ nípa Amẹ́ríkà o, but ní UK níbí báyìí, gbogbo àwọn ọmọ yẹn wọ́n ní gbà, because gbogbo tó ń rí tó ń ṣẹlẹ̀ nísìn, tẹ́yìn fi ń pariwo, tẹ́mi fi ń pariwo, wọ́n mọ̀ pé UK was our colonial masters and they are upset about that. Ọmọ mi tọ́bí sí ìlú yìí, màmá ẹ̀ kò níwèé, ọmọ yẹn ò lè travel pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ sí France nítorí pé màmá ọmọ yẹn wọ́n gbé ó wá láti Nàìjíríà ni, wọ́n wá fún màmá ọmọ yẹn níwèé. I'm just giving a quick experience of the situation. So pé àwọn kan ò gbọ́ ní London ní, bàbá, irọ́ ni. Wọ́n gbọ́ kí ni gbogbo ariwo tá à ń pa, ìwọ ní gbọ́ ní London. So ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá, mo ń gbọ́ yín. Okay, that call has gone again. I'm very, very in a very positive energy. I'm not going to say I'm in a negative energy, but that people are not hearing what we are saying is a complete lie. Pẹ̀lẹ́, you okay?
Hello.
À ń gbọ́ yín. Can you go to the room with your brother?
Ẹ̀yin kí network yìí jáde kí ni ẹ máa ń fẹ́ sọ̀rọ̀ báyìí ló ń kọ́.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ti wọlé, à ní láti tó important yẹn.
Ṣẹ́rí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé wọn pé ní UK, yẹn pé information ó máa ń thrive ní barber shop ló ti máa ń thrive. So mo nǹkan tí mo sọ, so tí mo sọ bẹ́ẹ̀ fẹ́ mo nǹkan tí mo sọ, àwọn kankan wà tí mo rí ní side tí mo bá àwọn èèyàn tí ì gbọ́ láti ọmọ sọ bẹ́ẹ̀. Information barber shops ló ti máa ń lọ. Mo dẹ̀ mọ́ bá ṣe máa ń gé barber shop, mo gbogbo ẹ̀ ṣe máa ń lọ bẹ́ẹ̀, nítorí mo ti sọ bẹ́ẹ̀ o.
Ó yé mi tẹ́.
Ẹ̀wọ̀n kó kìí ṣe gbogbo èèyàn, kìí ṣe gbogbo èèyàn ló wà lórí Facebook, kìí ṣe gbogbo èèyàn ló ń lo Facebook.
Mo ti Mo gbọ́ nǹkan sọ.
Mo fi jẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ṣé word of mouth ó máa ń rìn gbà mí, gbogbo ẹ̀ náà wọnú ara wọn lọ ni.
Ìyẹn náà ní gbogbo ara níṣẹ́ bẹ́ẹ̀ ni.
Àlẹ́ kejì tí wọ́n sọ ni pé Ní Nàìjà, báwo làwọn tó ń da àwọn tó mú wọn mọ́lẹ̀, báwo náà ṣe ń ṣe? Mo dá láìsí pé kinní náà ń lò àwọn elite, I'm very sorry, àwọn tí yóò kàwé òní wọ́n ń lò.
Àgbọ́yé.
Mo wá rí láìsí pé sáwọn náà ò lè ṣẹ́rí formation yìí náà. To be honest, kò tí ì pé mo ní àwọn ọ̀rẹ́ mi kan tẹ́ pé mo bá wọn sọ̀rọ̀, ṣẹ́rí èsì tán fi ń dá mi lóhùn, ó ń bí mi nínú bọ̀, mi jẹ́ pé tí wọ́n bá bí mi, mi lè gé ni kẹtù fẹ́ gé ni nínú wọn. To the sense jẹ́ pé àwọn tó jẹ́ olórí ìsìn, mo tún lọ ń bá wọn náà sọ̀rọ̀ láti bíbà yìí. Èsì tán tó ń fún mi náà mi ò wọ́n kàn tá a sọ fún mi pé ṣé wọ́n sọ fún mi pé ṣé mo mọ̀ pé ní Nàìjíríà táwa yìí pé wọ́n mọ ọmọ ṣe ń ròpọ̀ àwọn ènìyàn lóṣù kìíní yìí. Olórí ẹ̀sìn wọn láti wà very careful láti ṣe ìwà àtọ̀ táwọn àtẹ̀fẹ́ ṣe pé àwọn wà láti very careful láti ṣe. So yìí sẹ́ni kẹ́tẹ́ máa kàn sọ ni pé mo láti gbọ́dọ̀ pé àwa a fẹ́ gbà kíákíá, àsìnkí wà lára kó sáré ṣẹlẹ̀. Ibi tí mo máa ń sọ̀rọ̀ náà, ó wà lára tèmi náà, kó sáré ṣẹlẹ̀. Òmìnira láìsí pé ètò létò lè máa fi jẹ́ pé àwọn tó ń darí wa yìí, àjọ Yorùbá, mistake jẹ́ kan náà wá tí mistake bá ti ṣẹlẹ̀, wọ́n ní ẹ̀wò sẹ́ẹ̀rí ètò mọ́kàn fẹ́ sọ ni pé àwọn ẹja jọ mi mọ bá ti máa ṣe ìjù pé kí àwọn tó bá jẹ́ grassroot, tó jẹ́ grassroot kankan nìkan lò sẹ́ni táwọn yẹn bá ti lè mọ̀, tó ti lè gbọ́ Apá gba àwọn ikú yẹn, apá wọn máa bọ̀, kò sí kàtà lè ṣe àwọn náà ń lò.
Ok, alright, ẹ jẹ́ àtúnfẹ́ lómi láàyè bàbá. Ẹ jẹ́ ń gbé call, ẹ jẹ́ ń gbé call tó ń bọ̀ láti Èkó yìí, àmọ́ ẹ tún ẹ̀yàn ẹ láǹfààní àti tún pè padà, because anybody from Nigeria, I'm always more want to pick their call. Ẹ gbéra ńlẹ̀, bàbá.
Ẹ fà mí kàn ní kí n bèrè lọ́wọ́ mi pé sísá mi tó mi fún ní orúkọ jẹ́ ẹ̀kẹ́ contact pẹ̀lú ẹ̀.
Ẹ ní kíni ẹ?
Sísá tí mo fún yín ní orúkọ ìjọ yẹn.
Ah, yeah, well, ti respond, but mo ti send méjọ́ ta ti sọ̀rọ̀ yẹn náà ni mo ti send message sórí Facebook wọn, so but wọ́n respond láti gbà yẹn, so bóyá wọ́n ti pick message wọn lórí Messenger ni. All right then. Okay, let's go back to Badagry again. I hope the network is better now. Ó yá, gbéra ńlẹ̀ kíákíá. O ti wọlé, máa sọ̀rọ̀ lọ. Mọ̀ pé network yìí ò dá Nàìjíríà. Tó bá ti wọlé, máa sọ̀rọ̀ lọ. Ẹ ti mọ̀ pé network Nàìjíríà ò dá.
Solution náà ni gbogbo nǹkan bá gbàdá bá tó bẹ́ẹ̀ ni. Wọ́n tó ṣẹlẹ̀ ni pé ẹnìkan pè lẹ́ẹ̀kan ìgbà ẹ̀mí kọ́kọ́ fẹ́ tà láti kọrin tí kò.
Ó dẹ̀ ti wọlé nísìn, máa sọ̀rọ̀ lọ.
Ẹni ẹ sọ̀rọ̀ pa rally, ó wà so compulsory, àgbọ̀dọ̀ dúró pé bóyá ìgbà tí COVID-19 máa parí, because we don't know exactly time tó máa kásẹ̀ ńlẹ̀. Tẹ má lè link gbogbo àpapọ̀, ká pick date, because kò sí time mọ́ o. Nǹkan tí n fẹ́ sọ nìyẹn.
Okay, all right. Let me explain something, everyone. We can sit here every day and deliberate. We can sit here every day and continue to say the same thing with different topic around it. But one thing we have to remember is the work itself is myself and you. Good morning, Gbedu Magazine. It is between me and you to activate it. Adenuga Tosin, good morning. Go ahead.
Good morning, sir. Good morning, sir. Good morning, sir. Ṣé last caller tó yẹ ìgbé tán yẹn, ọkàn tó máa destroy yìí, ẹ máa gba máa rí nǹkan.
Discourage èmi? Èmi kọ́ ló fẹ́ discourage ọ̀rìn ọkàn rí kankan discourage èmi. Energy tó wà lára tèmi ti kọjá pé yàn kan discourage àwa. Discourage.
You must go on, you must go on, you must go on. Keep up the good work.
Thank you very much.
Pray for you that God protect you and your family. Ẹ má jẹ́ kẹ́ni kankan gbé yẹ.
Náà caller tó pè yẹn, àwọn tó ń ṣiṣẹ́ fún wa ní Badagry làwọn yẹn. Ẹni tó pè tán yẹn, alára àwọn boys tó ń ṣiṣẹ́ fún wa ní Badagry ni.
Yeah, I'm a good prepared. I want to be reading Psalm 91 every morning.
Network yín yẹn, ó ń lọ fíkífíkí o, àgbọ̀yìn dáadáa ó ṣe wà lábẹ́ ibi location kan tí kò.
Location 9 kò tẹ̀lé.
Ẹ má bí òkè location 9, mo ti gbàgbé, mo ò save ẹ̀ pé kò lẹ ti ń pè location 9.
Keep up the good work.
Thank you very much, sir. Thank you. That's Adenuga as well from Lagos, Nigeria. Let me tell you guys something. To get a new nation, the first thing we need is awareness. Our awareness needs to keep going. It has to be something that must not stop. I'll go back again to this. A woman called me yesterday. She saw this crown appeared in her room 5 years ago. Wọ́n náà wọ́n rí orí adé Oòduà yìí nínú yàrá wọn. Kò ń ṣe oníṣẹ̀ṣe o. The person is a Christian, but this appeared in her room. Mr. Paul Ẹgbẹ́ránlẹ̀.
Yeah, hello, Mr. Koiki.
Àgbọ́yé.
Hello, Yeah, ṣe rí gbogbo àwọn tí wọ́n ń sọ pé ẹ̀rù ń bà wọ́n, àyà wọn já yẹn, ṣe rí is a flimsy excuse ṣé mi ò bá ẹ̀.
À ń gbọ́ kétékété.
Mo ò lè wá kó lè jóyè ilé bàbá ẹ̀. Ṣe rí àwọn èèyàn wa, tó bá jẹ́ pé ibi tí wọ́n ti máa pínwó ni àbí tí wọ́n ti máa ṣe voice kìnìún kan with Katsina tí ni wọ́n á mọ̀ ṣe. Ṣe rí gbogbo wọn ló jẹ́ kó ní ọgbọ́n lórí wípé ókè, tẹ bá fẹ́ fi strategy káwọn èèyàn jọ.
Good morning, Osatola.
Ẹ máa káwọn èèyàn jọ, ẹ mọ bẹ ṣe ń ṣe. Ẹ lè sọ pé òkè afẹ́ ṣalájẹsẹ́kù, ẹ lè fọ́ọ̀mù kìíní kan, afẹ́ ṣe gbá, afẹ́ ṣàwo. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa káwọn èèyàn jọ. Ẹ jẹ́ káwọn tó bá lẹ́nu kọ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ fún àwọn èèyàn yẹn. Tó bá bẹ̀rẹ̀ sí ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí báwọn èèyàn ṣe ní gbọ́. Ṣẹ́rí yẹn kọ́ máa wá sọ pé ẹ kìíní kan kọ́ máa ṣe báyẹn, that is excuse tí ó jẹ ní o ṣe understand? Even gan yìí tá à ń sọ pé a fẹ́ protest, a fẹ́ jà yìí, mo ẹ wò ní bí fíìmù Lísàbí bọ́n ṣe ṣe nígbà yẹn, wọ́n jọ ń ṣe àrò, wọ́n ń ṣe àgbẹ̀, ṣe understand? Ó ń bá wọn ṣe tí wọ́n ń bá wọn ṣe tí wọn. Ìgbà tó ń ṣe tiẹ̀, ó ń kó bọ́jọ sójú kan.
Dìgbà tí tààrò tí ọkọ̀ afẹ́bálẹ̀ ṣàbí kọ́ àrò òkè, ó mú ọ lọ síbi tí amórí wà, ó ṣìbọn fún wọn, ó lẹ gbébọn ní kọ̀ọ̀kan lógun lẹ fẹ́ bá wọn jà. So there is a way tá lè máa fi ṣe nǹkan, kì í ṣe pé òkè a máa òkè ẹ kóra ẹjọ́ ní group bí gbàdé fẹ́ dálájẹ ṣẹ́kù sílẹ̀, ẹ fẹ́ ṣe báyìí, ẹ ti mọ nǹkan tẹ fẹ́ ṣe. Àwọn tó bá wà determined, tó bá jẹ́ tó bá mọ̀ pé lóòótọ́ àwọn náà máa jẹ́ bí olórí náà máa bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn á dẹ̀ gbọ́. Gbogbo ìtàn sọ ẹ tán ní kinní kan kinní kan yẹn, for me, I don't buy that idea. So that nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn.
All right, thank you. Let me respond to Otumba Olanrewaju Abraham. You are telling us to come to Nigeria and start the movement. I don't know you, but I've just pinned your comment. One thing you've got to remember, and I'm sure I have not opened your profile, but I've just pinned it down. But I'm going to respond to that message. So you want the diaspora to come home where you live. I don't know whether you are in Nigeria. You can call the show, or whether you are outside Nigeria. I'm talking to Otumba Olanrewaju Abraham. Come to Nigeria and start the movement. You are the one in Nigeria. I hope you are in Nigeria. And you are the one that is facing the brunt. Ẹ jẹ́ ká yẹ kí bàbá sọ̀rọ̀ náà. Ẹ gbéra ńlẹ̀, bàbá.
Hello, bàbá.
Yeah. À ń gbọ́ yín, ẹ gbéra ńlẹ̀.
Ẹni tó ní kẹ́ máa bọ̀ ní Nàìjíríà, ẹni tó ní kẹ́ máa bọ̀ ní Nàìjíríà yẹ ò fẹ́ ṣe é ṣe. Ṣe gbọ́ mi? Irú àwọn comment bẹ́ẹ̀ yẹn, má máa kà síta.
No. A ní láti
Àwọn tó ń fẹ́ máa wakọ̀ wá sẹ́yìn ní àkúrò àwọn yẹn.
Mo ti rí profile ẹni yẹn dáadáa.
Lẹ́kìtì lọ́dọ̀ wa níbẹ̀ yìí sá.
Àgbọ́yé.
Meeting tá a ṣe lánàá ni wípé gbogbo wa ti dágbére fún ìyàwó wa pé iṣẹ́ tá a fẹ́ ṣe yìí, ọlọ́pàá lè mú wa o, wọ́n lé ààrẹ tí wọ́n lè tì wá mọ́lé o, ṣùgbọ́n ìyẹn ò ní ká dá padà sẹ́yìn. Irú àwọn tá à ń fẹ́ nìyẹn tó jẹ́ pé iwájú làwa ń wò, àwọn tó máa ṣẹlẹ̀. Mo sọ fún wife mi pé mo lè lọ sí meeting kí n má padà wálé o, kó jẹ́ pé mo tó bá máa gbọ́ lè jẹ́ pé police station láti máa mú mi, ṣùgbọ́n wọn ò ní mú mi kó lè wọ́n á mú mi pé mo fẹ́ jà fún, mò ń jà fẹ́ tọ́ mi ni. Irú àwọn bẹ́ẹ̀ la fẹ́, àtàwọn tó bá máa wa ọkọ̀ wa sẹ́yìn. And kì í ṣe gbogbo wa lẹ̀rù ń bà, ẹ̀rù ò bà wá. Ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé, bàbá.
Ẹ̀rù kò ìgbà ẹ̀rù ti kọjá lọ. Wọ́n á lè pa gbogbo wa tán. Odùduwà yà gbẹ́dọ̀ gbà á.
Àṣẹ Àṣẹ Èdùmàrè.
Káwa náà wà lómìnira. Ṣé rí ẹni tó bá ti ní vision tó dára fún ọmọ ẹ̀ lọ́jọ́ ọ̀la, àjọ Odùduwà Republic yìí.
Àgbọ́yé.
Ẹni bá fẹ́ wípé ìyà tó ń jẹ, òun ò fẹ́ kọ́ ọmọ tó máa fi jẹ́, àjọ Odùduwà Republic yìí.
Lágbára Ọlọ́run.
Ẹni tó bá ti fẹ́ pé ọ̀rọ̀ tó ń wò rí lò, òun fẹ́ kí ọmọ òun ó lò ó, àjọ Odùduwà Republic yìí.
Àṣẹ Èdùmàrè.
Iṣẹ́ tá à ń ṣe náà kì í ṣe iṣẹ́ wa. Iṣẹ́ àwọn ọmọ wa ni àtàwọn ọmọ tí wọ́n ti bí.
Àgbọ́yé.
Káwọn náà lè rí ìgbé ayé rọrùn.
Àgbọ́yé.
Káráyé gbé fún àwọn ọmọ wa.
Àgbọ́yé, bàbá. Àgbọ́yé.
Àwa à ń ṣerú Fúlàní. Àwọn bàbá wa ṣerú Fúlàní. Ṣé ọmọ táwọn náà bá tún bí kó tó máa ṣerú Fúlàní ni?
Àtúnṣerú Fúlàní.
Mò ń sọ fún yín bíbẹ̀ sà, mọ́là tó ń taṣọ fún mi, tailor ní mí, tó ń taṣọ fún mi, kò lè dá orúkọ ara ẹ̀. Ó pè mí ní last 2 weeks náà pé wọ́n ti mú fún Nàìjíríà ní Nàìjíríà Navy. Àwọn ọmọ wa tó dẹ̀ kàwé tó ní master lọ́wọ́, ọ̀nà ilẹ̀kùn yẹn tì mọ́ wọn. Ẹ wò bá ṣe ń ṣe ọmọ Yorùbá ní Nàìjíríà mi.
Ó yé mi.
Bùkátà tó gbogbo ẹ̀wọ̀n tó kọ́ ń pa competition. Buhari òwò bẹ̀. Ìyá máa ń ayé lọ nìyẹn.
Okay. I go and sit
Wọ́n lè pa gbogbo tán, wọn lè mú gbogbo wa tán.
Bẹ́ẹ̀ni.
Ìméjì tá a ṣe lẹ́kìtì ní àná sà, a ti sọ wípé a máa lọ bá bàbá Jimoh Aliu. Tá a bá dúró sẹ́nu ọ̀nà Jimoh, bàbá rẹ̀, bàbá Jimoh Aliu, tá a kúrò ń bẹ, bàbá wa kankan ṣe. Tá a bá lọ sọ́dọ̀ Fẹ́mi Fálànà, àwa kankan ṣe. Wọlé Ọlánìpẹ̀kun, bàbá Afẹ́ Babalọ́lá, all the big big men ní Èkìtì. Bàbá ti pẹ́ ta ti fún wọn ní problem.
No, sometimes I need to pin the comments.
Àfẹ́ Nàìjíríà mọ́.
Good morning, Ọmọlára Ìyábọ̀ Àjàlá. Thank you very much for joining.
Gbogbo ẹni tó sọ wípé ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó, ẹ máa bọ̀ lé yẹ, ojú lẹ́ni yẹ, ẹ má kàrú ọ̀rọ̀ orú message ẹ bá ti lóru àwọn tó text message bẹ́ẹ̀, ẹ delete ẹ̀. Egbò ẹ wọ́n yẹ pé aláìní kan ṣe ni wọ́n.
Ẹ ṣé gan.
Àwọn yẹn ti dẹrú Haúsá, ti dẹrú Haúsá, ti dẹrú Fúlàní.
Wọ́n ti dẹrú. Ẹ mọ̀ pé àwọn kan wà ẹ mọ̀ Ẹ mọ̀ pé àwọn kan.
Àwọn kan sì Mo lọ síbi kan lánàá, mo lọ síbi kan lánàá sà.
Àgbọ́yé.
Ẹ jẹ́ fún Tinubu láàyè. Ẹ Tinubu náà máa gbé fún mi nígbà lọ́wọ́ pé Tinubu ń bọ̀ mẹ́. Ṣé Tinubu tó sọ Èkó di kéjì ẹ̀?
Tinubu kọ́. Where did you get this from?
Ṣé kó tó tàwà fún wọn láì dé?
Bẹ́ẹ̀ni.
Yorùbá, gbogbo ọmọ Odùduwà, ẹja dìde kájára wa gbà.
Àgbọ́yé, bàbá.
Eléyìí tá a tún ìyè ó tó ká jí lójú oorun wa, kí ọgbọ́n wa kó sí. Wọ́n pe Èkìtì, wọ́n pe kankan lẹ́kìtì bíbá wọ́n ní Èkìtì parapọ̀, gbogbo Èkìtì, ẹja parapọ̀ ká gbé Odùduwà.
Ẹ ṣé gan.
Ẹ̀yin àgbẹ̀ dìde, this is time for us to fight for our rights. Ah, ìyàwó tipátipá 1914 yẹ ẹja dà fọ́ọ̀tì ara wa kó nínú rẹ̀.
Àgbọ́yé, bàbá.
Á dára fún wa o.
Ẹ ṣé gan, bàbá. Let me say something quickly before I move on. The reason why Otumba is still saying that for us to come down, when he traveled on the motorway in Nigeria and he meet Fulani and they chop his head off or chop his friend's head off, he will not ask me to come down or ask the diaspora to come down to Nigeria. And also you, Shokare Adeshola, Otumba is actually right. We can't stay abroad and be making noise. Ìwọ ló wà lé, ìwọ ni Fulani máa gé orí ẹ̀. You want me to show you? I will show you a Fulani that will cut your head off, and they don't care whether me I come home or I don't come home. That is what you guys don't understand. You are the one in danger, not the diaspora that is outside the location 9. Ẹ̀yin lẹ wà nínú danger. Wọ́n dẹ̀ ti súnmọ́ yín péképéké. Good morning, caller. Welcome on board. Ẹ ní láti mute device tẹ́ fi ń gbọ́ wa lẹ́yìn, please. Ẹ lè máa gbọ́ra yín. Ẹ ní láti mute device yẹn, the caller, please. Hello, caller. When you're calling the broadcast, there's no point you want to see me and hear yourself. It doesn't make no sense. Hello, good morning, caller. Same person. Why are you trying to listen to yourself, caller? Good morning. Good morning, caller. You are listening to yourself. You need to mute the other device in the house. We can hear everything in your house coming back into the broadcast.
Good morning.
We can hear everything inside your house coming back in the broadcast.
Okay, I think the issue we're having here is the issue of leadership. And to me, I live in London, and I believe that we Oduduwa indigenous that in the diaspora can make things better. We shouldn't have listened to anybody, any comment Nigeria, any negative comment from Nigeria. But if you started from here, trust me, it will be more effective than those who have started from Nigeria. I think we have leadership issue. One, first, we should like have a venue or have a way anybody that has interest, either two or three or four people, let them start. People will join.
Don't touch.
It's more effective, ó máa wà more effective ní diaspora ju àwọn tó wà nílé lọ.
Àgbọ́yé.
But àwọn tó wà nílé, ẹ má gbàgbé pé ẹlòmíì àti bí àti kú rí.
Ẹ parọ́.
Ẹlòmíì ẹ̀jẹ̀ kò sí má dẹ̀ tí wọ́n ayé yọ, wọ́n ṣe máa rí ìzò máa yàtọ̀ sí ẹ tí ò lóṣù lára.
Ẹ parọ́.
The first thing I think we need to do, we start from here.
Don't get this
America, Dublin, we call each other. We have a forum. Because for summer, let's have the Yoruba barbecue. Let everybody come there. Let them come with their ideas. Then we select the one that we want.
Bẹ́ẹ̀ni, tí COVID-19 ẹ̀ bá ti kásẹ̀ ńlẹ̀ dáadáa. So definitely,
But from there, we look ètò ọ̀sán táwọn gba àwọn àgbààgbà, kò sáwọn àgbà, àwọn àgbààgbà wèrè wọn tó tó bá rẹ̀ jẹ́.
Àgbààgbà wo?
We look for elderly person that lè ta àkókò wà lórí integrity ìwà àǹfààní wọn lọ́wọ́.
Ẹ parọ́.
Any negative comment, please don't read it out.
All right, sir.
Ó gbé nínú.
Ẹ ṣé gan ni, thank you very
Let's start the UK one and the American one is more effective than tó wà lórí lọ.
Ẹ ṣé gan ni, bàbá. Ẹ jẹ́ ká lọ sí Ọ̀ṣun State, màá pè yín padà again. Ẹ ṣé gan ni. Bàbá tó fẹ́ pè tán nísìn, kíyàn kankan máa tí ì pè o. Ẹ káàárọ̀, bàbá.
Ẹ káàárọ̀ sá o.
Wọ́n gbọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n gbọ́ yín ní gbogbo orígun mẹ́rin ayé láàárọ̀ yìí. Bàbá, màá fún yín ní àyè rẹpẹtẹ, kíyàn kankan má pè for now. Ẹ jẹ́ kí bàbá kí wọ́n gbé wa lọ sí another rhyme, another level. Ẹ jẹ́ kí ẹ gbọ́ kétékété ní tí bàbá fi bá wa sọ láti Ọ̀ṣun State. Ẹ gbéra ńlẹ̀, bàbá. Mo ò ní sọ̀rọ̀ kankan.
Ẹ̀yin lẹni platform nísìn títí tẹ máa fi sọ fún mi pé odó, ẹ jẹ́ kí n mẹ́nu sílẹ̀ báyìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá wa gbé láti ibi tí ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ bá mi sọ látọ̀dọ̀ àwọn Gani Fáwẹ́hìnmí. Ó dà, gbogbo èèyàn gbọ́ yín kété. Kíyàn kọ́kọ́ má pè ó, ẹ tó bá pè ẹ ní wọlé, torí bàbá látọ̀sùn ló ń pè wá nísìn. Ẹ bá wa dárúkọ yín, kẹ̀dẹ̀ gbéra lẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ yín, torí oore ọ̀fẹ́ ńlá ni kéèyàn bá lè rí gbà. Nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ní 2000, I mean ní 1992 la bẹ̀rẹ̀ ìrìn àjò pé kí ayé Nàìjíríà lè dáa, ṣùgbọ́n a kò sí alátìlẹ́yìn. Àwa tá à ń ṣe náà, nígbàtígbà tí èèyàn wà nínú ẹ̀gún ló ṣe rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí wípé we are still alive, a sì wà láyé, a wà láàyè. Orúkọ mi ní Prophet CS Ọlágúnjú láti ìlú Ìlá-Ọ̀ràngún. Ìrìn àjò yẹ Èkó láti bẹ̀rẹ̀ lọ́dọ̀ Gani Fáwẹ́hìnmí. Tàdé ń lọ àṣẹ rally June 12 gan-an láti wá wọ iṣẹ́ gan pẹ̀lú Sowore, Fẹ́mi Fálànà àti Ṣẹ́gun Ṣàngó, àwọn bàbá Ọmọjọlá, àwọn bẹ́ẹ̀ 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 tí mi ò rántí orúkọ wọn mọ́ dáadáa. Ó ṣeni láàánú wípé orílẹ̀-èdè yìí sì lè wà bí ó ṣe wà yìí dì sí i. Yaba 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 ni ló ti yẹ kí ti kú nígbà tí wọ́n fẹ́ arrest Gani àti Àgbákòbà nígbà yẹn, ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ṣe a escape ẹ̀. Ìgbà tí wọ́n á lẹ poster ní Maryland, "Abacha must go", mo lọ ọ̀sẹ̀ 2 ní tí orúkọ àdúgbò yìí lẹ́kọ̀ọ́ ní estate yìí. Ó wà lọ́nà ọjọ́ téèyàn bá ti kọjá ọjọ́ ta síwájú, ibẹ̀ lẹ́sẹ̀tì yẹn wà. Ibẹ̀ ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wà nígbà yẹn, lọ́fíìsì wọn wà ibẹ̀ náà sì wà mọ́. Èmi àti Akeem, wọ́n gbé ìyẹn ní ìbọn lẹ́sẹ̀ tó jáde lódì kejì, ṣùgbọ́n a sì tún dúpẹ́ pé struggle continue náà ni. Ṣùgbọ́n nítorí pé ẹ̀yin tẹ́ fẹ́, torí Bíbélì wípé ẹni bá wá rere Jerusalem, ẹni bá gbàdúrà fún Jerusalem, òun gan yóò ṣe rere o. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ire ìpínlẹ̀ Odùduwà, mo ní ìdánilójú wípé ìrandíran yín máa jẹ́, ẹ̀yin fúnra yín á jẹ́, àwọn ọmọ yín á jẹ́, gbogbo yín pátá. I always pray for you people. Mo dẹ̀ nígbàgbọ́ wípé àdúrà mi á gbà lórí yín.
Àṣẹ Èdùmàrè.
Inú mi dùn láti máa bá yín sọ̀rọ̀ báyìí, torí wípé ó ń dùn mí gẹ́gẹ́ bí ẹnìkan, ó ń dùn mí, ṣùgbọ́n nígbà tí mo ti rí brother mi yìí, kó kí àbí Tí mo ti rí wọn.
Kóìkì. Bẹ́ẹ̀ni.
Kóìkì àbí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tí mo ti lè bá mo rí message wọn, ẹni gan tí mo fẹ́ rè o, ẹni tó nígboyà báyìí, ẹni tí mo fẹ́ rè o, tí ọkàn mi rọ̀ mọ́. Mo ti máa ń rí àwọn kọ̀ọ̀kan lórí ìkíní, ṣùgbọ́n your program is different. Inú mi dùn o bí ẹ ṣe ń ṣe yẹ. Àwa náà ti àti tó ń gbáradì báyìí. COVID-19 ló jẹ́ wa. Mo post sórí platform, mo dẹ̀ ń sọ fáwọn ènìyàn nígbà dọjọ́ Sunday, mo máa ń rún mọ́ ìwàásù. Kò sí PDP mọ́, kò sí APC mọ́ lọ́dọ̀ tèmi o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé níwájú Ọlọ́run tí mo inú ṣọ́ọ̀ṣì ni mo ti bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run tí tó pè mí síṣẹ́, mi ò láti 1993 mi ò padà dìbò mọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ò dìbò because mi ò lè jẹ́ kó dìbò mi ṣòfò. Ó jẹ́ ohun tó lágbára. Nígbà tí àwọn APC tó wá wọlé kejì báyìí ló wá le jù, ló wá lágbára jù. Ẹlòmíì ò kò lè kọ́wọ́ bá pò ọkùnrin kọ́wọ́ bá wá bá pò pé òun rí owó kan náà.
Wọ́n á ná owó yẹn fúnra wọn ni. Wọ́n kó owó yẹn fúnra wọn ni.
You're welcome.
Wọ́n rántí wa mọ́. Ẹ jẹ́ mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí, COVID-19, ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀.
Àgbọ́yé, bàbá.
Torí wípé wọ́n náà pín owó, èmi ò rí o. Mo dẹ̀ mo wà lára àwọn kan local government tí mo wà, mi ò rí kankan o. Wọ́n dẹ̀ máa ń pín nǹkan. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní some areas láwọn ọ̀pì kan. Owó tọ́nà fẹ́ pé wọ́n á pín aṣáwàṣá ayáwà nílé gbogbo ẹ̀ lọ́gà kékeré tiẹ̀ nìyẹn. Ọlọ́run ló ń bọ́ ènìyàn, Ọlọ́run ló ń bọ́ ènìyàn. Ohun tí mo ṣe pè láàárọ̀ yìí ni wípé ẹ jẹ́ á múra sí i. Ṣé ẹ rí nínú Bíbélì, Nehemiah, ó lóun fẹ́ mọ odi Jerusalem. Ó gbéra, ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ó gbàwẹ̀. Ìgbà tó gbéra tán, ó dé ibi tó ti fẹ́ mọ odi, àwọn kan dìde sí o, àwọn Sábálàtì àti Tòbáyà, àwọn tí ò fẹ́ kó ṣeé ṣe. Ẹ bá lọ ka Nehemiah orí 5 yẹ, ẹ rí wípé dojúkọ, àwọn ìdojúkọ kan wà. Bí ẹ̀yin náà ṣe máa bẹ́ẹ̀ náà ṣe ń dojúkọ, àwa náà dojúkọ o. Torí ní ìyàtọ̀ sí 2 weeks tí mo lò ní Màgódò yẹn, Màgódò náà gbé mi lọ nígbà yẹn, mi àti Akeem, ibẹ̀ ní SS office wà nígbà yẹn. So náà ti wà mọ́lé, mi ò ṣe mi àwọn tì mí mọ́lé jù yẹn lọ o, mi ò gbọ́dọ̀ purọ́. Ṣùgbọ́n Gani Fáwẹ́hìnmí ó ṣe, ó sapá takuntakun, ṣùgbọ́n àwọn onírọ́ ènìyàn, àwọn tí wọ́n fẹ́ òótọ́ lórílẹ̀‐èdè yìí, gbogbo wọn náà máa sùn náà ní jí o.
Àgbọ́yé.
Mo máa ń sọ, wọ́n máa sùn, wọn ní jí.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ẹnikẹ́ni nínú wa, pẹ̀lú bá ṣe ń gbé ìgbésẹ̀ ẹ lọ yìí, tá à ń lọ yìí, tá à ń lọ yìí, wọ́n lè believe pé wọ́n lè fowó wọn kán fi ra àwọn èèyàn, ṣùgbọ́n tọ́lọ́run bá ti rí wípé àwọn náà máa disturb wa, wọ́n á kàn sùn ní wọn inú yàn sí. Kò sọ lọ́wọ́ tí ì sùn. Kò sí tálákà tí kì í sùn. So wọ́n máa sùn, Ọlọ́run ò ní jẹ́ kán jí.
Àṣẹ Èdùmàrè.
Aim wọn tí wọ́n ní sórílẹ̀-èdè Yorùbá, Odùduwà tí wọ́n ní, wọn ní àwọn kìnnìkan náà plan fún, kò ní ṣeé ṣe fún wọn o.
Àṣẹ Èdùmàrè.
Kò ní ṣeé ṣe fún wọn.
Àṣẹ.
Ọlọ́run tó dá ayé, tí a bá ṣí wàhálẹ̀ báyìí, mò ń lọ orí òkè. I want to deal with them. Ọlọ́run á dẹ́gbà fún mi.
Àmín.
Mo ní àwọn pásítọ̀ tí màá kó jọ, torí ó ti tó gẹ́.
Ó tó gẹ́.
Mo sọ fún yín níjẹta, mo ní 22 mineral resources La ní.
Ẹ sọ bẹ́ẹ̀, bàbá. Ẹ sọ bẹ́ẹ̀.
La ní ní orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Odùduwà. Wọn gbọ́ federal government ò fọwọ́ kan kankan nínú ẹ̀.
Àgbọ́yé.
Wọ́n pẹ́ díẹ̀. Ọlọ́run tó ní àwa náà la máa jọrọ ẹ̀ náà ni o. Tá a bá ti lè gbára wa báyìí, Ọlọ́run tó láa máa jẹ́, a dẹ̀ máa jẹ́ lágbára Ọlọ́run, ó máa ṣojú wa.
Àṣẹ Èdùmàrè, bàbá.
Ẹ̀yin tẹ́ ẹ ń organize ẹ̀ ní abroad, aṣojú yín náà.
Àṣẹ, bàbá.
Wọn ní gbókùn kankan wálé nínú yín lágbára Ọlọ́run.
Àṣẹ, bàbá. Àṣẹ.
Yorùbá wípé ọwọ́ tó bá ti ṣẹ́ ẹ̀gúsí ló ń jẹ́.
Àṣẹ.
Ẹ̀yin náà jẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Torí mọ́sọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ pé owó ara ẹ̀ ló ń ná. Wàhálà ara yín la lẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ni Gani ṣe máa ń sọ fún wa. A ní ẹ try go outside. Ẹ mi ò mo máa ra data to hear this, mo máa ra data ìka tí mo sọ fún yín.
Ẹ sọ bẹ́ẹ̀. Kódà ẹ sọ débi pé data yín tán, ẹ tún láti lọ ra data míì, because yìí tá a ṣe níjọ́ ní weekend yẹn, 8 hours ni ẹ dẹ̀ ní gbogbo 8 hours yẹn lẹ gbọ́. Ọ̀ṣun State lẹ́wà.
Ẹ méjèèjì bẹ́ẹ̀ ṣe, mo lọ ra data, mo tún lọ ra data.
Can you hear that?
Mi Mi ò bí nígbà tí ọmọ ẹlẹ́ran jẹ egun náà ló ṣe rí báyìí.
In Ọ̀ṣun State.
Bí mo ṣe sọ pé prophet ní mi, there is nothing, mi ò lè fi dúdú mọ́ funfun. Kò ṣeé ṣe fún mi. Ìgbà tí ibi politician bá dọ̀dọ̀ ẹ, tó bá ní kinní kan, bàbá gbàdúrà fún wa, tá a gbàdúrà tán, ibòmíì náà máa korí àwọn tó ti ní lárí, pásítọ̀ náà máa lọ sọ́dọ̀ wọn tó ti rí ṣe. Wọ́n pa àwa tá a mọ nǹkan kan mọ́, wọ́n á pa wá tì. So
La fẹ́ ṣe fún wọn? Ṣáà ti wà ní ọ́fíìsì tó bá yá, tó ti wà ní gómìnà lẹ́ẹ̀ máa ẹ̀ lè rí.
Ẹ lè rí.
Ẹ lè rí. Akẹ́lọ̀ lásán ẹ lè rí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tá a wá ń dara wa láàmú sí? Ṣé rí Ọlọ́run ajẹ́ kí mo sì sọ fún àwọn ọmọ mi kan láàárọ̀ yìí, ọmọ Ọlọ́run ajẹ́ kí ìyàwó èèyàn sí o.
Àṣẹ Èdùmàrè.
Ojoojúmọ́ ni mo ń sọ fún wọn. Mo ń lọ sí field, máa lọ wo bọ́ọ̀, màá máa sọ fún àwọn ọmọ wọn, mo lè wo báyìí, gbogbo àwọn ọmọ tó ń gbá bọ́ọ̀lù nínú gbogbo wọn náà kàwé báyìí, NC, torí ìlú tí mo wà ní ìlànà ìkú yẹn, NC wà bẹ́ẹ̀. Ẹni ní opportunity àti lọ school ó lóun rè báyìí, táwọn ilé bá jáde tó báyìí gbọ́dọ̀ fẹ́ kò rí bọ̀. Nígbà tí yunifásitì ò bá ríṣẹ́, kí ìbẹ̀lẹ̀ NC ṣe ìbẹ̀lẹ̀ NC ti fẹ́ ríṣẹ́?
Ah, ó tó gẹ́.
Ọjọ́ ọlọ́kadà, wọ́n di bòró, wọ́n di yahoo guy. Ìgbà tó yá gan, yahoo nǹkan tó wá di plus.
Ó tún di plus.
Ó tún di plus.
Gbogbo àwọn obìnrin wá di aṣẹ́wó kalẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ritual.
Gbogbo àwọn ọmọbìnrin wá di aláṣẹ́wó kalẹ̀.
Pátápátá pátápátá ẹ wọ́n di ọdí ẹni tó ṣolóṣó, wọ́n ṣolóṣó kiri. Ẹ bá ní fáìgì ẹ̀ báyà ló ti dolóṣó. Àìmọye obìnrin tí àwọn guys ti lò, tó ti lò, tó ti lò torí pé wọ́n ṣe yahoo plus lónírúurú bẹ́ẹ̀.
Àgbọ́yé, bàbá.
Ẹ́ níbi tí Nàìjíríà dé báyìí, tẹ́nìkan bá sọ fún yín pé ìgbádùn wà ní Nàìjíríà, Ọlọ́run abàjà.
Hey, àmín.
Bẹ́ẹ̀ ni.
Àmín.
Ọlọ́run máa bẹ́ ni yẹjà. Ẹni bá ní tó bá lọ bá wọ́n gbádùn ní Nàìjíríà, Ọlọ́run abàjà.
Àmín.
Ẹ́ Bẹ́ẹ̀ ni, because the rich also cry.
Àmín. The rich also cry.
Ẹ́ the rich also cry. Ẹni ní lọ́wọ́ gan ò fẹ́ múlẹ̀ mọ́.
Hey,
Ó dà fẹ́ kí la wá fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe?
Ẹ́ mo sọ fún wọn lọ́dọ̀ wa níbí, mo ní oko tá a wà níbí, oko tá a wà níbí la jẹ́ tá a ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Ẹ ẹni bá rí 1,000 lọ́wọ́ báyìí, bí ìgbà tó ní mú 1 million lọ́wọ́ ni.
You hear that?
Ẹ wá wo ìyà tó ń jẹ wá, tá a bẹ̀rẹ̀ sí ní ráre kiri. Ẹ a bẹ̀rẹ̀ sí ní ráre kiri, bẹ̀rẹ̀ sí ní ráre kiri. Ẹ gbogbo ẹ̀kọ́ wa di, ó wá di jákujáku, ó wá di rádaràda.
Rádaràda.
Kò rí bí ti tẹ́lẹ̀ mọ́, kò rí bí ti tẹ́lẹ̀ mọ́, ó ti yí padà.
Ẹ fún Ẹ fún aládùúrà kẹ́ tó máa lọ, bàbá.
Ó ti yí padà.
Ẹ jọ̀ọ́, ẹ fún gbogbo àwọn tó ń gbọ́ wa aládùúrà pé àti àwọn tó sì ń sọ pé wọ́n Nàìjíríà kọ́lọ̀ kó yí wọn padà, torí pé a mọ̀ pé wọ́n mọ̀ tó ń ṣe ni. Ẹ fún aládùúrà kẹ́ tó máa lọ, bàbá.
Ó dá Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run tó dá ayé lẹ́nìyàn, Ọlọ́run tó mú fi èrò rere yìí sí yín lọ́kàn, ẹ ò ní kú ṣáájú ọjọ́ náà o.
Àṣẹ Èdùmàrè.
Ibi ò ní ṣe yín.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ pọwọ́pọ̀, tẹ́ porípọ̀, tẹ́ ń ṣe prógráàmù kiri ní ìlú òyìnbó tẹ́ wà yẹ, wọn ò ní gbòkú yín wálé.
Àṣẹ Èdùmàrè.
Ọfà àtiléwà ò ní bà yín, orí yín ò ní gbàbọ̀dè.
Àṣẹ Èdùmàrè.
Ibi ò ní ṣe yín. Tó bá lẹ́ni tó robi sí yín, ó máa forí ara ẹ̀ gbé o.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run tó dá yín lẹ́nìyàn á dúró tì yín.
Àṣẹ.
Ọlọ́run tó dá yín lẹ́nìyàn á dúró tì yín.
Àṣẹ.
Ohun rere tẹ́ ẹ bá dọ́wọ́lé á yọrí sí rere.
Àṣẹ.
Ìpínlẹ̀ Odùduwà á ṣeé ṣe. Ọlọ́run á gbà fún wa.
Àṣẹ.
Àwa tá a wà nílé, lórúkọ Jésù, aburú ò ní ṣe wá. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí tá a sọ pé wọ́n mọ̀ kankan nípa ẹ̀, Ọlọ́run yí wọn lọ́kàn padà. Tó àbá wá yí kàn padà, jẹ́ kú látọjú oorun.
Àṣẹ.
Ọlọ́run gba ẹ̀mí wọn látọjú oorun.
Stop it. Àṣẹ.
Àwọn tó bá ti ní pé wọn ò ní jẹ́ kó ṣeé ṣe, jẹ́ kó sùn kán mọ́ jì í. Ẹbí wọn ló lórun.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló lórun, Ọlọ́run, ìwọ ló lórun.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kó sùn kán mọ́ jì í, kò sẹ́ni tó lágbára lẹ́yìn ẹ̀.
Àmín, amen.
Èèyàn kò sẹ́ni tó lè kó lọ ọ̀run. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tó sọ pé owó ní òun á fi bá jẹ wọ́n níyà, owó tó ń níyẹ òun á máa fi ra wọ́n, òun á máa fi fìyà jẹ wọ́n. Ọlọ́run Jésù kò má jí mọ́ o.
Àṣẹ.
Ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń wá ìlọsíwájú orílẹ̀-èdè Odùduwà, bí Ọlọ́run ti bẹ tẹ́ẹ̀mí rẹ̀ bẹ, ẹ ò ní ṣẹ́kù o.
Àmín.
Àwọn ọmọ yín, wọn ò ní sọnù. Wọn ò ní dá yín lóró.
Àmín.
Ayé ò ní dá yín lóró.
Àmín.
Ọ̀tá ò ní dá yín lóró.
Àmín.
Ìlú òyìnbó tẹ́ wà yẹ, ẹ ó kéré òkò délé.
Àmín.
Ẹ kò tán, kò ní jẹ́ bẹ́ẹ̀ fún yín.
Àmín.
A sọ fún yín ká ẹ má ṣe, kò ní rí bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Bí Ọlọ́run ti bẹ tẹ́ẹ̀mí rẹ̀ bẹ, ẹ ó gboríyìn.
Àmín. Ẹ ṣé gan.
God will compensate you.
Amen.
Ọlọ́run á compensate yín o.
Àmín.
Ọlọ́run á compensate yín o.
Àmín.
Ọlọ́run tó dá ayé àti ọ̀run á compensate yín.
Àmín.
Iná yín á máa jó ni o, kò ní kú.
Àmín, amen, inshallah.
Ìràwọ̀ yín ò ní wọlẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Ògo yín ò ní sọnù.
Àṣẹ Èdùmàrè, bàbá.
Ẹ ó túbọ̀ rógo yín lò ó.
Amen.
Bẹ́ẹ̀ ló máa rí.
Inshallah, ẹ ṣé gan ni, bàbá.
Jésù Olúwa wa, àmín. Ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣé gan ni, bàbá. We couldn't get him yesterday. Wọ́n ní láti lọ charge fóònù overnight. That is location 9. Wọ́n lọ charge fóònù wọn overnight. Wọ́n lọ charge fóònù wọn overnight. Somebody send me something here. Lot of energy. Ẹ máa sọ pé ó ti ṣe. And somebody saw this head of Oduduwa in his room in London 5 years ago. Wọ́n nígbà táwọn rí jìnnìjìnnì bú àwọn, àágùn bú àwọn. Thank you very much, those of you that are still with us. All hail Biafra. Thank you very much, those of you that are still with us, even though you might not have understand a lot of what was passed there. But those from the Oduduwa have digested what Baba said. Baba pè láti Ọ̀ṣun ni. This caller tried yesterday, but let's get him through again this morning.
Hello.
Ẹ káàárọ̀, Mr. Lawal.
Bàbá Yomi, ẹ sà, mo ti pè bẹ́ẹ̀ ni sàmì ni.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Ọ̀rọ̀ tí bàbá sọ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọlọ́ba lọ́ra ẹ̀mí bàbá ẹ̀.
Àmín, àmín. Àwọn bàbá tó sì dá làwọn bàbá yẹn. À ń gbọ́ yín, ah, location 9. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ, ń gbọ́ yín. Àmín, àmín.
Èmi gan bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo wà lọ sí inú àwọn ìgbà tí mo ń bọ̀ ní ọjọ́ ẹló.
À ń gbọ́ yín kétékété. À ń gbọ́ yín sẹ́ kétékété, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, ìgbà tí mo ń bọ̀ wá sí Ọ̀ṣun láti ìgbà tí mo ń bọ̀ wá sí Ọ̀ṣun lásìkò nílẹ̀ ìwé àwọn tí wọ́n ń wá Fúlàní wọ́n pọ̀ sínú tó gbá mú wọn ní kiri. So kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ní Ọ̀ṣun State? Bí Ọ̀ṣun State ṣe tó láti ọdún náà ti dá Ọ̀ṣun State sílẹ̀, kó má ṣe company ẹ̀yọ̀ kan ní Ọ̀ṣun State.
Can you imagine?
Kò sí common company ẹyọ kan ní Ọ̀ṣun State. Steel tó wà lọ́ṣun State tí ò ṣiṣẹ́ mọ́,
Today is about phone call, no presentation.
Ẹ dákun. Lẹ́yìn òtẹ́ẹ̀ iléeṣẹ́ pure water.
Thank you very much, my auntie Ọmọlára Ìyábọ̀dé Àjàlá, ṣé gan ni.
So ìjọ wo gan la tó fẹ́ gbádùn? Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́.
Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà.
Ẹni tó ń sọ wípé kẹ́ wá sí Nàìjíríà kẹ́ wá bẹ̀rẹ̀. Sowore tó wà ní Nàìjíríà, ǹjẹ́ àwọn support rẹ̀?
Ó yà mí lẹ́nu.
Sáwọn support Sowore?
Ọ̀rọ̀ dẹ̀ ló ń sọ.
Káwọn wo bọ́ ọmọ Nàìjíríà, àwọn ọmọbìnrin wa tó jẹ́ Yorùbá, wọ́n gbọ́ ti dá láṣẹ́wó.
Mò ń wo page ẹni yẹn nísìn.
Tẹ bá dé Èkó, tẹ bá dọ́gba lè fúnra wọn ló
Ẹni ó ní the future, ó ní the
Níbi tí Yorùbá obìnrin tó mú wá dé, Mr.
Mr. Lawal,
Ìrànlọ́ tó cheap jù.
Àná ẹni tó sọ̀rọ̀ yẹn sẹ́, mò ń wo page ẹ̀ nísìn, ó ní the future has no limit. Kò ń ṣe nínú Nàìjíríà tèmi. Kò sí, ó lè rí kankan ṣe, business tó ń ṣe gan kò lè work. Ọmọ yẹn táwọn èlò ní wọ́n ní Nàìjíríà, ọmọ yẹn táwọn diaspora ti kó wá sílé láti wá invest. Bàbá, èèyàn kan pè mí níjẹta, mo ò ní dárúkọ ẹni yẹn. Ẹni bàbá ṣe àní ẹ máa gbọ́ mi sẹ́, bàbá, ẹni yìí 500, ẹni yìí, bàbá, ẹni sùúrù.
Láti 1996 ní Nàìjíríà Kò gbéra sọ mọ́ títí dè ní.
Bàbá òfin jẹ́ ń sọ̀rọ̀ mọ́.
Gbogbo àwọn pilot tó ń drive Nigeria Airline nígbà yẹn, ṣe bí Ethiopia Airline ni wọ́n ń drive fún.
Somebody came with $500,000, kò rí ₦1 mú jáde kúrò ní Nàìjíríà. Wọ́n pè mí níjẹrin. $500,000 lẹ́ni yẹn wá invest ní Nàìjíríà, wọ́n rí ₦1 mú jáde.
Ghana, Ghana, Ghana kó máa lé Nàìjíríà.
Nàìjíríà.
Ẹ̀rí tó rí Nàìjíríà mọ̀ pé àmọ́ nǹkan tá à ń ṣe.
Ṣòwòrẹ́ wà ní Àbújá nísìn, ó call fún revolution now, kò síyàn kankan tó jáde.
Kò sẹ́nì kankan tó support Yorùbá iná, Yorùbá iná lẹ́tún àwa iná la Yorùbá iná la tó ń sọ̀rọ̀ burúkú.
Yorùbá dẹ̀ lẹ́ni tó sọ̀rọ̀ yẹn o, Ọlárẹ̀wájú.
Foundation tí màá yẹn make, tá a bá lè take step yẹn nígbà yẹn, even kí Haúsá mọ́ dìde, kí Ìgbò mọ́ dìde nílẹ̀ Yorùbá wá bíbá yìí, gbogbo the whole state nílẹ̀ Yorùbá, tá a bá dìde fún ni, solution ó ti yọjú.
Tipẹ́tipẹ́.
Ọ̀rọ̀ yẹn ti débì kan.
Àti shut it down.
Àwọn mú ọlọ́mọ àwa Yorùbá yìí náà la tó sọ pé Ọlọ́run ló mú gbogbo àwọn tó tì mọ́lé, aṣọ pé Ọlọ́run ló mú wọn.
Ẹ̀wọ̀n ọmọ kékeré yẹn, Bákàrè, Ọmọ 21 years old.
Ṣé ó rí bẹ́ẹ̀ àwa Yorùbá?
Wọ́n jẹ́ kí Sowore kúrò l'Àbújá dọ̀là nísìn. Wọ́n ṣe mọ́ Àbújá. Ọmọ kò tó bá ti kúrò l'Àbújá, èrò máa tẹ̀lé.
Ẹ wo nǹkan tí wọ́n ṣe tí bá jẹ́ wípé lọ́pẹ́lọpẹ́ Fálànà, ńbo ni máa yẹn condition wo ni Yorùbá wà lénìí? Lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run Ọba àti Fálànà, ńbo ni condition tí máa Yorùbá wà lénìí?
Olúwa ṣeun láti Ọ̀ṣun. Ìwọ náà máa polówó fáwọn èèyàn, ò ní láti mọ anybody. Ìwọ náà máa bá wa polówó fáwọn ọ̀rẹ́ ẹ̀.
Bí mo ṣe ń dé Òṣogbo, mò ń pe àwọn èèyàn lọ́tún lósì. Mo lọ ń bá wọn nǹkan tó wà
Oòduà ní, Oòduà ní o, Oòduà ní o.
Ẹlòmíì bá sọ pé àwọn bàbá wa tó ti jà fún tẹ́lẹ̀, kí ni tí wọ́n gbé l'achievement wọn? There was there, but ní ìsìn eléyìí máa ṣèso rere pẹ̀lú ògo Ọlọ́run Ọba.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, Mr. Lawal.
Tó bẹ̀rẹ̀, tó ṣiṣẹ́, tó ṣe parí ńlá máa kí. Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó ṣe dáàrin tó dúró àlè kí torí kò ṣàṣe parí.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn bàbá tó ti hold wa to ransom.
Nǹkan ti ṣe Yorùbá o, nǹkan ti ṣe Yorùbá. Kọ́lọ̀ bọ́lọ́jọ́ ní kó ṣàánú wa. Àwọn táwa nílùú bá mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan ti ṣe Yorùbá.
Nǹkan ti bàjẹ́ gan, nǹkan ti bàjẹ́ gan.
Nǹkan ti ṣe Yorùbá, nǹkan ti ṣe Yorùbá. Kọ́lọ̀ bọ́lọ́jọ́ ní kó ṣàánú wa ni.
Ẹ ṣé gan ni.
Látọdún náà ti dá Ọ̀ṣun State sílẹ̀, kó má ti company ẹyọ kan ní old Ọ̀ṣun State.
Níbo ló fẹ́ wà? Ondo State gan tó sọ pé wọ́n lọ
Wọ́n máa jà lọ́tún lósì, wọ́n máa jà, wọ́n máa pariwo, wọ́n máa sára wọn ládàá. Ẹ dákun, wo la fẹ́ ṣe yẹn dà?
Ọmọ táwa wà káàkiri gbogbo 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 lẹ́mọ Yorùbá.
Ọmọ táwa káàkiri, ìwọ tó bá fẹ́ yàwó sílé, tó ọba tó bọ́ ṣe ń pera rẹ, àwọn ará àdúgbò ló wà bọ́ báyàwó rẹ sùn.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́ bàbá. Wọ́n ti sọ ọ sọ everybody tó lò sí.
Àìmọye ókè náà nìsín Yorùbá.
Adétòkùnbọ̀ ọmọọba, ẹ káàárọ̀.
Pẹ̀lú tọkọtìyàwó, wọ́n jọ lọ ra àlùbọ́sà lọ́dọ̀ Haúsá. Yorùbá gbọ́ ẹ̀, ìyàwó gbọ́ Haúsá, ọkọ ò gbọ́. So Haúsá sì fi ń tó ìyàwó rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ, ó sì rẹ́rìn-ín, kò sì mọ nǹkan kan. Ó sì ṣe àpéjára àpéjára dídìrín, Haúsá sì fi báyàwó rẹ sùn nílẹ̀ Yorùbá wa iná ni.
Kábíyèsí Ọlọ́run.
So can you imagine? Ẹ sọ fún mi. Ẹ dákun, ń bò là ń lọ?
Níbo là ń lọ?
Àmọ́ ìjà máa kò sí ti jẹ́ Nàìjíríà mọ́. Àwọn tó mọ̀, àwọn tó ń darí Nàìjíríà gan ṣe gan mọ̀ pé kò sí ti jẹ́ Nàìjíríà mọ́.
Nàìjíríà ti tán, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́.
So kálukú
Mary Folúkẹ́, good morning.
Kálukú máa lọ, ẹja dá dúró.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, mélòó mélòó ni Kuwait?
Bẹ́ẹ̀ni, Yorùbá ó lè olójú kòkòrò.
Mélòó ni Kuwait?
Ó sọ pé ó ní ká máa bọ̀ ńlé.
Mélòó ni Dubai?
Kí diaspora máa bọ̀ ńlé, ká wá bá start protest. Ọ̀rọ̀ dẹ̀.
Bí Nàìjíríà ṣe bá ṣe ranjú lẹ́lẹ̀ lélẹ́yìí, ẹ lọ wo Dubai.
Ká wá lé, ká wá protest, ọ̀rọ̀ rúnrún.
Àjùmá ló kéré jù, Nàìjíríà ò tó àjùmá. Ẹ lọ wo Àbújá tàbí ṣe federal capital. Ṣé bí capital ṣe máa ń rí nìyẹn? Those foolish people, àwọn tó ti sọ Nàìjíríà, wọ́n ti sọ Nàìjíríà di aṣálẹ̀ ìlú.
Foolish people. Foolish people.
Wọ́n ti sọ Nàìjíríà di aṣálẹ̀ ìlú. Nàìjíríà wá lọ wájú mẹ́yìn ló wá lọ. Ní Ghana ọmọ deport Nàìjíríà, tó máa lé Nàìjíríà. Ah.
Ẹ ṣe bàbá.
Mr. Àbáyọ̀mí olóòsànù wa o, Mr. Yomi olóòsànù wa, àdúrà wọn gbà.
Àṣe gan ni. Ẹja tó gbọ́ ẹlòmíì, ẹni tó tún pè yín náà màá jẹ́ kó sọ kó gbéra ńlẹ̀, ọ lè má fi sọ orúkọ wọn. Ẹ gbéra ńlẹ̀ bàbá, à ń gbọ́ yín, ẹ gbéra ńlẹ̀.
Hello bàbá, ẹ káàárọ̀.
Ẹ kú dájí ń bẹ̀, ẹ bá wa dá sí i. Phone call ní tàárọ̀ yìí, no presentation, ẹ bá wa dá sí i.
Mo ní mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí man kan tó wà lórí platform yẹn ni, I'm sorry.
Àgbọ́yé.
Tó sọ pé kẹ́ máa bọ̀ ní Nàìjíríà.
Kí Kóìkì, Kọ́láyọmí Kóìkì kó máa bọ̀ ńlé, ká wá start movement.
Tó bá máa wọ́ ọ̀jẹ̀dá nítorí mo ti lọ wo bí ọ̀jẹ̀ dáadáa.
Èmi náà ti wò ó.
Mo rí pé ìdáyà kó jẹ́ àwọn ọmọ ìyàwó yẹn ni. Bóyá ó lọ ọ̀túnba, kò lọ ọ̀túnba o. Ọkọ̀ jẹ́ àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú politician.
Níbo ló ti jẹ́ ọ̀túnba? Ta ló fún lọ́túnba? Èmi náà ti lọ rí page ẹ̀, mo ti wo pé mo kàn fẹ́ fáwọn èèyàn, mo ti rí page ẹ̀.
Àti wọ́n lọ dá wọn tó pé ẹ̀ láti Ọ̀ṣun, àwọn méjì yẹn.
Àwọn tí yà ń jẹ.
Mo fẹ́ pè kọ́ lè máa gbọ́ ni mo ṣe sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tẹ́ bá tún máa wọ́ ọ̀ṣọ́ lè jẹ́ Èkó lọ́wọ́. Jẹ́ gbogbo àwọn èèyàn tó wà lẹ́kọ̀ọ́, Èkó náà lèmi náà wà, gbogbo everybody àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, most of youth tó wà ń bẹ̀ àti ẹni tó pè é lọ́tùnba, they are all thieves. Wọ́n ti bẹnu, wọ́n ti bà wọ́n jẹ́.
Bẹ́ẹ̀ni.
Iye.
Àgbọ́yé.
Yes, wọ́n ti bà wọ́n jẹ́. So bọ̀bọ́ yẹn, mo ti lọ wo page ẹ̀ because I don't expect somebody like that kind of ẹni tí nǹkan bá ta lára, tó bá mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun lòún ṣe. Láti ìgbà tó ti bí mi, mo ò ṣe 419 rí, mi ò ṣe kinní ni, mo ti lọ sílùú àbíyẹ́ mọ̀ pàṣẹ.
Ẹ sọ, àti ẹ ní láti go into details, a ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ni.
Orí àwọn Nàìjíríà ní 1996
Tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe 419 là ń pè gbà yẹn, àpé yahoo. Ìgbà tí kíní days lọ pé yahoo. Ìgbà tí mo wà kékeré kan lébùté mẹ́ta tó táwọn àwọn kan máa ṣe fax, tó máa ṣe pé àti mọ̀ kó 419 ti wà tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́,
Bọ̀ mo wẹ̀ ẹ́ bá ṣe rí, iṣẹ́ ọwọ́ mi ni mo ṣe up to now. Ẹni tó máa ń ṣiṣẹ́ owó ẹ̀, tíṣẹ́ yẹn tí kò pè bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kíṣẹ́ yẹn rí, ó máa ta lára wọn, ló máa wà bíbà yìí ṣẹ́ṣẹ́ àwọn tó máa ń jalè. Kò yẹ yìí, mi ò sọ pé mo mọ́ o. Ọlọ́run ló mọ ẹni tó mọ́ jù lọ, even the pastors or anybody. But a sì ní differences wa. A sì ní bẹ̀rù Ọlọ́run jùlọ wa lọ. Gbogbo àwọn eléyìí, àwọn tó ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, tó ń wá ẹ̀ ọkọ̀ wọn ṣàtẹnujẹ. Ẹ máa bọ̀ lóòótọ́ ló ìgbà tí Sowore wá lóòótọ́, ta ló ẹ ta ní ta ló jáde tó tẹ̀lé Sowore lẹ́yìn? Nobody.
Nobody.
Yes, nobody tó tẹ̀lé Ìwọ jókòó síbẹ̀ yẹn, ó sọ̀rọ̀ pé kéèyàn kan máa bọ̀.
Ó wà l'Ábùjá nísìnyí tó
Movement tá à ń ṣe yìí, sọ̀rọ̀ rí lórí títí ẹ̀ fúnra rẹ̀, kó má jẹ́ media sọ̀rọ̀ orí pẹ̀lú fóònù ọwọ́ ẹ̀, kó kọ̀ wò pé jẹ́ kí tiẹ̀ kó àwọn èèyàn jọ.
My aunty Mojí Adesanya, Ta ló Ta ló fún lọ́túnba?
kó máa ṣe nǹkan báyìí.
Ibo ló ti lọ́túnba? Ta ló fún lọ́túnba? Ọ̀túnba wo? Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba.
Èrò nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn rí, àwọn Ọlọ́run á gbà àwọn èèyàn kan dìde kọ́ ronú pẹ̀lú yàn. Ìṣàṣàlẹ̀ èèyàn tó wà nílùú òyìnbó gan náà tó máa ronú pa èèyàn tó wà Nàìjíríà, ó kò máa fi pé òun ti wà òkè, tó wà òkè, òun ṣáà ṣiṣẹ́. Do you understand what I'm saying?
Àgbọ́yé, àgbọ́yé.
This guy is ọ ẹ mọ̀ pé ẹlòmíì kan wà, kò ń ṣe age lọ fi ṣe nǹkan, ọkọ ṣe pé kéèyàn tóbi, kò sí làákàyè kankan lórí ẹ̀.
Àní system ò ṣiṣẹ́. The system is not working.
Because when some people are doing something good,
Wọ́n rí jí, good morning.
Àwọn ìta tí sòótọ́ ọ̀rọ̀ fúnra wa ni. Because
Ìwọ ọmọ Yorùbá, ò sọ pé káwọn ọmọ Yorùbá máa bọ̀ ń lé ká wá bá yín protest.
Ẹgbẹ́ nǹkan tí mo sọ ń sìn. So téèyàn bá sọ nǹkan tó make sense, èèyàn á tì lẹ́yìn. Kò pé kó wá máa wá.
Tó bá mọ̀ nǹkan tó fẹ́ sọ, wàá máa gbọ́ broadcast.
Pé kẹ́ni yẹn máa bọ̀ tó kó lè rí.
Èmi wá lé láti wá, mo wá, owó ara mi ni mo fi wá ṣe election ní last year, owó ara mi.
Ọlọ́run mọ ibi tí ó mú wa lọ lórí ọ̀rọ̀.
Ṣé election ló ń ṣe Nàìjíríà yẹn?
Ẹgbẹ́ wa ní Ọlọ́run nínú ayé ẹ̀. Hello?
À ń gbọ́ yín bàbá, mo ṣe ń gbọ́ yín, à ń gbọ́ yín kétékété.
Ok, ẹni tó bá lọ́lọ́run nínú ayé ẹ̀, wẹ́dà àwọn kan ti ṣe rí, kò ṣe ṣe, àwọn kan máa try ẹ̀ náà ni tó dẹ̀ máa ṣe ṣe. Ẹ mọ iye years tí Israelites tó fi ń jìyà kó tó bí Mósè gan ló ti ń jìyà. Yes, I want to let you know, tí kò bá mọ̀ dáadáa, kó lọ dáadáa, kó tó bí Mósè lọ ti ń jìyà. Ìgbà tó dẹ̀ ń jìyà, tó tún fẹ́ pa Mósè, pé àwọn ọmọkùnrin tó bá bí pọ́n máa pa, nítorí pé bad government tó nígbà yẹn náà ni, tí Pharaoh nígbà yẹn náà ni. Yes, Ọlọ́run dẹ̀ kọ ó kọ̀ yẹ lọ́gbọ́n.
Very heavy this morning.
Ọlọ́run la fi ní mọ̀nà.
Very, very heavy.
Ó fún un ní òye yẹn pé ó yá, lọ sọ ọmọ ẹ̀ sínú omi. Ó wá omi tó lọ, ó dẹ̀ lọ gbé nínú ilé àwọn ọ̀tá ẹ̀. Àwọn tó sì máa pa gbogbo wọn run, ó máa ọ̀ tiẹ̀ lè sùn, ọ̀ lè sun oorun gidi ni. Ṣèbí nìkan nu wọn sì ìkànnù wọn, Ọlọ́run ṣáà ń fi ìyà jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gbogbo wọn pátápátá, bẹ́ẹ̀ ni, gbogbo wọn ló máa fi ìyà jẹ wọn.
Lọ́lọ́run máa fi ìyà Kò jẹ́ èrò ayé, kò
Bó ṣe máa rí gangan nìyẹn. jẹ́ èrò ọ̀run, bẹ́ẹ̀ ni, ó máa give up náà ni, ó máa give up gbẹ̀yìn gbẹ̀yìn ni.
Àìmọye, nítorí ẹ̀ ló ń sọ pé this is a spiritual thing. Aṣọ Rock yẹn ṣe bá gbọ́ pípọ́ pààyàn síbẹ̀, pípa àwọn tó ṣe ibẹ̀ yẹn náà lọ pa. Kò sí nǹkan kan téèyàn ṣe ní kọ̀kọ̀ láyé tí kò ní, nítorí ẹ̀ mo yẹ mọ̀ pé all these things, prayer náà gbọ́dọ̀ lọ Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Bẹ́ẹ̀ni, ó máa lọ lẹ́gbẹ̀ẹ́ Ìṣẹ̀ṣe.
Wà á ní ìdá àwọn èèyàn tó máa gbàdúrà fún wa. Àwọn ń ṣe pé kò sí nínú àwọn tó ṣe ìṣẹ̀ṣe náà, àwọn tó ń ṣe fake wà nù wọn tó jẹ́ pé wọn ò lọ nílànà tó yẹ kó lọ dáadáa.
Àwọn babaláwo oríṣiríṣi, fake babaláwo ti wà.
Bẹ́ẹ̀ náà ló wà nínú Christianity.
Mọ́ṣáláṣí náà, gbogbo wọn.
Kò yẹ pé Christianity ò dàṣẹ bí bàbá kan ló gbàdúrà sí. Èmi náà sì mọ àwọn èèyàn kọ̀ọ̀kan kan tó jẹ́ pé yes, àwọn bàbá yẹn.
Mo ò dẹ̀ mọ bàbá yẹn rí, mo ò gbóhùn wọn rí.
Mo sọ fún yín pé mo dé láti UK.
Ẹ sà, ẹ ní láti go into detail. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ní 80s tó travel lọ ní pé kí n lọ sọ́dọ̀ ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
And the reason why I'm following that, bàbá yẹn kó àwọn letters kọjá ní kó tó bí ẹni tó sọ̀rọ̀ yẹn tún bá yẹn, kó tó bí láyé ẹ̀, máa sọ, mò ń sọ fún kó máa gbọ́ ni, kó tó bí láyé ẹ̀ lọ ti kó lẹ́tà fún irú àwọn bàbá tí mo sọ yẹn. I wish you know the man I'm talking about. Lọ kó lẹ́tà, àwọn yẹn ti dàgbà ń sìn, wọn lè máa lé nǹkan ayé mọ́. Bàbá sọ fún ẹ pé àwọn ọmọ ẹ máa ń ṣèjẹ pé daddy ẹ gbogbo yìí ṣe Christianity ń sìn báyìí lọ ṣe ṣe kíníkan kìnìkan lọ ṣe ṣe. Ṣẹ́tìrì, ẹ jẹ́ sọ fún yín, ìgbà àwọn Mósè, àwọn èèyàn tó máa ń dáṣà pé ẹ ìgbà ayé àwọn Abraham, ìgbà kìíní kan, ìgbà ayé àwọn bàbá yẹn kó ti yàtọ̀, irọ́ ni, àwa la mú kó yàtọ̀. Ilẹ̀ tí wọ́n ń gbé nígbà yẹn náà là ń gbé up to now, tẹ́ bá fẹ́ kẹ́ mọ̀.
Ẹ ṣé gan ni, Imam Ismail Ramadan Lawal, thank you very much for the prayer.
Orí ilẹ̀ yẹn Orí ilẹ̀ yẹn náà la ṣì wà.
Ẹ ṣé gan ni.
Àwọn èèyàn tá wà nínú ẹ̀ la change. Ọlọ́run ò change láti ìgbà tó ti ń dá èèyàn.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ àtúgbẹ́
Yes, àwọn tá wà nínú ẹ̀ la change.
Ẹ jẹ́ àtúgbé caller mi, ẹ ṣé gan ni.
Tó kò bá fẹ́ dúró síbí báyìí, tó bá fẹ́ mú ìmọ̀ràn wá, tó bá ní ìmọ̀ràn, ẹ mú ìmọ̀ràn wá.
Let's exchange ideas. Don't talk about we coming home and that. That's not what we are discussing here.
Ẹ ti get nǹkan tá à ń sọ.
Àwọn èèyàn ń ṣiṣẹ́ lọ rẹpẹtẹ. Ẹ jẹ́ àtúgbé caller mi. Thank you very much, my brother. This is another caller from Lagos. Aremu Ezekiel. Good morning or good afternoon. Ẹgbẹ́ranlẹ̀, ẹgbẹ́ranlẹ̀, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ètò nìyẹn. Ẹ bá wa dá sí kíákíá.
Yes sir, yes sir. Nǹkan tí mo kàn fẹ́ dá sí ni pé inú mi dùn náà àkọ́kọ́ láti tí mo Èkìtì tí mo dẹ̀ gbọ́ mi ti sọ̀rọ̀ kan ṣe, inú mi dùn gidigidi. Wọ́n á rí pé àwọn kọ̀ọ̀kan ṣì wà tó sì ń àfẹ́tọ̀, torí àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan sì ń bẹ̀rù nínú wa. Gbogbo àwọn tí mo ń pè, àwọn kọ̀ọ̀kan sì ń bẹ̀rù. Ẹ̀sìn kan tó ń bẹ̀rù bí pé wọ́n ní pé tí wọ́n bẹ̀rẹ̀ sí pé ṣe àwọn ọmọ Nàìjíríà pé kò sí ìdàgbé wọ́n á kàn máa kàn máa pẹ̀lú àwọn parọ́ mẹ́lòmíì ṣe kí ní kankan lèmi kẹta ṣe wọn á parọ́ wọn.
Ṣẹ́rí gbogbo ìbẹ̀rù yẹn, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fáwọn èèyàn. Ẹ ṣe ń gbọ́ mi, ẹ ní sùúrù. Ṣẹ́rí gbogbo ìbẹ̀rù tó ń bẹ̀rù yẹn, ṣé tí bàbá Professor Banji Akíntóyè tó bá lead the protest, ṣé ìbẹ̀rù máa tún wà? Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká máa mẹ́yẹ bọ̀ lápò díẹ̀díẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ kíákíá torí call caller pọ̀ tó ń pè. Ó yẹ bá wa ṣe kánmọ́kánmọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo mọ̀. So wọ́n bẹ̀rù pẹ̀lú wọ́n, àwọn èèyàn ń bẹ̀rù fún justice. So mo wá rí pé ìṣòro tá a tún wá ní ni pé àwọn àgbàlagbà Yorùbá ẹ̀fẹ́ láti tó jẹ́ olóṣèlú tí wọ́n jẹ ní abẹ́ ìjọba tó ń lọ, wọ́n ní àwọn gangan ìṣòro tá a ní báyìí.
Àwọn gangan ni.
Wọ́n fẹ́ ẹ̀ wọ́n ọ̀dọ́ mú pẹ́tọ̀ àní ìgbà bàbá kankan fúnra lọ́wọ́ tá a wà kánjọ kí káwọn ọ̀dọ́ ká gbá kí ká mú pé àwa gangan.
Àní bàbá kankan Awareness is what we need now first before we get to a protest. We need a lot of awareness. Awareness la need náà nísìn ká tẹ̀ tó sọ pé a máa ṣe protest. A ní láti jẹ́ kí awareness yẹn kó kick in dáadáa. Lot of awareness every day. Tó bá ti ń jáde nínú mọ́tò ni, ní mọ́tò park ni, ní beer parlour ni, ibikíbi tó bá wà, ìwọ ṣáà máa sọ̀rọ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ Oòduà, wọ́n fẹ́ gbọ́wọ́ ọ̀gbọ́, ìwọ ṣáà dá sílẹ̀ níbẹ̀. Tó bá yá, òun ló máa lọ wá fún rẹ̀ pé bó lọ́ ti ń sọ, kò jù bẹ́ẹ̀ lọ. So thank you very much, James Ayọ̀lá. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ní last week gan, mo sì lọ sí Ogun State nígbà yẹn, mo sọ fáwọn ọ̀dọ́, sọ fáwọn òtí gbọ́.
Bẹ́ẹ̀ni. Díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni.
Àti bẹ́ẹ̀ gbọ́ òmìnira wa fúnra wa fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Èmi nǹkan tó sọ ni pé àwọn bàbá wa yẹn ti pé àwọn ọmọ pé nǹkan tá à ń ṣe dà wọ́n mọ̀.
Wọ́n mọ̀.
Opportunity tí àwa ní ìsìn àwọn wọn ní.
Gbogbo láti fẹ́ ni ṣé màá ti ń sọ̀rọ̀ rí ni? Èmi àti yóò ṣáà sọ̀rọ̀ rí tẹ́lẹ̀. So bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká tún gbé, ẹ jẹ́ pé pè mí torí pé call yẹn ti ń pọ̀ rẹpẹtẹ. A dẹ̀ ti miss so many callers, so and we need to catch up as many people. Good morning, caller. Your name, where you calling from? Mama ṣe kíákíá, 2 2 minutes ní nísìn. Ẹ gbéra ńlẹ̀.
Akú àárọ̀, akú ojúmọ́ o. Orúkọ tèmi ni Adé láti London.
Ẹ gbéra ńlẹ̀, bàbá.
Short and long, nǹkan tí mo fẹ́ sọ náà ni pé a ti wà lórí ọ̀rọ̀ yìí ti pẹ́.
Àgbọ́yé.
Láti 2016, 2017 lèmi ti máa sọ pé kò sí any election tó lè solve problem wa Nàìjíríà. But nǹkan tó máa ń sọ fún mi náà ni ẹni tí wọ́n sọ láàárọ̀ yìí náà ló sọ láàárọ̀ yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ àwọn tó wà nílé. Wọ́n á ní ẹ máa bọ̀ nílé kó wá sọ nǹkan tó máa ṣẹlẹ̀ tí election ò bá lè solve problem wa. I will specifically say lórí Space FM, kọ́lọ̀ bèrè mi bẹ́ẹ̀, Kọ̀mọ̀dé Adékúnlé, lórí Lágẹ̀lú FM, lórí Splash FM, lórí Fresh FM. Those are the four radios, prominent four radios ní Ọ̀yọ́ State, pàápàá jùlọ ní Ìbàdàn. Ṣé náà máa ń rí àwọn táwa níta bíi enemy wọn àbí bí alátakò wọn? Mi mọ bá ṣe débi tá wà yìí. Honestly, I don't understand it. Wọn already àti accept any of our idea, even for the fact that pé àwọn ńlá rò pé orí ń ta jù, but àwa òun náà nígbà tí fi rí bí ìgbà tó ń pàwọn là ń bá yà wọ́n jẹ́. To the extent pé the anchor on the programs, most especially Space FM, àti àwọn tó bá gbé wá sàlejò, wọ́n máa sọ fún èmi pé
Èmi ní passport méjì. Èmi tá a bá dálẹ̀ tán, àwọn máa sá padà sílùú òyìnbó ni. These are what is in their skull nílé. I'm talking about the topic that is sórí kìí lára pé how do we educate people back home?
That's it, yeah.
Ó tó yẹ kán mọ̀ pé àwa kò síbi tó ti gbà lẹ́yìn odi. Àwa táwa níta, we can only support nǹkan tẹ̀yìn bá gbé kalẹ̀ nílé. Àwa ẹ̀yin tẹ̀ wá nílé, àwa táwa tà lè ṣe ẹni tàbí tẹ̀yìn tẹ̀ wá nílé bá dálẹ̀. Torí bá rọ̀ yín, orí á rọ̀ àwa tẹ̀ wá nílùú òyìnbó. Èmi ò mọ bó ṣe fẹ́ orí mi mọ bá ṣe fẹ́ sọ, bó ṣe fẹ́ understand pé orí ìjọ ń ta wá ni.
Ó ń ta wá o.
Because ordinarily, ó yẹ kí màá ti ní tó two or three mortgages. Wọ́n pè mí ò send owó tí mo send.
Oh, yes.
Ọwọ́ mi ló dúró sí.
And then ẹ má bínú pé mo dárọ̀ mọ́ yín lẹ́nu. Bọ̀bọ̀ tí mo ní ó pè mí láti Chicago lánàá, ó ní òun ò rí broadcast. Ó ní, "For the first time I saw your broadcast." Ó ní kí lòun lè ṣe, kí ṣe owó? Mo ní, "No, it's not about money, awareness ni." Ó wá sàn kankan, ó ní ṣe mo mọ iye tí òun ti send nínú COVID-19 sílé. Mo ní kò lè solve problem Nigeria, kò lè solve problem South West. Ẹ bá create 1 million charity sínú South West, kò lè solve problem yẹn. Ẹgbẹ́ ìdánilẹ̀ máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n mi.
Ẹ sà, jẹ́ tí mo bá ṣiṣẹ́ tó kéré jù lẹ́yìn tax ni mo ń gba 2,550. Tí máa san tax tán. So kẹta mo iye tí mo ń pa before tax.
Àgbọ́yé.
So I work 7 days in a week.
Round the clock.
Hours a day.
Round the clock.
Yes. Ìgbà kò síbi tí mo fẹ́ lọ.
Hey.
Kí n wọlé, kí n jẹun, kí bá wọn mi sọ̀rọ̀, kí lè tún gbabi iṣẹ́ lọ. That is the life. Èmi ò lọ party. Mi ò mọtí. Mi ò mu sìgá. I don't do anything. Gbogbo owó tà ń pa òun náà.
Ilé là ń send ẹ̀ sí.
Owó sílé lóṣù, máa send nothing less than £1,000 nínú owó tí mo sọ fún yín.
£1,000, that's about almost ₦450,000 one person.
Ìgbà tí oṣù tí mi bá send owó, tí mi bá pín owó ni mo ń pé £850.
Can you hear that?
Mo pílẹ̀sì nìyẹn.
Ìyẹn ló ṣe fẹ́ ká kú sájò, wọ́n fẹ́ ká wálé. Àwọn èèyàn wọ́n ní gbàdúrà pé ká wálé.
Alájò àdàbí ògùn owó fún ọ nílé ni.
Àwa ní ATM, cow cash.
But how do we explain to them pé ìlú ìyàjọ ní ni torí for the fact that pé ajáde wà ní omi.
Kò mean anything. Having another passport doesn't mean anything. Àwa fẹ́ padà wálé láti wá ṣiṣẹ́. Àníṣe mo ò ní go into too much details. Ẹ jẹ́ má tún bínú pé mo dá yín dúró. Ẹnìkan pè mí, wọ́n ń gbọ́ mi báyìí lọ́wọ́lọ́wọ́. Over half a million dollars, $500,000 lọ gbé lọ sí Nàìjíríà pé káwọn invest. Ẹ mọ iye tó bá jẹ́, ẹ mọ iye people tó bá máa work pẹ̀lú wọn. I'm sure pé àwọn tó wà nílé náà lọ́ máa dìtẹ̀ pé àníṣe tó ń bọ̀ yẹn, àní jẹ́ kó ṣeé ṣe fún oríṣiríṣi lọ. Wọ́n padà ní wọ́n kò jẹ́ kó ṣeé ṣe. Kí ló dé?
Ẹ jẹ́ kí n buttress ẹ̀.
Kí ló dé?
Mo ra ilẹ̀ kan fún màmá mi. 6 years ago ni mo ra ilẹ̀ yẹn ní mo ṣe pépà ilẹ̀ yẹn, mo ṣe everything, mo parí ilẹ̀ yẹn. Gbogbo tó parí ẹ̀ was ₦395, ₦395. Last month, 6 years after, ìgbà tó máa lọ gbélé yẹn ta lè lọ ta ilẹ̀ yẹn, wọ́n ta ilẹ̀ yẹn ní 330,000. Ṣé how do you kílẹ̀ bó la ṣe fẹ́ bá irú family báyẹn, bó la ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀, kí la fẹ́ sọ? Wọn tẹ̀ tó ta, wọn ta ilẹ̀ yẹn over the amount you have spent. Ṣé ilẹ̀ máa ń depreciate ní àbí ilẹ̀ máa appreciate? So kí ẹ ní ẹ sà, torí èmi máa wo program yìí dáadáa. But this is the first time tí màá pèsè program yìí.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni.
I have not mo yìí wá system or nǹkan tá a fẹ́ develop, tá a fẹ́ fi bá àwọn tó wà ní Nàìjíríà sọ̀rọ̀ pé nǹkan táwa stand fún leléyìí, mo lè mọ̀ kó wọ́n mọ̀.
Wọ́n mọ̀, ọlọ́tẹ̀ ni wọ́n mọ̀, kò ṣe pé wọ́n mọ̀.
How do you explain this thing to them? Bó la ti fẹ́ kán gbọ́ yé? It's like pé tá a bá ti ń sọ̀rọ̀ lọ́wájú báyìí, wọ́n máa sọ̀rọ̀ lọ sẹ́yìn ni.
Àná ọ̀rẹ́ mi kan, Basildon ló wà, hospital ló ti ń ṣiṣẹ́ ní Basildon. Tí bá pè níṣẹ́, ó lè á confirm ẹ̀. 2 years ago, wọ́n ti kódà wọ́n ti bẹ̀rẹ̀, ó ti ń lọ sí site. Ẹ̀mọ́ kan níyàn lọ sí site, wọ́n ti ń ba kọ́ ẹ̀, ó fẹ́ fi bẹ̀yẹn kọ́ so many rooms, different kínní. Wàláì tàláì súnmọ́ bíláì làzíláwà, wọ́n wó gbogbo ẹ̀ka lẹ̀ ní ṣá, wọ́n wó gbogbo ẹ̀ka lẹ̀ ní because àwọn tó ta lẹ̀ yẹn fún wọ́n ò fún nígbà. Ah, no, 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 no.
Ó padà, ó wà bíbá yìí nísìn. Gbogbo owó tó tù jọ, more than close to 10,000 to £15,000. Ojoojúmọ́ tájọ wà lẹ́kọ̀ọ́ nígbà yẹn, àníyànmí mo ti lọ sí site. Èmi tẹ̀ ń sọ fún pé tó bá yá, èmi náà wá wo site yẹn, àṣà àtẹ̀ní rí site, gbogbo ẹ̀ ti parun nísìn.
Subhanallah. Ẹ sà, bóòlù ẹ ti fẹ́ kí n bá ẹ̀gbọ́n mi àbábúrò mi sọ̀rọ̀? If you raise your voice a little bit over their voice, wọ́n ló rude.
Ẹ wá nítorí ó ti wà ní London.
Wọ́n làwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n tó pé ti wà nílùú
Ó ti wà nílùú òyìnbó. Ẹ máa jà ní, ẹ máa dọ̀tara yín ni.
You are telling them to do the right thing, to do. Ẹ sà, mo dídì sọ fún wọn pé tẹ́ ẹ bá ti dìbò fún Sowore, I'm not going to send money to you anymore. Ṣé wọn mọ̀ pé njọ́ kan tí mo sọ̀rọ̀ yẹn á sọ̀rọ̀ gan? Wọn mọ̀ pé wọn ò tí ì pa fóònù wọn. Èmi náà dẹ̀ pa fóònù mi. Mo wá gbọ́ tó sọ lábẹ́lẹ̀ pé Ti pariwo tó fẹ́ pa.
Kí lẹ̀gbọ́n yẹn sọ? Ti pariwo tó fẹ́ pa.
Ẹ sílẹ̀ wọ́n sẹ́jọ́ kó máa pariwo tẹ̀sí. Sọ̀rọ̀ ló máa sọ fún ẹni tá máa dìbò fún ni.
Can you imagine?
Àwọn tó ń gbowó lọ́wọ́ mi nìyẹn. How do you, oh, Paul said, how do you want us to feel?
How do you want us to feel? Ọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó
I don't know if there is any style.
No.
Ẹ̀ka ẹ̀jẹ̀ àtàwọn diaspora láti lè fi bá àwọn tó wà ní sọ̀rọ̀. I don't know if there is anyone, they should even teach people like me so I can use it to talk to my people sef.
Àgbọ́yé.
Because they are not listening to me.
Bẹ́ẹ̀ni, Ọmọlára, we send money, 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 money non-stop. Bàbá kan pè, ó pè lórí broadcast. Ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ bá mi send, àmì, ẹ bá mi send details yín, àtúnṣọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣé gan ni. Ẹ já lọ sí Nàìjíríà.
Hello.
Hello, ẹ káàárọ̀. Ẹ kúrò níbi.
Hello, good morning.
Good morning. Ẹ kúrò níbi tẹ́ ti ń gbọ́ broadcast yẹn, à ń gbọ́ wa padà.
Hello, good morning.
Good morning. Go ahead. We can hear ourselves back. Move away from the broadcast or mute it, please. Ẹ lè gbọ́ra, ẹ lè ṣẹ́rẹ́ tó ń pè láti Nàìjíríà àtẹni tó ń pè káàkiri, ẹ lè gbọ́ra yín, ẹ láti mute device yẹn. Ẹ gbéra ńlẹ̀, Mr. Salami.
Hello.
Ẹ gbéra ńlẹ̀ sà.
Hello.
Ẹ ti gbéra wọlé, ẹ gbéra ńlẹ̀, àti gbé yín, ẹ gbéra ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀.
Ìsáyọ̀mí, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Mo wà pẹ̀lú àwọn bíi mẹ́, mo ti sọ fún yín pé èmi fún ara mi náà ò dúró.
Bẹ́ẹ̀ni.
Mo ti wà pẹ̀lú àwọn bíi 10 people tó yẹ pé àjọ ń gbọ́ program yìí ni lára àwọn brọ́dà mi kan náà fẹ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ àgbọ́hùn wọn.
Ọ̀rọ̀ yìí náà nìyí.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, à ń gbọ́ wọn. Ẹ káàárọ̀ o. Stop it.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò sà.
Àwa nìyẹn o. Ẹ ṣé gan ni o, tẹ́ ń gbọ́ wa o.
Ọlọ́run máa fún yín lágbára láti lè continue láti máa ṣe o.
Àṣẹ Èdùmàrè o.
Gbogbo nǹkan tẹ̀ ẹ́ sọ yìí, reality ni. Nǹkan tó wà òkè tó jẹ́ pé gbogbo à ń fojú rí, amúnisìn làwọn olórí wa. Amúnisìn. Tara wọn lọ́mọ̀. Wọn ò rántí mẹ̀kúnnù rárá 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 rárá.
Àgbọ́yé.
Ẹ kẹ́rí ká dá dúró yẹn kò dáa, bọ̀tọ̀ ọ̀nà tá a máa gbà ní kọ́ náà fi yé wa.
Elédùmarè máa fi tọ́, máa tọ́ wa sọ́nà.
Àmín sà.
Elédùmarè máa tọ́ wa sọ́nà.
So tí ètò yìí tó bá ń continue, Ọ̀rọ̀ yìí sì ó dàbí ọ̀rọ̀ ṣítí ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìṣítí ni.
Tí gbogbo èèyàn máa fi mọ̀ pé àwọn olórí wa ya amúnisìn ni wọ́n.
Àwọn gangan ni problem.
Tara wọn lọ́ mọ̀.
Àwọn gangan ni problem.
Ọmọ wọn lọ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan gbàdúrà kan lẹ́ẹ̀kan yẹn, ó ní èèyàn ká sọ pé kíkiní ó máa lójútùú, ó ló máa sùn kò dẹ̀ ní jí ni.
Ẹ jẹ́ a máa ṣó yín láwọn ọmọ politician, ìyẹn ni máa ṣó yín sí.
Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ní láti rójú tèmi.
Ẹ ti gbọ́ sà.
À ń gbọ́ yín, bàbá.
Ẹ continue ètò yìí.
Ẹ ṣé gan ni.
Kí gbogbo ẹ̀ kó lè níyanjú.
Ẹ ṣé gan ni.
Kọ́lọ́run dẹ̀ kọ́lọ́run kọ́ àwọn tó máa support yín tó gbogbo ẹ̀ máa fi níyanjú. Ọmọdé ni, lágbà ni, ọkùnrin ni, obìnrin ni. Kọ́lọ́run Olódùmarè kó bá wa gbé jáde.
Ẹ ṣé gan ni. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni.
Ká bọ́ nínú oko ẹrú.
Ẹ jẹ́ ká tún bẹ́ lómi sọ̀rọ̀ tó bá wà ń bẹ̀. Ẹ jẹ́ ká tún bẹ́ lómi sọ̀rọ̀.
Hello.
À ń gbọ́ yín. Ẹ̀hẹ́.
Hello sir.
À ń gbọ́ yín, ẹ gbéra ńlẹ̀. À ń gbọ́ yín kétékété.
Mi ò gbọ́ mọ́.
À ń gbọ́ yín, àwa ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Hello, Mr. Yomi.
À ń gbọ́ yín.
Ṣé rí nǹkan tí èmi fẹ́, Mr. Salam ló ẹ, Mr. Babatunde ló ń sọ̀rọ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Sà, ṣé rí nǹkan tèmi tí mo tún rí nínú ọ̀rọ̀ yìí, ṣé ń gbọ́ sà?
À ń gbọ́.
Àwọn tó ń gun márúwá tó ń sá kiri tí wọ́n ti lé ogun wọn wọlé, èmi ìwọ̀n gba márúwá ẹ̀ wọ́n tà dànù láláúsá. Ìmí àwọn ọlọ́kadà tí wọ́n ti mú gbogbo ọ̀kadà wọn tó ti gbà tó ti lọ ọrùn dànù tó ti ìmí lára àwọn èèyàn wọn náà ló tún mú ọ̀kadà ló fata.
Tí ọ̀rọ̀ campaign bá tún dé sí i, torí ẹ̀ mo ṣe ń sọ pé Ọlọ́run má jẹ́ kébi, Ọlọ́run má yẹ kó pa wọn kú. Tó bá yẹ pé wọ́n sì ní lọ́kàn pé ẹ kí campaign dé káwọn tún jáde yìí, ebi ló máa lu gbogbo wọn pa.
Àmín.
Wọ́n bá ready àti bọ́ lóko ẹrú yìí.
Bẹ́ẹ̀ni, oko ẹrú ni.
Nítorí pé problem tá a ní òun ni pé tí campaign bá dìde, àwọn kan wà tó máa ń bá wọn jáde everyday, tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé ebi pa àwọn for the whole 4 years. Wọ́n á dẹ̀ tún pè yín, wọ́n á tún máa fún yín ní 5,000 every day láti jáde fún campaign. Ẹ máa kó gbálẹ̀ dání. 5,000 tẹ́ ẹ ti ṣe campaign, wọ́n á fún yín ní 5,000. Ìyẹn ilé lò tó mọ̀ pé ebi ń pa òun, tó máa da gbá ẹnu, tó máa ṣe gbogbo àwọn task force tó yẹ pé lórí ticket ₦100 wọ́n á gbé igbá ẹ̀, wọ́n á dànù. Pẹ̀lú ẹ̀ náà, tí campaign bá tún dé, wọ́n á fún ní 5,000 pé kó bá wọn jáde èdè, òun náà tún jáde. Ebi burúkú wo ló pa wọ́n?
Ebi burúkú wo ló ń pa wọ́n?
Ebi burúkú wo ló ń pa àwọn? Ebi ẹlẹ́yà ni, ebi ìtìjú ni, ebi ò rírú ẹ̀. Ebi tó pa ẹ́ fọ́dún 4 tó kú, kí láṣù kí ló tún wá ná ẹ kán pè é pé kó wá gba 5,000 láti lè bá wọn campaign káàkiri tó ń gbà torí kí ni? Mo dẹ̀ tún rí nǹkan kan lórí fíìmù lórí Facebook lánàá tó ń post Àjùmọ̀bí àtàwọn kan pé lára àwọn politician tó sì kíkọ́. Ṣé ayé àwọn tó ń ṣàdúrà fún ẹ kán bá wọn ṣàdúrà? Ṣáyé àwọn tó ń ṣàdúrà fún ayé wọn fẹ́ bàjẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àdúrà wèrè aláwọn èèyàn jí wọ́n sọ wá jẹrú ẹ tún ṣàdúrà pé kọ́lọ́hún ìlì àbí kọ́lọ́hún tètè bá yín pa wọ́n kíákíá.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Nítorí ẹ, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹni tó bá ní kó máa ṣèṣe kó tó tó gbà, Ọlọ́run máa bá pè wọ́n sọ́dọ̀ ni.
Àṣẹ Èdùmàrè.
Election 2023 kò tiẹ̀ lè wáyé.
Ṣe ń rí ọmọ Sàràkí ní ọmọ Sàrà ọmọ.
Pẹ̀lú ògo Ọlọ́run àbá wa pé gbogbo àwọn tó bá fẹ́ organize ẹ̀ sọ́dọ̀.
Àṣẹ Èdùmàrè ọmọ.
Àwọn leaders wa tó jẹ́ Yorùbá, gbogbo àwọn bàbá Ọbásanjọ́ nǹkan kan, àwọn fúnra wọn, wọn ò lè sọ pé àwọn ò mọ̀ nípa program yìí. Kọ́ jáde, kò sí ẹni tọ́lọ́run ò lè dáríjì. Ẹni tó bá ti ṣẹ̀, tó ti mọ̀ pé òun ṣẹ̀, òun fẹ́ yí padà. Tó bá yí padà náà, kò sí nǹkan tó wà ń bẹ̀, Ọlọ́run á foríjì náà. Ká gbà pé ẹ ti ṣẹ̀ wá. Ẹ jáde, ó yá ìyẹn ọmọ yìí, ó yá, ẹ jẹ́ ká dá dúró. Kò sí nǹkan tó ná wọn. Ọlọ́run ti ṣàánú yín débi pé kò ń ṣe pé bóyá owó tẹ fẹ́ fi lò gbèsè ayé yín ni ò sí mọ́. Àwọn ọmọ yín ti wà òkè. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn bàbá Tinubu, gbogbo wọn yẹn. Kó kán jáde, kó sọ òkè ṣé ń tẹ fẹ́ lédè òkè káà náà bọ̀. Ẹ ẹ lè sọ pé bóyá nǹkan tẹ gbogbo nǹkan tẹ rí selfishness ra yín ni, kò ń ṣe taráàlú. Ẹ jáde kọ́kọ́ sí kọ́ àwọn ọmọ àwọn aráàlú kọ́ tẹ̀lé yín pé ó dá àwọn ọmọ yìí o, wọn láwọn fẹ́ dá dúró, kẹ́jẹ̀ dúró tì wá. Kò sí nǹkan tó ná wọn náà. Ẹ lockdown wà, gbogbo owó tó pa gbogbo wa pọ̀ ní Nàìjíríà, àwọn má la fi ń tọ́jú àwọn èèyàn tiwọn, wọ́n wà òkè. Àwa ń bí à ń sọ́fà, owó àpárá wa là ń ná ta fi ń jẹun. Ẹlòmíín wà, omi lásán ló bá gbé kaná tó máa fi tán àwọn ọmọ ẹ̀, kò tí ì sí nǹkan tó fẹ́ jẹ, omi lásán ló máa fi tàn wọ́n kó jẹ wà lórí iná. Ẹ níjẹ́ ò la fẹ́ bọ́nú gbogbo eléyìí?
Ǹjẹ́ ò la fẹ́ bọ́nú ẹ̀? Àwọn ọmọ Àwọn ọmọ politician là ń ṣò yìí o.
Níjẹ́ ò la fẹ́ bọ́nú ẹ̀? Àwọn Haúsá, ẹ̀ ń pè wọ́n lẹ́ran, ẹ̀ ń pè wọ́n ní kinní kan, àwọn náà dẹ̀ ń darí wa. Gbogbo post ní ńláńlá ńlá lókè, àwọn ló wà ń bẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ la ṣe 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 fún àìmọye ọdún. Níjẹ́ ò la fẹ́ ja ṣáájú gan?
Ǹjẹ́ ò la fẹ́ jà ṣáájú?
Ní ọjà máa 12 ń bí ẹjọ́ pin ní wọn bíyàn rẹ nílùú ní ilẹ̀ Haúsá kó sọ pé òun fẹ́ lọ aṣáájú kan bẹ̀, àyè olówó àtọ́ fẹ́ fi ṣe. Àwọn ará ilẹ̀ síbí, wọ́n kọ́lé síbí, ọkọ̀ wa balẹ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀ báyìí, ẹni tó bá kọ́lé sọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ sí ní pàdánù ni. Yorùbá ò dẹ̀ ń ṣerú ẹ̀. Níjọ́ òun la fẹ́ bẹ́ẹ̀ la fẹ́ gbọ́ náà kó lódùmarè kó gbà wá. Àwọn tó bá ní kò ní ṣe é ṣe báwọn náà bá pè wọ́n sọ́dọ̀ bóyá máa jẹ́ nìyẹn.
Ẹ jẹ́ àtúgbọ́ pé ẹlòmíì. Mo ní láti pe few callers that we have missed their call from the beginning. Let me one minute. Sorry, this caller. I need to go to Adebayo from I think this is from London. I'm calling you back. These are politicians' children, and I'm sure you can see the difference.
Hello.
Ẹ bá wa dá sétò, à ń pè yín padà ní o.
Ah, alàgbà Kóìkì, ẹ káàárọ̀ o.
Àkúdájí o, ẹ bá wa dá sí ní kánmọ́kánmọ́.
Ah, ẹ ṣeun gan, ẹ ṣe pè mí padà.
Ọlọ́run ló ṣe.
Yà, mo ti ń tà láti pè yín láti jọ yìí.
Ẹ ti wọlé.
Ṣẹ́rí, mo like idea yín gidi gan.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
A ti ń wárú nǹkan báyìí tipẹ́tipẹ́.
Ẹ ṣé gan ni.
Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa organize báwọn èèyàn ṣe máa register all over United Kingdom. Tá a máa ṣe conference. Àwọn ọmọ Yorùbá pọ̀ gidi gan. Ṣẹ́rí mi tẹ́mi bá tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo ti lọ káàkiri gbogbo àgbáyé.
Àgbọ́yé.
Mo ti lọ more than 42 countries. Mo meet Yorùbá káàkiri káàkiri.
Àgbá o.
Abẹ́gẹ́.
Àgbọ́yé.
Ẹgbọ́n.
À ń gbọ́ kétékété.
Débi kan rí níbi ọ̀rọ̀ àwa Yorùbá ni pé sẹ́rí a ní nature kan, ẹnu wa kì í kò. Abẹ́gẹ́.
Àgbọ́yé.
Thank God fún rú ẹ̀yin èèyàn báyìí.
Ẹ rí, àwọn kọ̀ọ̀kan wà láàrin wa tọ́lọ́run fún ní mi mọ bó ṣe máa bí mo ṣe máa sọ Yorùbá yẹn, but Ọlọ́run fún àwọn kan ní insight láti lè ronú jinlẹ̀. Èmi tí máa ń sọ tipẹ́tipẹ́ pé Nàìjíríà ò lè jẹ́ Nàìjíríà in the next 20 years. That country, the way tó ṣe ń lọ, ó máa fall lọ́jọ́ kan ni.
Ó tẹ̀ ti fall already.
Mo dẹ̀ like mo dẹ̀ like Concept yìí yìí.
Ó ti fall already.
Ah, ṣe rí gbogbo ọmọ Yorùbá, ṣe rí àwa tá a ti ẹ̀wà, ṣe rí, I'm sorry to say this, ṣe rí, a ti fail, generation wa fail, a fail gan. I'm sorry to say this. Ẹ get Kò ẹ wo àwọn millionaires mélòó ló jẹ́ age group wa tó jẹ́ millionaire tó wà lágbàáyé?
Àgbọ́yé.
Àwọn púpọ̀ àfẹ tó bá máa ṣe fraud, tó bá máa show gbogbo kínní bẹ́ẹ̀, kínní ẹ̀dà làwọn ọmọ wa, ọmọ kéékèèké ni wọ́n ń follow trend yẹn. Èmi máa ń lọlé dáadáa, mo ní business Nàìjíríà. Ẹ get, mo máa ń lọlé dáadáa. Òyìnbó làwọn ọmọ mi bọ̀, mo máa ń kó wọn lọlé. Mo fẹ́ pé Nàìjíríà mo fẹ́ kú sí. Whether ó dá o, kò dá o, I don't wanna care. Mi ò ní fẹ́ nu sọ ìbàjẹ́ síbi tó ti bí mi. Ṣe é dáwọn tó bá dẹ̀ kọ̀ tí wọ́n wálé, ní tí ó gbé wọn wálé máa gbé wọn wálé. Abẹ́ẹ̀kẹ́, òtítọ́ ọ̀rọ̀ lè nìkan máa sọ òun. Abẹ́ẹ̀kẹ́, ní tí ó gbé wọn wálé máa gbé wọn wá. Abẹ́ẹ̀kẹ́.
Àgbọ́yé.
Èkìtì làwọn òbí tó bí èmi, Ìbàdàn ni wọ́n bí mi sí, Ìbàdàn ni mo dàgbà sí, Ìbàdàn ni mo claim. Abẹ́ẹ̀kẹ́, Ìbàdàn ni mo kọ́lé sí.
Àgbọ́yé.
Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ organize ní, bóyá Yorùbá in diaspora lẹ́ máa pè ní o, bóyá Oòduà in diaspora, we need this organization to be set up and organize conference.
Ìkan ti wà already.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Yorùbá World Congress ti wà already ní London, ó ti wà ní UK àti Europe, so
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fi sórí Facebook bá ṣe lè register. Èmi lè organize.
Gbogbo ẹ̀ Tó bá di tó bá tẹ bá gbọ́ wa títí di aago 10 láàárọ̀ yìí, acting secretary Yorùbá World Congress ó máa bá wa sọ̀rọ̀ from 10 o'clock láàárọ̀ yìí, so kẹ make sure kẹ gbọ́ wọn. Gbogbo registration tẹ̀ ń sọ yẹn pátápátá lẹ máa gbọ́. Ṣé ẹ̀rọ ọmọ American Wonder òun lélẹ́yìí o, American Wonder tó wà nínú Aso Rock yín, àwọn ọmọ ẹ̀ lélẹ̀ tó wá kàwé ní London. Ẹ̀yin sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ọmọ ẹ̀ ìkànsí tó wà nínú Aso Rock, òun kọ́ ló yẹ Buhari nísìn, American Wonder Man, but wọ́n dúró kí ọmọ ẹ̀ eléyìí kó padà sí Nàìjíríà kó tó di pé wọ́n close airspace. Ẹ máa sọ̀rọ̀ lọ ká tún lè jẹ́ kẹ́lòmíì tún pè wọlé kíákíá.
Yeah. So nǹkan tí mo kàn fẹ́ assure àwọn ọmọ Yorùbá ni pé, ṣe rí, economist lèmi, èmi ti bá one of the biggest companies ṣiṣẹ́, mo ti bá Rolls Royce ṣiṣẹ́, mo ti bá BMW ṣiṣẹ́, mo ti bá Honda ṣiṣẹ́, wọ́n dẹ̀ ti gbé mi káàkiri. Logistic lèmi ṣe fún wọn. Abẹ́ẹ̀gẹ́.
Àgbọ́yé.
Logistic lèmi ṣe fún wọn, gbogbo àwọn engine wọn, gbogbo parts wọn, bó ṣe ń wọlé all over the world. Mathematics yín gbọ́dọ̀ gún régérégé dáadáa. Ṣe rí àwa Yorùbá ní region tá a wà ní Nàìjíríà, wa ní gbogbo nǹkan favour, but torí nature tó wà lára wa, ẹnu wa kì í kò, a fẹ́ràn ara wa dénú. That's number one
A ti fẹ́ràn ara wa nísìn, àgbọ̀dọ̀ tún máa sọ yẹn.
We can easily follow logistic. Ẹ rí i pé tá a bá lọlé, a kì í bọ̀wọ̀ fófin, a máa rule sáwọn ọlọ́pàá, a máa mutí wa mọ́tò, a máa ṣe àwọn nǹkan tá a kì í enjoy ní UK. Bí àwọn ọmọ wa tán bá lọlé, wọ́n máa ń ṣe kinní yẹn torí wọn ò rí ṣe ẹgẹ́ ìbọn. Tán bá ti dé bíbá, wọ́n máa bọ̀wọ̀ fófin, wọ́n máa follow logistic UK. Ṣẹ́gẹ́ ṣe rí ìjọba Nàìjíríà, oníkálukú kan mú tiẹ̀ ni. Tá a bá lè lọ sí region tàbí kó Oòduà Republic wà, ó máa pay wa. We don't have anything to lose. Ẹ má bínú pé mo ń sóyìnbó.
Ah, you don't have anything to Oh, no, mixture ni platform yìí. Ẹ lè sọ òyìnbó, ẹ dẹ̀ lè sọ Yorùbá.
We have more than abundance.
More than abundant.
Alépo, a ní gbogbo wèrè tí táwọn kan sọ pé àwọn kan lépo, àwọn kan, gbogbo ẹ̀ làwa ní nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ la ní, alépo, alọ́rọ̀ ajé, gbogbo nǹkan la lè set up. Ẹgẹ́ ara àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn Nigerians all over, àwọn tẹ́ pé orí wọn pé, àwọn ojúlówó ọmọ Nàìjíríà, wọ́n wà all over the world, tẹ́ pé tán bá set up Oòduà fún yín, tán bá set up gbogbo country yẹn fún yín, it will be one of the best in the world. Abeg get.
Àgbọ́yé.
Tá a bá follow logistic ni o, kò jí dandan ká fẹ́ràn ara wa. We everybody ní wa lè ní difference, mo lè má like èèyàn dúdú, kéèyàn pupa ẹgẹ́, but tá a bá lè follow common logistic, ká kàn fi organize ara wa.
Àgbọ́yé.
Ká fi organize ara torí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, because I'm very sorry, a ti sọnù gan o.
A tẹ̀ ti sọnù already. A ti sọnù already.
Mo dé ìlú kan Brazil, Yorùbá ni wọ́n ń sọ. Mo lè mí lè jábọ́ lójú mi, wọ́n ń bọ̀ òrìṣà ń bẹ̀. Wọ́n ń bọ̀ òrìṣà ń bẹ̀. Àwọn òyìnbó aláwọ̀ funfun. Wọ́n dẹ̀ ń claim Áfíríkà.
Àwa wá ń sùn.
Èèyàn ti sọnù gan o.
Àwa wá ń sùn.
Àwọn èèyàn ti sọnù gan.
Ó yé mi.
A dẹ̀ bọ̀wọ̀ fún gbogbo àwọn culture wa. Ẹnìkan, àwọn kan máa ti politics bọ religion, wọ́n á ní Muslim, ẹnìkan wọ màkàwé, ẹnìkan wọṣọ Muslim, ẹnìkan- gbogbo àwọn nǹkan báyẹn.
Kò yẹ tí ọ̀làjú bá wà, education tó bá wà, kò yẹ kí gbogbo orúkọ báyẹn máa fa ìtàjẹ̀ sílẹ̀.
All right.
Ẹ̀jẹ̀ kò yẹ kó máa fa ìjà.
Ẹ jẹ́ ká tún fẹ́ lómi láyè.
Mélòó mélòó la fẹ́ sọ? Ẹ má jẹ́ kí n gbà yín lásìkò. Ẹ ṣé gan sà.
All right.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé tẹ fún mi ní opportunity.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ kínní káwọn èèyàn tó tún pè wọlé. Let us just hear this and then we will come back again. Since we are discussing education, the politicians' children live very large. Let us get this. We've not done anything today, but I think also those of you that have been calling.
Is working.
They use the money, they embezzle the money of the masses, they embezzle to open universities that the average citizen cannot afford. Most of the universities, if you go there, you can't afford it. They're in millions. And who has millions? Is it a woman that is selling akara by the roadside or the woman that is selling groundnut that can afford a million? When you look at the tuition fee that we pay 560,000, 1.2 million, 800,000 per session. An average citizen cannot afford that. So they are killing the education system. Gradually, it's a deliberate thing. I'm telling you now, if the way they are going, if we don't stand up, and the masses stand up and face these people, by 2030, there will not be public university again. Everything will be privatized.
It is no longer news that the standard of education in Nigeria has continued to fall. This has sparked massive reactions from different quarters.
Ẹ jẹ́ ká gbé ìpè tó ń bọ̀ yìí torí láti Nàìjíríà ni. Ok, wọ́n ti lọ, tó bá pè padà. Ẹ̀yin tẹ́ ti pè wá, ẹ má bínú. I try láti return call yín. So many missed call at the moment. Let's call you back as you are trying to join the broadcast while we listen to this video.
Where what the problem might be. And I think until we understand that aspect and we sit down and say, okay, where do we want to be in 30 years? Where are we now? What are the challenges we see at every point? It will remain difficult for us to actually make any kind of significant improvement in our education.
Okay.
General Muhammadu Buhari believed education remains a potent weapon to reduce unemployment and other social vices. It appears his words do not match his action. He has also expressed commitment to give education its pride of place as it will tackle social vices amongst teeming youth. Aside from inadequate and decaying infrastructural facilities and lack of political will, funding and unqualified teachers have been identified to be major challenges confronting education in Nigeria.
Mo ń pè yín padà, mummy wa ní Dublin. I've been returning few callers, you are not picking. There's nothing I can do to that. So if I call you, you are not picking up, that means you are not available. Okay, ẹ jẹ́ ká gbọ́. Ẹ káàárọ̀ mà.
Gbogbo ọmọ wa.
Wọ́n ń gbọ́ yín kétékété mà.
Ẹ̀kọ́ òwúrọ̀.
Wọ́n ń gbọ́ yín kétékété mà.
Òdòdó wa gbè wá o.
Àṣẹ Èdùmàrè o.
A kéré oko délé.
Àṣẹ Èdùmàrè.
Agbára a ṣàṣeyọrí.
Àṣẹ Èdùmàrè.
Yomi, ọkọ iṣẹ́.
Èmi nìyẹn mà.
Ọlọ́run wa lágbára, á lò ó ìdílé ẹ̀ lágbára.
Àṣẹ Èdùmàrè.
Àṣà agbára Ọlọ́run.
Àmín.
Gbogbo wa tá à ń gbọ́ náà, gbogbo àlá máa kéré oko délé. Agbára Jésù.
Àmín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ àwọn tó ń fowó ránṣẹ́ sílé.
Bẹ́ẹ̀ ni mà.
Èmi ti rí òye yìí náà tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló wà Nàìjíríà tó yẹ pé wọ́n ti sọ gbogbo àwọn tó wà lóyìnbó, wọ́n sọ wọ́n di ATM. Ẹlòmíín wọlé, wọ́n wọlé aláwo nítorí àwa táwa nílùú òyìnbó yìí kán lè rówó gbà lọ́wọ́ wa.
Àgbọ́yé.
Nítorí pé bóyá wọ́n believe pé a máa ń káwó nílẹ̀ ni, kò yé mi. Ẹlòmíì gan wà tó máa ní irú nǹkan tẹ irú ọ̀rọ̀ tó sọ nípa ó ka átíkù kan lánàá, èèyàn tó ní bóyá 40 million ó pe wálé láti wá ṣe, wọ́n dẹ̀ ṣe ayé máa yẹn láti Amẹ́ríkà, wọ́n ṣe báṣubàṣu 40 million. So kéèyàn kó tó lè ṣiṣẹ́ kan rú nǹkan bẹ́yẹn, èmi kàn wò ó pé àwọn ìjọba ń ṣe tiwọn, àwọn ọmọ tó tún wà ń bẹ̀ tá àwọn tó tún jẹ́ gẹ́gẹ́ bí family wa gangan gangan gangan, àwọn náà ń ṣe tiwọn ní ọ̀nà bàjẹ́ fún àwa tá a wà ní Europe. Ọ̀nà tó ń gbà ó ti le jù.
Ẹlòmíì máa ní bá wọn kọ́lé láti bí tó máa send owó sílé, tó bá délé ó máa pa ni.
Ẹ parọ́.
Wọn kọ́ nǹkan kan fún. So COVID-19 tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ fi jẹ gbogbo níyà pátápátá, gbogbo àwọn tó ti jẹ àwọn aráàlú òyìnbó níyà. Ṣé ìdajì owó tó fi ń jẹun ní Nàìjíríà ní COVID yìí, àti ìlú òyìnbó ló ti ń wà, àti abroad ni gbogbo ni ló ti ń wà. Ah, so tí olódò tí bí àwọn ènìyàn ṣe máa ń sọ wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá fẹ́ jìyà, olódodo á pín bẹ̀.
Bẹ́ẹ̀ ni, màmá.
Because mi ò understand báwo ni èèyàn máa fún ẹ ní owó tó máa tún mú owó yẹn tó máa lọ fi máa ṣe nǹkan burúkú sí ẹ pẹ̀lú ìyà tá à ń jẹ ní Yúróòpù. Kò ń ṣe nǹkan tó bójú mu bẹ́ẹ̀ a ní ìdí àti wo gbogbo yẹn, a máa túbọ̀ máa dìde láti là wọ́n lọ́yẹ̀ẹ́ ilé tó bá fẹ́ lọ́yẹ̀ẹ́ láti, because tá a bá ní nǹkan tá ń ṣe, a fẹ́ fi wọ́n sílẹ̀ pé ìlú yẹn náà máa bàjẹ́ sí ni.
Ó máa bàjẹ́ sí i.
Nígbà tá a ti lè gbé ẹsẹ̀ pé ìlọsíwájú, a fẹ́ kí orílẹ̀-èdè kó change, à ń láti continue náà ni.
Àgbọ́yé.
Kò sí bá a ṣe ní máa kan kàńdá. Àwọn kan wa máa sọ̀rọ̀ tó máa fọyàn lórí, àwọn kan wa máa sọ̀rọ̀ tí jẹ́ pé kò tẹ̀ ní bá tiwa mu, but ibi tá à ń lọ kò ní ká fojú sí, nítorí pé mo mọ̀ pé Ọlọ́run máa gba, ó máa gba ìjọba yẹn. Ìjọba tó wà ń bẹ̀ tí ò fẹ́ tí àwọn mẹ̀kúnnù, tí ò fẹ́ kí ìlú yẹn kó ní ìlọsíwájú, tí ò fẹ́ káwa gan káwa ń bì. Ẹ worú ba uncle tó sọ̀rọ̀ láti London àbí nǹkan yẹn tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, kéèyàn from home to work, from work to home, from home to work, kéèyàn dẹ̀ ṣe 365 days in a year.
Non-stop.
Kó non stop, kó má jẹ́ pé ó máa ní ìgbẹ́kẹ̀lé kan pé, ah, tí n bá dàgbà ibi báyìí mo fẹ́ ni mo fẹ́ end sí. It's life. Àwọn èèyàn wa, wọn ò dẹ̀ rí bẹ́ẹ̀, wọn ò rí, wọn ò tẹ̀ ríro. So àwa torí àwọn bàbá wa ti jà nísìnyí, ó ti rẹ̀ wọ́n.
Ó ti rẹ̀ wọ́n. Wọn tẹ̀ níjà kankan, wọn ò níjà kankan tó lè jà mọ́. They are all weak, they are in their 70s. Ìjà ọlọ́tún fẹ́ jà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé technology ti wà.
Wọ́n ti bá wa gbé débi táwa náà máa wá gbé nísìn.
Gbogbo ilé ìta ní àwọn òní nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ayé onípòlù ni, ayé oní kọlọgba tẹlifóònù ní airport hotel ní tiwọn.
À ń báyàn sọ̀rọ̀ lọ́ṣun, à ń báyàn sọ̀rọ̀ lẹ́kìtì. Ẹ mọ̀ pé technology ló ń jẹ́ bẹ́ẹ̀. Hey. Tẹ́lẹ̀ ẹsẹ̀ máa gbéyàn dìde nínú mọ́tò kó lọ bá yín deliver message sọ́ṣun State ni. Irú bàbá tá a bá sọ̀rọ̀ yẹn, ó ṣẹ̀ máa gbéyàn sórí mọ́tò kó lọ sọ́ṣun, kó lọ bẹ́ẹ̀ drop message yẹn. Good morning, ṣeun. Ẹ gbéra lẹ̀, màmá mi.
So Ọlọ́run á gbà fún wa.
Ẹ ṣé gan ni.
ní dúró.
Bẹ́ẹ̀ ni.
Àní dúró, a máa continue struggle yẹn títí títí tí Ọlọ́run fi máa gbà, Ọlọ́run dẹ̀ máa gbàgbà kóso.
Ẹ ṣé gan ni. Tá a máa fi gbà ní. Àṣẹ. Àníyàn kan, èèyàn kan lóhùn, èèyàn kan. Bẹ́ẹ̀ ni.
Tó fi gbogbo ohun tó yẹ kó ṣe é lẹ̀. Tó dẹ̀ ṣe léyìí voluntarily, Ọlọ́run á gba control orílẹ̀-èdè location Tó máa take over gbogbo àwọn alágbára tó wà bẹ́ẹ̀.
Location 9.
Ọlọ́run á pa wọn.
Ẹ ṣé gan ni, mummy.
Tí ọ̀nà tó fẹ́ gbà àti step ní aká continue ni.
Ẹ ṣé gan ni, mummy. Ẹ ṣé gan ni, mummy.
Evangelizing ni la ní.
Bẹ́ẹ̀ ni, òun là ń ṣe, òun ni, òun ni.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan ni. Thank you Thank you.
very much.
Ẹ jẹ́ àtúpadà lọ sí ẹ̀. Ah, wọ́n ti ń try láti pè. Èèyàn kan fẹ́ pè wá láti wọ́n náà wọn láti. I've missed a lot of calls. Àwọn kan tẹ̀lé àwọn náà ti run out of data. Lára àwọn tó ń bá wa ṣiṣẹ́ lákùrẹ́ ti run out of data. Mo lè ṣe anything because I can't send anything until after the broadcast. But ó ní ọ̀kan tó mo tó send message sí mi, mo lè ti save orúkọ yẹn. Wọ́n fi pè láti Adénúgà tó sì máa pè padà. Ẹ jẹ́ fún mi, mo kàn fẹ́ return. Òkè, jẹ́ n kọ́kọ́ pé àṣé fóònù mi ti kú ni. It's not calling anybody back again. Stay where you are there. Okay, mummy ń pè náà la. Okay, ẹ jẹ́ kí n pa fóònù yẹn. Ó ti ṣe. Ẹ mọ̀ pé tíṣẹ́ bá pa lórí, kí ló ń pa ọ́ lẹ́rìn? Má distract ìwọ ọmọ yìí. Ẹ jẹ́ kí n pa fóònù yẹn, kí n tuntun again. Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Tí bá ti tún fóònù yẹn tán padà nísìnyí, we will get more caller. We still have about an hour, but at 10:15, somebody is going to speak to us from the Yoruba World Congress, the acting secretary.
Ibi tá a bá ṣẹ́ dé. We have a work to do. Look at the topic today. I really look into it, but it's still part of it as well. The task before the Yoruba nation. And I sent one article, and I hope a lot of you have read it. So I'm just opening my WhatsApp again, and then we start taking the call. Ẹ jẹ́ ká tó kọ́kọ́ bá okay Adenuga tó sìn. Ẹ jẹ́ ká sáré bá òun sọ̀rọ̀ náà ká tó wá tó lọ sí France. Hold on, then connect them on speak. No, mo fẹ́ má distract me. Go and watch TV in the room. Ẹ ní sùúrù, mo fẹ́ connect them on speaker, ṣe sùúrù. Ah, Nigerian number kan náà dẹ̀ tún bọ̀, but tí speaker bá tó bá ti connect mọ́ speaker, máa jẹ́ kó mọ̀. Kò sí ó yá, gbéra ńlẹ̀ kíá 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 kíá, 2 minutes.
Ok, ẹ kú ojúmọ́, ẹ kú àárọ̀.
Àkàrọ̀ kó dájú tó sin ó dẹ̀ ṣeun àrí arọ́wọ́ ẹ̀ ó ṣe gan ni. Ó yá, gbéra ńlẹ̀.
Ọlọ́run ló ṣe jàre. Struggle ten go through gan, we will do more sef because gbogbo wa ń lé báyìí ni wọ́n ń dùn ní pé at least àwọn àti the voice tá a máa tòrò mọ́.
Ó ṣe gan ni. Ó ṣe gan ni.
I don't want anybody to discourage you. Just keep the good work. You guys are doing a very good job out there.
Thank you very much. Thank you very much.
And àdé fàdúrà ràn yín lọ́wọ́, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Gbogbo ẹni tó bá ní ká má rí Odùduwà, gbogbo ẹ̀ náà wọ́n máa bá Nàìjíríà lọ ní lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Thank you very much.
So keep up the good work, sir.
Ó ṣé gan ni.
That is my contribution.
Thank you. Tosin also supported us during this program. And we, as you are all supporting, we are also, I can tell you, doing as much as possible with those. Not this is not a freebies platform. I'll put that again. This is not a platform where you think you can come and tell us your problem. No, your problem is let us break Nigeria. That is our only problem. Yeah, we are not here to share money. We are not here to distribute money. But those that are doing the legwork, the evangelism. Let's go to France now. Ẹ káàárọ̀ mummy, ẹ gbéra ńlẹ̀ mà, à ń gbọ́ yín kétékété. Àkúdàjí mà.
Yes, sir. Ẹ kú iṣẹ́ náà o.
Àwa nìyẹn láti France. Ẹ gbéra ńlẹ̀, mummy.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín mà.
Olúwa fún yín ní okun àtagbára o.
Àṣẹ Èdùmàrè.
Ilé tí náà yín náà dẹ̀ ní dàrú lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo akitiyan yìí, Ọlọ́run ò ní jẹ́ ó já sásán. Ó sì máa yá ju bá a ṣe fọkàn sí lọ.
Definitely, ọkàn mi balẹ̀ lórí yẹn. Ọkàn mi balẹ̀ pa lórí yẹn. Gbà ń lọ jù náà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ni wípé káwọn èèyàn mọ̀ tiẹ̀ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà mọ́, kò sí ohun tí ń jẹ́ Nàìjíríà. Ó ti túká tipẹ́tipẹ́, àkàn tètè jára wa ní brain nílẹ̀ Yorùbá ni.
Àgbọ́yé mà.
Ó pẹ́ tó ti túká.
Tipẹ́tipẹ́.
Wọ́n bẹ́ẹ̀ ni, mò ń wo nǹkan kan, wọ́n ní wọ́n bí wọ́n wó ẹ́mbáàsì wọn ní Ghana.
Ní Ghana.
Mo ní kò because kò sí country tí ń jẹ́ Nàìjíríà, tó kí ni ẹ́mbáàsì wọn tó ń wá nílẹ̀ onílẹ̀? Tó tí wọ́n bá wo ìyẹn o, kò nítumọ̀ kankan.
Àgbọ́yé.
Tí kò sí country tí ń jẹ́ Nàìjíríà mọ́.
Àgbọ́yé. Thank you, everybody watching us.
Àwa tá a jẹ́ Yorùbá, ọ̀rọ̀ pé àwọn wọ́n ń ṣe àwọn nǹkan kan, ẹ jẹ́ àkókò gbé yẹn tì.
Sí yẹn sílẹ̀, ẹ ká kọ́kọ́ gbòmìnira ná. Freedom first.
Kọ́kọ́ gba òmìnira wí á mọ bá a ṣe ń dì pẹ̀lú ara wa kó tó di wípé àwọn Yorùbá, àwọn èbó tí wọ́n wá gbé gbogbo ẹ̀ lé wa lọ́wọ́.
Freedom. Freedom. Ṣèbá àwọn ló ń apologize nísìn. Bank of England is apologizing for the slave trade that took place with 11 of their governors.
So ọ̀rọ̀ yẹn kámọ̀ tiẹ̀ wo pé eléyìí wùwà eléyìí, tọ̀hún wùwà eléyìí.
No.
Èmi mo ti gbogbo àwọn èèyàn mi tó wà ní Nàìjíríà ni mo ti ń pè. Ó yá, ìwọ náà lè ṣe báyìí, ìwọ náà lè ṣe léyìí, ìwọ náà lè ṣe léyìí. Ẹ mọ̀ dúró de ẹ̀yin lẹ wà níbẹ̀, ẹ̀yin lẹ mọ nǹkan tó ju yín rí.
Bẹ́ẹ̀ni.
Àbí ṣé ìgbé ayé yẹn ó ti tẹ́ yín lọ́rùn, ẹ fẹ́ mọ gbé bẹ́ẹ̀ lọ? Ẹ jẹ́ kí gbogbo àwa náà ta ní èèyàn nílé ká bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn wa, ká bẹ̀rẹ̀ sí ní sí wọn létí.
Lójoojúmọ́ Lójoojúmọ́ ní ká máa sọ fún wọn pé Oòduà ní o.
Ká máa sọ fún wọn lójoojúmọ́, kí ni nǹkan tó tiẹ̀ ti ṣe lórí ọ̀rọ̀ yìí lónìí?
No election, no election, no election. Oòduà ní o. Ìgbésẹ̀ wo ló ti gbé lénìí? Kí ló ta àwọn èèyàn mélòó ló ti bá sọ?
Ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé lónìí?
Ìgbésẹ̀ wo ló ń gbé o?
Èèyàn mélòó ló ti sọ fún?
Ìgbésẹ̀ wo?
Wípé nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ o. Even tó fi mọ́ ọkọ mi, gbogbo àwọn àbúrò rẹ̀ gbogbo.
Freedom first.
Freedom first.
Èyí tó jẹ́ Master, tó ní masters, tó jẹ́ wípé kò lè kò rí certificate.
Níbo ló ti fẹ́ fi ṣiṣẹ́? Ọ̀kadà gan kò rọ́kadà gùn torí wọ́n ń dà wọ́n láàmú. Kò rọ́kadà gùn mọ́. Àwọn èèyàn tọ́kadà tẹ̀lé ń gùn tẹ́lẹ̀, wọ́n rọ́kadà gùn mọ́ nísìn. Wọ́n náà ti ń gba búrẹ́dì àwìn.
Àbúrò ọkọ mi tó wà ní Port Harcourt, nígbà tí táǹ tí ọkọ mi bá sọ̀rọ̀, ó lóun ó bẹ̀rẹ̀ sí ní to ilé òun láti padà sí
South West.
Country Oòduà.
Bẹ́ẹ̀ ni.
Ó ní because anything, ọkọ mi sọ pé anything can happen any day, anyhow.
So, ìyẹn ni máa fi nà ẹ́. Move. Má jẹ́ kí kíní fa wáyà kó disconnect.
Àwa gbàgbọ́ wípé yóò ṣẹlẹ̀ ní ojú wa báyìí láti fi rí i, kò ní jẹ́ lẹ́yìn wa lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, in Jesus' name, inshallah.
Ohun tẹ́mi fẹ́ kí àwọn èèyàn máa ṣe ni gbogbo àwa tá a ní èèyàn nílé, tá a wà ní ẹ̀yìn odi bí táwa tá a ní àwọn èèyàn sí ilé, ká bẹ̀rẹ̀ sí ní sí wọn létí, ká máa sọ fún wọn táwọn náà lè ṣe láti fi ran nǹkan yìí lọ́wọ́.
Àwa àwa gangan ni engine.
Àfẹ́ kìí ṣe pé owó wọn, ṣùgbọ́n a nílò àkókò wọn, a nílò ìrìn ẹsẹ̀ wọn, a nílò ọ̀rọ̀ ẹnu wọn láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni.
So Olúwa ràn wá lọ́wọ́.
Ẹ ṣé ni.
Ọlọ́run àwọn ọmọ bíi tí wọ́n gbogbo ohun tá à ń sọ ni mo kúkú rí báwọn ṣe gbé àwọn ọmọ tiwọn lọ síbi tí wọ́n ti kàwé tó dára.
Wọ́n kàwé gidi.
Ilẹ̀ Yorùbá láti ti kọ́kọ́ ní ibi school tó dára jù.
Bẹ́ẹ̀ni, good education láyé àwọn Awólọ́wọ̀, wọ́n fọ́ gbogbo ẹ̀ ní wọ́n jẹ́ kọ́kọ́.
Tẹ́ ẹ bá dẹ̀ káàkiri náà nísìnyìí, ẹ rí wípé Yorùbá sì ń gbìyànjú lórí ọ̀rọ̀ education.
Omi pọ̀ jọ kan lọ ni.
So Kọ́lọ́run sì máa dìde.
Ó tẹ̀ ti dìde.
Á jà fún wa.
Ó ti dìde.
Á gbà fún wa.
Àmín.
Even pẹ̀lú ìrọ̀rùn ju nǹkan tá a fọkàn sí lọ.
Amen. Ẹ ṣé gan ni.
Olúwa ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé gan ni.
Ẹ máa tẹ̀síwájú.
Ok, wọn kí bàbá tó fi bá wa dá sí kíákíá bọ̀ tìyàn kan dúró dè wá tó fi bá wa sọ̀rọ̀. Ó yá, ẹgbẹ́ ńlẹ̀ kíákíá.
Hello, bàbá.
Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀.
Mo lé èèyàn mi kan bíbá tó fẹ́ jọ yín ni àti tí àná báyìí látàárọ̀.
Ẹ ó busy ní, ó yá, ẹ jẹ́ kó sọ̀rọ̀, à ń gbọ́ wọn.
Ok, ọ̀yà ní kò sọ̀rọ̀.
À ń gbọ́ yín o, ẹgbẹ́ra ńlẹ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín kétékété, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Okay. Mo really appreciate yín fún movement yín, sir.
Ẹ ṣé gan ni sir.
Because it's what we have been waiting for.
Ẹ ṣé gan ni.
Jẹ́ pé àrí àwọn èèyàn láti lead wa. Àwọn tàbí jámọ́ kankan lójú àwọn leader wa.
Ẹ ṣé gan ni.
Kò sí nǹkan tá a lè ṣe. Ẹjọ́ àtẹ̀yìn lórúkọ náà. Àfẹ́kẹ́ relent rárá rárá.
No, no retreat, no surrender.
Anytime tẹ́ bá ti need support wa, ẹ ti ẹ̀jẹ̀ káwa náà mọ̀.
Àgbọ́yé. Àgbọ́yé.
This is an area we can If there is any way we can be of help.
Area we can work with. Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ ká mobilize.
Bẹ́ẹ̀ni.
We are ready for you.
Òun ni, ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni.
Both Ekiti and Ondo.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Because I have many people that they are really disturbing me about it.
Bẹ́ẹ̀ni, awareness ni. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Anytime tẹ́ bá ti ready, ẹ jẹ́ káwa mọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, thank you very much.
We can't continue like this.
You can't.
All right.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni bàbá.
Hello, bàbá.
Ẹ ṣé gan ni, ẹ jẹ́ ká tún fáwọn ẹlòmíì láàyè.
Hello.
Ẹ mò ń gbọ́ yín, bàbá.
Ẹ lọ nìyẹn o.
Ẹ ṣé gan ni o.
Àwọn tó ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Àwọn tó ń sọ̀rọ̀ pé Ọbásanjọ́ kan jáde síta, àwa ní ká lọ bá wọn lé. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Tá a bá ti jẹ́ káráyè jáde, tá a wọ́ díẹ̀ náà làwọn pé tá a fẹ́ lélẹ́yìí, wọ́n á jáde síta.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá yín sọ̀rọ̀ tó ń sìn, ó ti graduate o. Ó sọ fún mi tí fóun ti apply fún Nàìjíríà ní more than five times tí wọ́n fún. Wọ́n láti ò lè dá forúkọ ara ẹ̀ náà ti fún yẹn.
Níbo ló ti fún? Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́kọ̀ọ́ jẹ́rí gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa Tinubu, ẹja gbàgbé yẹn náà.
Bẹ́ẹ̀ni, àtẹ̀yìn kọ́ ni priority wa nísìnyí.
Tinubu, àwọn area boys ló ń promote. Nígbà tí olú ẹ tí olú ọmọ tó lè máa ra mọ́tò bíi 88 million mẹ́jọ fún àwọn boys yẹn. Tí graduate jẹ́ òun tó dẹ̀ fi ṣe 20,000, 50,000 lọ, ẹni tó graduate. Tó àwa ní ká jáde ká lọ máa wọ́n díẹ̀ náà wọn.
Àwa ni.
Wọn lè pa wá tán.
Kò possible.
Orí mi ti mo ti ṣe kíní kan bíi business card. Ẹ̀gbọ́n mi tàwọn ẹni tó bá mi ṣe òtí tẹ̀jáde ní Oòduà Republic. Èmi máa jó sí bus stop. Màmá àlẹ́ àwọn onímọ̀tò yẹn lọ́wọ́.
Àní bàbá yìí ò gbàṣẹ, bàbá yìí, àwọn tèkìtì.
Oòduà Republic la fẹ́.
Bàbá náà ti ṣe business card, kò gbowó lọ́wọ́ wa. À fún bàbá lówó, à fún ní one, mo ra one data fún bàbá tó ń sọ̀rọ̀ yìí o. I have not give him ₦1,000.
Màá dúró ní bus stop by bus stop.
Ẹ máa fún wọn ní business card. Another idea, another idea, business card. Orí bàbá yìí, orí bàbá yìí pé ẹ ṣe gan ni. Let me write that down. Bàbá ní ká ṣe business card. I hope you get that.
Bàbá tó sọ̀rọ̀ lọ́sùn lẹ́ẹ̀kan yẹn. Ọ̀rọ̀ gidi ni bàbá yẹn sọ. Ní gbogbo àwọn olórí wa, olórí Yorùbá, náà wò gẹ́gẹ́ bí aṣíwájú, tán fìyà jẹ wá.
Can somebody type there Oduduwa business card? Somebody should type there Oduduwa business card. À ń gbọ́ yín.
Ní ìgbà kan sà, nígbà ayé Jonathan, ṣèbí ọmọ Yorùbá ló gbé group kan síta, Save Nigeria. Àwọn tó dé Bákàrè, àwọn dàlẹ́ ní wọ́n ṣe wá jáde síta ń
I want somebody to type Oduduwa business card so that I can pin it. Oduduwa business card.
Tọ́nà máa wọ́ sẹ́nu ọ̀nà ilé wọn. Àdúró Nàìjíríà mo Oòduà Republic láfẹ́.
Oòduà. Ẹ ṣé gan ni.
Mi ò lè kú, kò lè jóye lé bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bíbélì wípé ó ní ègbé ní fẹ́ni tó ń pe búburú ní ire. Ègbé ní fẹ́ni tó pe ire ní búburú. Ègbé ní fẹ́ni tó pe ìmọ́lẹ̀ ní òkùnkùn. Ègbé ní fẹ́ni tó pe adùn ní
Thank you very much, Princess Elizabeth.
Ní adùn. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé bí Nàìjíríà ṣe ń
Gbogbo wa la láti ní business card yẹn. O ní láti fi details ẹ̀ sí Oòduà business card. Ẹ ṣé gan ni bàbá, ẹ ṣé gan ni sir. I need to go quickly to this Ambassador Agboola. Wọ́n kàn send message sí mi. I don't know him, but he sent a message. He said he's a member of Oodua Consultative Forum here in Nigeria. I would like to talk to you when the line is free. Àti pé wọ́n padà. Ẹ káàárọ̀ sá o, orúkọ yín àti dárúkọ yín bọ̀tẹ̀ ẹ tún lè bá wa dá sí kẹ̀dẹ̀ bá wa sọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Mo mọ̀ yín rí o, ẹ send message ni mò ń pè yín ni o, torí sometimes people don't understand that we read a lot of messages here.
Orúkọ mi ni Ambassador Agboola. Mo jẹ́ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ Oòduà Consultative Forum ní Nàìjíríà.
À ń gbọ́ yín sà.
Inú mi dùn nígbà tí mo storm sínú Facebook Live yín láàárọ̀ yìí.
Ẹ ṣé gan ni sà.
Inú mi dẹ̀ dùn dénú dénú dénú.
Ẹ ṣé gan ni.
Torí ó lójú àwọn ọ̀rẹ́ mi kan tá a jọ máa ń sọ̀rọ̀ láti Belgium làwọn wà ní tiwọn, tá a jọ máa ń sọ̀rọ̀ títí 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 di ọ̀rọ̀ pé bóò la ti fẹ́ dúró.
Ẹ máa bọ́rọ̀ lọ. Ìjọ la fẹ́ dúró.
Ìyà tí orírun Yorùbá ń jẹ lórílẹ̀‐èdè yìí pọ̀. Mo ń bá baálẹ̀ kan sọ̀rọ̀ lánàá. Mo ní tí a bá dáràn sìn, ta la ní lókè? Tá a bá dá wàhálà lẹ́sìn, ta la ní lókè? Kí ló dé tá a fẹ́ kan dúró? Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ kájọ kájákájà fún sáà o. Ẹ bèrè pé kí nìyẹn? Àṣẹ ti kúrò lọ́wọ́ àwọn ọba wa ńlẹ̀ Yorùbá. Bó o la ṣe fẹ́ dá àṣẹ padà sọ́wọ́ wọn? Bí gómìnà bá délé ní, ó lè wò sùnsùn kó yọ ọba wa. Ọba ládẹmọ̀ lólórí adé lólórí ìlú. Tí a bá rí àṣẹ gbà padà fún àwọn kábíyèsí wa mọ́, ẹnu mo lè fi gbogbo ẹnu sọ pé ẹnu kábíyèsí ò tọrọ mọ́ nílẹ̀ wa. Ìkejì ni pé àṣà tìṣe wa a ti dànù, a ti ń tẹ ojú ilẹ̀ bàṣù bàṣù bàṣù. Ìjẹ́ tí àṣẹ ò bá padà sọ́dọ̀ àwọn lọ́balọ́ba wa, tá a bá dá dúró, bò lẹ́nu wa ti máa kò. Mi mọ̀ bóyá tí mò ń sọ bóyá ó ń yé gbogbo wa pátá báyìí. Torí ètò bí ọ̀rọ̀ tí ń wọ́ bọ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀, a rí tírẹ́sì yẹn láti ayé àwọn bàbá wa Awólọ́wọ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
À ń gbọ́ yín kétékété bàbá.
Bóyá bíi sá.
À ń gbọ́ yín kétékété, ẹ máa bọ́rọ̀ lọ, wọ́n ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé, gbogbo tẹ̀ ń sọ ló ń gbọ́, wọ́n farabalẹ̀ gbọ́.
Ok sá, bóyá bíi oṣù mélòó tó kọjá, nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìwó. A rí gbogbo involvement of all the obas. A rí pé àwọn ọba tán dá sí gan pẹ́ ọ̀rọ̀ sọ ni. Wọn ò lè sojú abẹ níkò torí wọ́n ń bẹ̀rù kí ìjọba kó má bàa yọ wọ́n. Kí gómìnà tó dórí ipò, ebi àwọn lọ́balọ́ba yìí ló lọ ń gbàdúrà fún wọn náà, máa na ọ̀pá pé ó débẹ̀. Àwọn náà tún máa wá débẹ̀, wọ́n á tún tàpá sí wọn.
Àìmọye ọba tá a ti yọ torí pé kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú wọn tó ti yọ dànù.
Àgbọ́yé.
Ọ̀nà wo la lè gbà láti gba àṣẹ padà tí àṣẹ á padà sí ààfin àwọn lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá? Inú mi dùn pẹ̀lú tí Ọọ̀ni of Ifẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Inú mi dùn pẹ̀lú tó ń ṣe láàrin gbogbo àwọn lọ́balọ́ba Yorùbá ń sìn. Ó ń ṣe ọ̀nà láti mú kí gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kan wà ní ìṣọ̀kan. Gbogbo ẹnu mo fi lè sọ wípé Aláàfin Ọ̀yọ́ àti kábíyèsí tó kú ní ilẹ̀ Ifẹ̀, gbogbo ẹnu mo fi lè sọ pé wọn ò bára wọn ṣe títí wọn fi kú, títí ó fi kú. Ṣùgbọ́n mo lè sọ pé Ọ̀jájá kejì yìí, ó ń pe gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ìpinnu ń lọ lábẹ́lábẹ́, ṣùgbọ́n ibi tẹ́rù tí ń bà mí ni wípé níbi gbogbo wa ti jọ ń jòpọ̀ àwọn ẹ̀ jáde, ìjà kì í ṣara wa náà là á sọ pé rárá, kí wọ́n fẹ́ jáde fún. Kí mo fẹ́ kí nǹkan kan ká kọ́kọ́ tún ìpìlẹ̀ wa ṣe. Ìpìlẹ̀ yẹn ti wọ́. Àlejò jókòó bá sọ pé nǹkan báyìí la fẹ́ ṣe, lára wa náà ni ó tún sọ pé ni ó tún criticize. Mo rántí ọ̀rọ̀ ààrẹ wa àná, Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́, ìgbà táwọn yẹn ń pariwo MKO Abiola olùgbàlà, MKO, ó ní ta ló sọ fún yín pé MKO Abiola lolùgbàlà? Mo rí pàwọ́ gangan fúnra la ń criticize ara, kì í ṣara àtàmọ́. Tá a bá ti lè rí yẹn yanjú, tí a wà ní ìṣọ̀kan, tí Ọlọ́run fún wa ṣe, mo wòye káàkiri ilẹ̀ Yorùbá, mo rí kọ́lọ́run fún wa ní orí ọ̀fẹ́ dáadáa. Mo fẹ́ sọ pé kò sí àlùmọ́nì tí ò sí ilẹ̀ Yorùbá.
Ó pọ̀ jù.
Ọlọ́run dìdí kẹ́ wa pátápátá, ṣùgbọ́n à ń ta àgbé ààrè ga jura wa lọ.
Báwo la ṣe wá fẹ́ rí ọ̀nà kọjá pẹ̀lú ọ̀rọ̀ Oòduà yìí? Ìyẹn gangan ló ṣe kókó, ló jẹ́ àwọn èèyàn lógún nísìn.
Now, ìdí bá a ti lè kọ́kọ́ ṣe lélẹ́yìí, ọ̀nà tá a fi gbà tí a wá àṣẹ, tá a gba àṣẹ, ẹ̀rí pé tí mo tẹnu mọ́ ni ẹ o, tá a gba àṣẹ padà fún àwọn kábíyèsí wa padà.
Láago mélòó nìyẹn?
Tí wọ́n ní àṣẹ.
Aago mélòó la máa dóde yẹn?
Kábíyèsí ò ní ṣẹ̀ṣẹ̀ máa kọ lẹ́tà sí ọ́fíìsì gómìnà
Àní bàbá, aago mélòó la máa dóde yẹn sà, bàbá?
Bàbá, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àyà ti bẹ̀rẹ̀, ó bẹ́ sáré ni. Àwa ti bẹ̀rẹ̀ rẹ̀ nínú Oòduà Consultative Forum.
Àgbọ́yé, bàbá.
Lágbára Ọlọ́run, àti parí, àti rí Ààrẹ Ọ̀nà Gani Fáwẹ̀hìnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò tuntun. Ìgbà táwa tẹ̀ ń bá ààrẹ sọ̀rọ̀ wípé a wò pé ká ṣe ní ìtùbínùbí, ààrẹ wá pèdè kan fún wa lọ́jọ́ yẹn, ó ní ẹni tí ò bá jàjàgbara kì í ṣe ń tùbínùbí o. Àbúrò mi ò yé yín?
Mo ń gbọ́ yín kétékété, bàbá.
So àwa tí ń tẹ bọ́tì yẹn ní OCF.
Ká ṣe mọ́kànmọ́kàn.
Àdúrà kan là ń gbà ní pé kọ́lọ́run fún wa yanjú. Gbogbo bí tá a kọ lẹ́tà sí pé a nílò ìfọwọ́sowọ́pọ̀, Ọlọ́run ti ń fún wa láwọn ìfọwọ́sowọ́pọ̀ kan.
Ìbéèrè Ẹjọ́, tẹ́ bá ní bínú, ìbéèrè kan tí mo fẹ́ bi yín nísìn ni pé nísìn ẹ ti gbọ́ àwa nísìn níbí báyìí, èmi ò mọjọ́ tẹ ti ń gbọ́ mi bí ẹ̀ǹkan tẹ ṣẹ̀ máa gbọ́ mi lélẹ́yìí. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá níta, gbogbo tẹ́ ń sọ là ń gbọ́ o. Wọ́n dẹ̀ ń fèsì sí nínú comment níbí báyìí. Mo mọ̀ pé ẹ farabalẹ̀ bí ẹ tẹ́ ẹ wò later, but ní tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé kí lẹ máa bá wa ṣe kí ọ̀rọ̀ Oòduà tá à ń sọ yìí tó tẹ̀ máa kọ́kọ́ jẹ́ kind of a voice note sí gbogbo àwọn tó wà tí ó jẹ́ pé Oòduà consultative lẹ́yìn, ẹ̀yin ní voice nílé nísìn, àdẹ̀dúpẹ́ pé ẹ bá wa pè bọ̀, kí lẹ́yìn náà máa bá wa ṣe nísìn pé ọ̀rọ̀ Oòduà táwọn ti ń sọ láti ta nísìn, torí pé ilé ìta ti sú wa, a fẹ́ wálé, ilé ò dẹ̀ ṣe wá Oòduà, and we are not asking for no anything more than autonomy of a Yoruba nation. We are not interested in restructuring. Gbogbo tó bá sọ lórí restructuring, àwọn tá wà ń ta ìyẹn kan pè nísìn, ó ní òun ṣiṣẹ́ £2,500, £1,000 nínú ẹ̀, which is 450,000, lòun send wá sílé. Kò dẹ̀ tún lè wálé fún rẹ̀. Kó tó wálé, á kọ́kọ́ lọ ṣáájò, á ṣàdúrà, torí pé kí ni kí Fúlàní má bàa pa á. Ìtẹ́ máa bá wa ṣe nísìn, a sì máa torí pé ẹ kọ̀ pé ẹ send message ni mo ṣe pè yín, but ìtẹ́ fẹ́ bá wa ṣe tí ohun Oòduà yẹn, torí ẹ̀rù ń bá àwọn tó wà nílé o, àwọn ọmọ wa wọ̀ ríṣẹ́ ṣe, wọ̀ rí yunifásitì lọ. So gbogbo tẹ́yìn sọ pé ọ̀rọ̀ lọ́balọ́ba yẹn, I can understand it. Pressure tó wà nílẹ̀ ó ti ju gbogbo bẹ́ẹ̀ ṣe sọ lọ. Màá fún yín láyè kẹ́tù bá dá sí díẹ̀, bàbá.
Bóyá a sì máa tún sọ̀rọ̀ lẹ́yìn ètò ni, but kẹ́kọ̀ọ́ fún wa ní brief díẹ̀. Ẹ̀hẹ́n, èmi àtúnyà tún sọ̀rọ̀ lẹ́yìn ètò, torí pé kí ni ara ń kan àwọn tó wà níta pé a ní send owó wálé mọ́ o. Àwọn tó dẹ̀ wà ń lé, ebi ń pa wọ́n. Gbogbo ilẹ̀ rí tó wà ń lé o, ilé lẹ́yìn wà bàbá o. Ẹ̀rí tó ṣẹlẹ̀ ní COVID-19 yìí o, ebi ń pa àwọn àyàn nílé o, táwa ti rí o. Èmi wà nílé ní last year tó ṣe election o. Election kan nìyẹn o. Owó ara mi, over £2,000 ni mo fi wá cover election ní last year. Abẹ́òkúta dẹ̀ ni mo ti, more than 15 polling unit ni mo lọ lábẹ́òkúta. Èkó dẹ̀ ni mo ti ṣe presidential. So eléyìí ń ṣe pé ọmọ kan tó jókòó sí London tó ń pariwo. Ọláyọmí Kòìkì ni mò ń jẹ́, ọmọ Ìjẹ̀bú Òde. So eléyìí ń ṣe pé ẹ pé kinní kankan o. So màá jẹ́ kẹ́ tún fún wa ní gbọ́nlóhùn bíi márùn-ún sí ẹ bíi another 3 minutes kí n tó jẹ́ kí a tún gbé pẹ̀lú mi. Èmi àti yẹn tó wá sọ̀rọ̀ lẹ́yìn ètò. Àwọn ọmọ gbogbo Yorùbá káàrọ̀ òjìrè, wọ́n ń gbọ́ yín.
Ìdáhùn tí màá kọ́kọ́ dá, tí màá kọ́kọ́ fún wa gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún àwa ọmọ ilẹ̀ Yorùbá Òkè òkun lọ.
Wọ́n ń gbọ́ yín, bàbá.
Àkọ́kọ́, mo rí pé ibẹ̀ yẹn ti ó ti kò síbi ilé làbọ̀ síbi oko ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tí ilé gan ò bá wá sùn wọ̀n kọ́ ṣé rí, mo fẹ́ ká mọ̀ wípé especially àwa Oòduà Consulting Forum yẹn, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A dẹ̀ ti kóra wa, a ti gbé ìgbésẹ̀. Mo fẹ́ kí
À ń gbọ́ yín bàbá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Bá a bá ti ń fọn ìpè, ká máa dá wa lóhùn. Tá a bá ti ń sọ pé báyìí, ká gbé yẹ̀wò, ká má criticize ara wa, ká fún wa ní ìmọ̀ràn láti tẹ̀síwájú ju ká máa gbẹ̀yìn gbẹbọjẹ́. Gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátápátá, àdúrà kan tí mo ń gbà fún oníkálukú lójoojúmọ́ ni wípé kò sẹ́ni tó máa kú sájò, oníkálukú á kó èrè kò délé.
Àṣẹ Èdùmàrè o.
Ṣùgbọ́n ti kú lọ́rọ̀ àdúrà nìkan, ti kú lọ́rọ̀ ìgbésẹ̀. So ìgbésẹ̀ yẹn ni ó sì ẹ̀bùn tí ń gbé kọ́lọ́ ń dẹ̀ràn wá lọ́wọ́. Lágbára Ọlọ́run, máa fún ààrẹ wa ní nọ́mbà yín.
Gbogbo ẹni tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ ni.
Àwọn máa sọ fáwọn náà pé there is a program.
Iṣẹ́ kò ń ṣe mí ni, kò tẹ̀ ń ṣe mí nìkan, iṣẹ́ ń lọ rẹpẹtẹ níta o. A mọ̀ pé ìtorí pé kò tí ì dé gbogbo gbèríko lọ tí ì ṣe gbọ́ bọ̀. Inú mi dùn pé ẹ̀yin bá wa gbọ́, àyín dẹ̀ ní ohùn, ẹni voice nílé. Ìyẹn la awareness yẹn nísìn, ìtorí àfẹ́jà àfẹ́ lọ ni èyí tá a bá Fúlàní ṣe tó 60 years of mystery. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn bàbá, mo mọ̀ pé ẹ̀ níná, kò síná níbi tẹ́ wà. Ẹ̀hẹ́n, ìjọ la fẹ́ jókòó dé yẹn, kò sí hospital, kò sómi.
Kò síná, kò sí ètò ìlera, kò sí.
So gbogbo ìgbésẹ̀ tẹ́yìn bá fẹ́ gbé, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ lẹ́yìn ètò. So ní wá ní wọ́n ní.
Mo lè sọ pé gbogbo bí mo gbé, kò sọ́nà kankan.
Òhò, ìjọ la fẹ́ ṣe yẹn dà, ìjọ la fẹ́ ṣe yẹn dà.
Ìyẹn gan ìmọ̀ fi sọ pé àwa tá a wà lé gan ń bára wa jà lọ́wọ́lọ́wọ́.
So
Tá a bá ti wá ń pè, ẹ máa wọ orúkọ kan ṣẹlẹ̀. Ẹni àjọ ń gbé àdúgbò, the chairman of my local government, àjọ ń gbé street ni. Ọ̀nà mẹ́ta sí mẹ́rin ló wọ àdúgbò wa. Ìjẹ́ ẹ̀mọ́ tó fi lọ ọdún 4 ẹ̀ pé Kò sí ọ̀nà kankan.
Kò ṣe títì. Ẹ kò ní ṣe, kò ní ṣe.
Ibẹ̀ náà ló tún padà sí.
Ẹ ojú òde ní tì.
Ó wá ń kọjá lọ ládùúgbò lọ́jọ́ kan. Àwọn boys wá ń pariwo pé ẹ máa rí ọ̀dẹ̀.
Ọ̀dẹ̀.
Ẹ máa rí ọ̀dẹ̀. Ibi tán bá ní wọ́n bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ alẹ́ ìjó kọ́kọ́ ró sí ni. Eléyìí wèrè gidigidi ni. Ebi wèrè tiẹ̀ òrokò rókò sílé. Bí mọ́tò tiẹ̀ náà ṣe ń fonú kò tó kọjá. Ó wá ń ṣe jọ̀gọ̀jọ̀gọ̀. Ọlọ́run wá yọ lọ́jọ́ ìwọ̀n òlóèsì, wọ́n sí gíláàsì lẹ́ni. Ó dorí kodò nu mọ́tò kọjá ni.
Bẹ́ẹ̀ni. So So ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ lẹ́yìn ètò bàbá, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ bá wa gbé.
Láàrin ara wa nìyí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n mo sá.
Mo ń gbọ́ yín. Ẹ bá ní one minute, kódà ká lè tún jẹ́ káwọn ẹlòmíì pè wọlé. Ẹ one minute sir, ẹ ṣe ní one minute tó kù.
Ok. So bàbá tí kí gbogbo wa náà láràárọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ àmọ́ ẹ jẹ́ inú ilé ẹnìkọ̀ọ̀kan ní ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Àgbọ́yé.
Láti inú ilé ẹnìkọ̀ọ̀kan, ká bọ́ sádùúgbò. Láti àdúgbò, ká bọ́ sí ìlú. Láti ìlú, ká bọ́ sí ìpínlẹ̀.
Àgbọ́yé.
Láti ìpínlẹ̀, ká bọ́ sí zone.
Adòdìndín.
Bẹ́ẹ̀ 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 lájọ́ ti máa ràn wá lọ́wọ́.
Adòdìndín.
Mo lè mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan ni bàbá, inú mi dùn pé bá wa dá sí láàárọ̀ yìí. Màá tún máa bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò. I don't know him, it was a message. He's watching us for the first time and that is what this message is going. Ó máa ma káàkiri ni. Ó yá, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀ àti ẹ ti wọnú ètò. Good morning.
Yeah, this is my second time máa pèlè mi.
Ẹ ṣé gan ni.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ láti
Ó pọ̀, ó pọ̀ gan.
Ẹ
Kí ni ọ̀rọ̀ lọ́ba lọ́ba yẹn kì í tí ṣe, kò tí ṣe kó tá a máa mú gbọ́ sí lélẹ̀.
Àwọn tẹ̀ sọ̀rọ̀ ọlọ́ba mọ́, bàbá ló kàn sọ̀rọ̀ ọba. Àwa ti pa, àwa ti gbá ọgbà sẹ́gbẹ̀ẹ́, àwa ń ṣiṣẹ́ lọ without ọba. Ọba kẹ̀, àwa ń ṣiṣẹ́ lọ ni. Bàbá kàn sọ tiwọn ni, olúkálùkù ló
How can we do this? Báwo la ṣe lè ṣe tá a lè achieve goal wa lórí kìíní?
Òun gangan ni.
One, kí ni Yorùbá benefit láti north? Tẹpẹ tá a bá rí àgbèmọ́ wa káàkiri. One, tó bá possible, this is a very large something tó ṣẹlẹ̀ yìí. Kì í ṣe gbọ́dọ̀ pé ká kàn gbára wa, ká gbára wa. Pé tá a bá gbára wa, ókè àwọn kan tá àǹfààní tá à ń jẹ bí oúnjẹ àbí kankan. We have to empower our youth. Káwá bí, I don't know how I'm gonna do it. Ká empower àwọn èèyàn kó padà sóko. Kó provide oúnjẹ tẹ́gbẹ́ Yorùbá oúnjẹ á wà.
Fúlàní ò jẹ́ kó wọnú oko, bàbá ẹ̀ gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ ni. Fúlàní ò jẹ́ káwọn èèyàn.
That is why ẹ sàbó sọ pé it's a very range of something. One, a máa liaise pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn.
Ẹ mọ̀ pé kò tẹ̀ jẹ́ kébi máa pa wá ní South West. That is even ó wà very very disgusting.
Kó àwọn successful kí ló pè àwọn Àmọ̀tẹ́kùn, a máa liaise pẹ̀lú wọn. Kí ló ti Oòduà OPC, a máa liaise pẹ̀lú wọn. We make sure the security of our land is secured.
It has to.
Then after the farming is a ṣe tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ olúkàkúrò máa ní department ẹ̀ tó máa hold.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò. Kò tẹ̀ ẹ́ kébi máa pa àwọn tó wà ní South West. The poverty is just too much.
Àpàtà pé àbàbà a lè má jà kájà má bá wọn ṣe mọ́. Tó bá kọjá sọ̀rọ̀ tó bá rà mọ́ tọkùn màlúù wọn tó bá ra màlúù mọ́ olùkàkọ́ agbélé ẹ̀.
It's time, guys, you need to start printing so many things. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe gan ni. Another caller quickly, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí kíá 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 kíá, 'cause a ní pẹ́ gbé ẹ̀ńtàfẹ́ tó àtàwọn expect wọlé very soon. Ó yá, ẹ bá wa dá sí kíákíá. Ibo lẹ ti ń pè? Orúkọ yín, sà?
Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Wálé láti France.
Láti France. Ó yá, ẹ bá wa dá sí.
Yeah. Ẹ jọ̀ọ́, mi ò ní púpọ̀ tí mo fẹ́ sọ, mo ti ń wò yín ti pẹ́, so mo dẹ̀ rí pé àní láti ẹ̀sìn máa kó jọ lọ sẹ́yìn síwájú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tó bá jẹ́ pé mo yájú sí àgbàlagbà kankan. Mi ò wá láti yájú sí àgbàlagbà kankan lórí program. Àmọ́ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ má jẹ́ kí àwọn àgbàlagbà kankan wá draw wa back o.
Àgbọ́yé.
Because bóyá torí pé ìwọ̀nba tí mo listen sí nínú ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ last yẹn, bóyá torí pé mi ò listen sí tán kí n tó lọ bẹ̀rẹ̀ sí ní call lórí WhatsApp ní kò yẹ kí n mọ tó conclude sí. But to my own knowledge, nǹkan tí mo sì gbọ́ tán sọ kí n tó bọ́ sórí kíní lọ máa call wípé àwọn ọba táwọn wá bí wọ́n ṣe máa ní àṣẹ wọn. Àwọn ọba kọ́ ni a nídìí lọ́wọ́ ìbáyìí. Àwọn ọba already wọn nídìí tiwa for longer years.
A ti sọ yẹn níjẹta.
I'm 50 years now.
Hey.
At 50, ìyà ń jẹ mí. Mo ti kúrò ní Nàìjíríà sí for the past 10 years. Àwọn ọmọ mi ò rí wọn sójú torí mò ń wá ìwé ìgbèlú lásán lásán.
Hey, ọ̀rọ̀ tún lè léyìí o.
Àwọn ọba kí wọn jẹ́ ká ráyè wa ṣe ní Nàìjíríà.
Ṣe tún gbọ́ ọ̀rọ̀ lélẹ́yìí o? 10 years náà ti kúrò nílé, 10 years.
Kúrò nílé. Mr. Koiki, ẹnìkan pè yín ní àti ẹnìkan ọ̀rẹ́ yín ní àti Amẹ́ríkà bá ń bọ̀ òdúnàwó.
Àgbọ́yé. Ah, etí nílé, etí lẹ́kọ̀ọ́ nìyẹn.
Àbúrò mi ní bá ń bọ̀. Ṣọ́ọ̀pù mi ló máa ń jókòó sí ní ọ̀dọ̀ mi kó tó di pé wá sí Amẹ́ríkà, kó tó di pé mo fi sílẹ̀ Nàìjíríà ní tí mo fi wá sí France kí tó kó tó pè mí kó tó ti wà l'Amẹ́ríkà again. Èmi ló bá ṣeré lórí program yín ní last week pé ẹ̀gbọ́n mi nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ok, mo rí comment yẹn, mo rí comment yẹn.
Mo fi ìyàwó àti àwọn ọmọ sílẹ̀.
Hey, látọdún 10.
Àmọ́ sọ pé mo níyàwó mọ́ Nàìjíríà.
Hey, ọ̀rọ̀ rèé.
Máa sọ̀rọ̀ nígbà àwọn kan á tún máa gbé ọ̀rọ̀ àwọn ọba kan wá pé àwọn ọba ní ká máa wá àṣẹ fún.
Ọ̀rọ̀ rèé o.
Àwọn ọba yẹn ti di àṣẹ mú àtọ́dún yìí. Àwọn ọmọ wọn gbádùn, wọ́n lọ sí Amẹ́ríkà, wọ́n lọ sí Canada, wọ́n padà sílé, wọn jókòó sọ̀hún.
Wọ́n lọ Europe. Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣayé tiwọn bó ṣe wù
Wọ́n ń ṣayé tiwọn. Ọ̀rọ̀ rèé o.
Ìjà àwọn ọba la tún fẹ́ jà ń sìn àbí ìjà bí àwọn ọmọ tiwa ò tún ṣe níjẹrú?
Ọ̀rọ̀ rèé o.
Ẹ má yẹ kó draw wa back. Tó wá pé ilé wọn lọ fún yín ní nọ́mbà nípa kẹ́ tó pe àwọn kan wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n distraction ni. Tó bá ti di bí àwọn èèyàn máa tọ̀nà yín lọ́tọ̀, èèyàn burúkú ni o.
Ẹ ṣé gan ni.
Ibi jẹ́ face ní kẹ́ face.
Bàbá.
Ọlọ́run á dẹ̀ bá wa gba òmìnira wa gbọ́dọ̀ ní.
Òun gangan ni o, autonomy.
Kọ́ jẹ́ ká fi àwọn ọba sílẹ̀. Táwọn ọba bá fẹ́ support wa, wọ́n á rí pé àwọn ọmọ àwọn ń jà, wọ́n á dúró tì wá.
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ bá ń send details yín dáadáa, tá a bá sọ̀rọ̀ tán, màá tún pè yín lẹ́yìn ètò.
Ok, ẹ ṣe.
Guys, you don't know what this location 9 has done. Ó yá, ó yá, ó yá, ìgbéra ńlẹ̀ quick quick. Ẹni tó tún pè wáyé, mo ní láti lọ Nàìjíríà, nọ́mbà Nàìjíríà yìí ó ti ń wá léraléra.
Hello?
Ó yá, ìgbéra ńlẹ̀ kíákíá. Ta ló ń sọ̀rọ̀?
Hello, good morning.
Good morning, gbéra ńlẹ̀.
Ṣé ẹ rí èmi ò tiẹ̀, èmi àti yájú àti òyájú.
Èmi tẹ̀ fẹ́ yájú sí wọn ni nítorí pé ó ti sú àwa. Àwọn àgbàlagbà lọ wà ibẹ̀ yìí, ojú wọn ni we the youth, we are suffering.
Wọ́n ti wà ń bẹ̀ tipẹ́, àwọn àgbàlagbà yìí ti wà ń bẹ̀ tipẹ́ tipẹ́.
Àwọn ọba kọ̀ọ̀kan pé ẹ̀kọ́ gbé agbára fún. We don't not the one that drop down the power to those Fulanis. Ojú wọn fọ́ àbí wọn mọ tó ń ṣe tẹ́lẹ̀. Èmi ò tẹ̀ ráyè, èmi ò ráyè wípé tó bá jẹ́ pé kí n yájú sí wọn so that wọ́n á lè kàn me. I'm ready to do it. Me, I mean, I don't give a damn to any elderly man.
Ìyà ń jẹ àwọn aráalé.
They said a fool also grow old. Fools also grow old. So èmi ò ráyè. Àti moreover, mo fẹ́ tó dá sí gáì tó kan tó sọ̀rọ̀ nípa pé káwọn èèyàn kan kọ́kọ́ wálé.
Orí yẹn máa gbọ́ pálapàla nìyẹn máa ń sọ, pálapàla ló ń sọ.
Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ kò gbọ́n. He doesn't have sense. Even if he doesn't think for himself, can't he think for his unborn children? How the earth is going to be better for his unborn children? Eh? Can't he think? Ó ń sọ̀rọ̀, ó wà lẹ́kọ̀ọ́, ó ń sọ̀rọ̀ játijàti. Eh? I'm here with some people that I convinced as at yesterday. Ní ọ́fíìsì ibi tí mo ti ń ṣiṣẹ́. They just came and they started, àwọn èèyàn méjì wọ́n ọba ní ẹ̀ wọ́n Nàìjíríà ń pé kí n ṣe wọn kan àwọn Nàìjíríà ní as a normal slogan. Well, I just picked it, I picked it up and I like, ah, ní wọ́n Nàìjíríà níbo? Ayé wọ́n Nàìjíríà ò ní dáa.
Wọ́n Nàìjíríà.
There is nothing like one Nigeria.
Nigeria.
Then I persuade and enlighten them wípé àwọn nípa Odùduwà Republic. Nípa ṣo ti gbọ́n pa Mayegun, ṣo ti gbọ́n pa KOK Media. I just engaged them and they pick interest. Eh? Ní àárọ̀, you have to go and pick them from afar, from as far as Ìkọ̀tún, so that they can join the program. Wọ́n wà pẹ̀lú mi báyìí.
Wow, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
My compound people.
Láìpẹ́ láì jìnnà, òmìnira ń bọ̀. Òmìnira ń bọ̀.
I was the one that designed that flyer that I sent to you last Mo ti padà print àwọn míì tó yẹ pé mo ti
Bẹ́ẹ̀ni, mo rí i. Kódà ó mọ nǹkan táwọn èèyàn tún wá sọ láàárọ̀ yìí, bàbá kan tó sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Èmi ò dẹ̀ fẹ́ dúró. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò fẹ́ dúró. Once I am able to get up to 50 to 100 people, protest máa bẹ̀rẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
Protest, nǹkan tó bá máa gbà la máa
Ló máa gbà. Ó ṣe gan ni, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti àdúgbò yẹn gangan, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ní gbogbo Nàìjíríà ní South West, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Láìpẹ́ láì jìnnà, òmìnira ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Gbogbo ẹ̀ ó máa ṣeé ṣe ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ sign poll yẹn, ẹ bá wa sign gbogbo nta ní kẹ́ sign. Èyí tá à ń sọ léni léni, ó máa júṣe fún gbogbo wa ni. Ẹ má ẹ kó sọ, ẹ má ẹ kó rẹwà. It might look like it's a long process, guys. It is not a long process. It is just a matter of time.
Gbogbo ilé Odùduwà o.
À ń gbọ́ ẹ kétékété, àní sọ ibi tí wọ́n ti ń pè.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé àwọn olùdásílẹ̀ ìjọ ní ìfẹ́ dárúkọ tẹ́lẹ̀, bàbá wa Oyèdépò, wọn sì rape ọmọ wọn rí, wọn sì gbọmọ wọn rí. Àwọn pásítọ̀ under them ló ń gbọmọ wọn. Ká ní wọ́n ti ká ní ọmọ wọn náà rape lọ́dún yìí, 9 years old granddaughter wọn. Wọ́n á ti torí àwọn children of Israel that time, Moses máa fún wọn ní instruction. Moses akílòlò ni Ọlọ́run bá sọ̀rọ̀, ó ní, "Go and tell Pharaoh," ó ní, "Let my people go so that they may serve me." Ṣebí irú àwọn kinní yẹn la rí táwa náà fi sọ pé a fẹ́ di Kìrìsìtẹ́nì. Àwọn aṣáájú, àwọn olùdásílẹ̀ yẹn, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Kí ni nǹkan tí wọ́n ń ṣe? Ogun Fáráò, ogun the wall of Jericho, the children of God, they fed the wall of Jericho. Àwọn bàbá wa Oyèdépò, bàbá wa Adébóyè, bàbá wa Kúmúyì, Ọlọ́run ò tí ì bá wọn sọ̀rọ̀ pé Nàìjíríà kì í ṣara ẹ̀ ni. Odi Jẹ́ríkò ní Nàìjíríà, ẹ jẹ́ kán wó lulẹ̀. Àwa tá à ń tẹ̀lé wọn dọmídọmí. Níṣẹ́ wọn tàbá tó bá lè bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká fúnra wa ní brain. Ṣé ẹ rí tá bá gba Odùduwà Republic, gbogbo owó tó ń pò ògùn jẹ́kì tó ń lò yóò máa useless. Ẹ bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ káwọn èèyàn kan máa sọ wípé ká má sọ ti tiwọn o, ká má ṣe kíní kan kìnìkan. Àwọn tó wà nínú Bíbélì, àwọn Joshua the leader, wọ́n wó di Jericho. Àwọn Moses, wọ́n la Òkun Pupa kọjá. Wọ́n fèsì Moses fèsì Pharaoh. Ó nígbà tí kò sí Pharaoh stubborn tí kò jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kó lọ. Ó fi ìyọnu wọn dà báyìí, níbo ni wọ́n wà?
Ẹ jẹ́ káwọn náà kan bá wa dá sí i. Àtàwọn babaláwo èké tí wọ́n tí wọ́n pé àwọn tí fá ò mú torí owó, torí báyìí wọn lè sọ̀rọ̀, wọn ti tẹ́. Àwọn tí wọ́n lẹ́nu ń bẹ̀ tí àwọn ọmọ aládé tó yẹ kó jáde tó pọ̀ kò lè rí access sí adé ẹ̀. Àwọn fake ló wà ń bẹ̀. Ẹ jẹ́ ká bá ara wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn fọ́ńdà chọ́ọ̀chì látòkè mi sọ àwọn pásítọ̀ tó wà ní ọ̀dà wọn o. Tẹ bá lọ bá pásítọ̀ tó wà ní ọ̀dà wọn wá ní pé, "Ah, don't do anything o, don't do anything o, because they will say it's rebellious against the Church of God o. People ẹ máa ṣọ̀tún o." Irọ́ ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká fúnra wa ní brain. Ọ̀rọ̀ mi kò ju báyìí lọ. Ó dàbọ̀.
Tó Ó dàbọ̀. Àní sọ bí tẹ́ni ẹ ti ń pè, ìlú Nàìjíríà náà ni. Ó yá, ẹni tó wà lórí afẹ́fẹ́, because in another 15 minutes a máa ní láti pe ẹni tó wà ní Yorùbá World Congress. Ó yá, ẹ bá wa dá sí kíákíá, mọ́kànmọ́kàn, a minute ni. Ó yá, ẹ gbéra lẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ọ̀sán àti àlẹ́ ẹ̀kújọ́ mẹ́ta o. Ojúgbà gbé wa o láti sáájú mo ti ń pè o.
Àṣẹ. Àṣẹ Ẹ gbéra ńlẹ̀.
Jamiu lórúkọ mi. Ẹ kú ètò, Ọlọ́run ní pín yín pa. À ń gbádùn gbogbo time tẹ́ ń filẹ̀, gbogbo àsìkò tẹ́ ń filẹ̀ náà, Ọlọ́run
Network.
Kò yé wọn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó sọ pé wà ní Nàìjíríà kò yé wọn ni. Mo fẹ́ make example kan fún yín. Ó dàgbà tí ẹ bá ní ẹrù tó ti yé èsì, tó wá mú ẹrù tó wá gbé tí ọlọ́pàá wọn sọ pé ẹrù tó gbé tí ò yí o, kò ṣe kí ni, kò safe. Tí àwọn kó yẹ kí àwọn ṣe kí ni, kí àwọn wọ́ta ní tìbú tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé mo súnmọ́ àwọn tó jẹ́ pé wọ́n tún darí wa. Wọ́n á béèrè ìjọ kan pé báwo lọ̀rọ̀ Nàìjíríà, pé Nàìjíríà máa ní solution. Ó ní lágbájá bá tí wọ́n máa lò lọ nìyẹn. Tó ti yé ẹ bá wo di gbọdọ̀ láyé, ìlú tó ń gba èpè jù láyé, Nàìjíríà ni. Ìlú dáadáa tí ń ṣépè fún bẹ́ẹ̀ yẹn tó yẹ pé kò sí ọmọ Nàìjíríà ò lè jírí láyé kó ní God bless Nàìjíríà. Èpè ní wọn fi hàn Nàìjíríà. Tó ti yẹ, ìlú tó gba èpè jù láyé, Nàìjíríà. Ọlọ́pàá tó gba èpè jù láyé, ọlọ́pàá Nàìjíríà. NEPA tó gba èpè jù láyé, NEPA Nàìjíríà ni. Ògbóni jẹ́ nìyẹn.
Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká ṣe ní kánmọ́kánmọ́. Ẹ jẹ́ ká gbé ẹni tó ń pè yìí ti pè tẹ́lẹ̀ náà, torí pé tó bá ti ṣe díẹ̀ nísìn, a máa lọ sí Yorùbá World Congress acting secretary, Mr. Adé. Ẹ ti pè tẹ́lẹ̀, ẹ jẹ́ kẹ́ni tó ti pè pè wọlé. Ó yá, ẹ bá wa ṣe kíákíá, one minute, Mr. Adé.
Mo fẹ́ sọ̀rọ̀ ní láti pé mo láyé pé èrò púpọ̀ ló ń wo program yẹn. Jọ, ẹ jọ, ẹ bá wa bá wọn. Ọlọ́run iṣẹ́ Ọlọ́run là ń fẹ́ iṣẹ́ ní èrò púpọ̀ olówó program yìí. Ẹ jọ, mo fẹ́ jẹ́ kí kẹ́ lè bá wa sọ àǹfààní tí tàbá dá dúró tó máa tí a máa rí gbogbo nǹkan tí Nàìjíríà ní pé wọn ò mọ̀ tí ọkọ̀ fi ṣe secretary Nàìjíríà ní àkàtà ìjọba ẹjọba wa tí ẹ̀ láì tí wọn.
tí the acting tí the
Gbogbo pé èrò pọ̀ gan lónìí. Èrò yẹn lọ bí almost 250 plus.
Ẹ ṣe gan ni. Tá a bá gba ìpè acting secretary Yorùbá World Congress wọlé, ó máa ṣàlàyé fún wa ní kékékéké. Ẹ já lọ sí Belgium. Guys, go and sign the poll and the petition. Let me show you the poll. This is the poll. We need you all to go and sign it. Ó yá, a minute, ẹ máa sọ̀rọ̀ lọ kíákíá torí pé time ti lọ. Ẹ má tún gbọ́ra yín, ẹ má gbọ́ra yín. A tún gbọ́ ẹni tó ń pèèyàn tí rẹ̀ dì. A tún gbọ́ra yín, a lè máa gbọ́ra wa tẹ bá ń pè. Ẹ mute device yín. Ó yá, gbéra ńlẹ̀, Olúwa Matthew. Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Ẹ̀hẹ́. Mo fẹ́ sáré sọ nǹkan kan fún àwọn ìran Yorùbá wa nípa bí àwọn Fúlàní bọ́n ṣe ń pa àwọn èèyàn wa.
À ń gbọ́ kíákíá.
Àwọn Fúlàní, wọ́n ti múra ogun sílẹ̀ tipẹ́tipẹ́, àkàntètè mọ́ ni. Wọ́n ń pa wá nípa oúnjẹ tó ń fún wa jẹ, wọ́n ń pa wá nípa àwọn nǹkan tó ń kó wọlé àdẹ̀fúra. Imagine kéèyàn máa fi sniper kó máa fi po ẹ̀wà. Ẹjọ́, téèyàn bá jẹ ẹ̀wà tó ti fi sniper pò, ṣé kò ní ní ulcer? Ṣé kò ní ní kidney problem? Gbogbo àwọn tó dẹ̀ ń ta àwọn nǹkan tó àwọn Haúsá ń tà yìí, àwọn Haúsá tó ń rìn lọ ní títì, ẹ máa rí ìfúnpá lára wọn, ẹ máa rí dágà lára wọn. Àwọn náà dẹ̀ là ń bá ra nǹkan. Mo fẹ́ gba àwọn èèyàn wa níyànjú, wọ́n má bá àwọn Haúsá ra nǹkan mọ́, wọ́n máa bá àwọn Yorùbá ẹgbẹ́ wọn ra ọjà tó da. Owó tá bá àwọn Yorùbá ẹgbẹ́ wọn bá ń rí, á lè máa circulate láàrin ara wọn, so that á lè help àwọn èèyàn tó wà less privileged. But tá bá ń bá àwọn Haúsá ra nǹkan, tá à ń bá wọn ra ọjà, owó wọn náà, ilẹ̀ Haúsá náà lọ́ máa kó lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bí àwọn èèyàn wa kó máa patronize àwọn Yorùbá ẹgbẹ́ wọn.
Láti máa bá wọn rajà. Káwọn èèyàn wa, káwọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dira wọn lámùrè.
All right.
Because Haúsá Fúlàní, wọ́n ti múra ogun tipẹ́tipẹ́ o.
All right, ó ṣé gan ni, torí pé àsìkò ń lọ, kò lọ́jọ́ mo súkà bí ọ̀rẹ́ ṣe máa ń sọ. Petition yẹn máa ṣó yín sódà kẹ́ lè rí. Àní ẹ má tún gbọ́ra yín sẹ́ yẹn, mo ṣe disconnect yín lẹ́ẹ̀kan.
Èmi náà fẹ́ dá sétò.
Ẹ fẹ́ dá sétò, àní kẹ́ má gbọ́ra yín sẹ́, ẹ mute ẹ̀, à ń gbọ́ gbogbo nǹkan tó wà nínú ilé, a tún gbọ́ nínú broadcast. Ẹ fẹ́ dá sétò, ẹ mute device tẹ fi ń gbọ́ wa.
Ok, hello, mo ti mute.
Ẹ̀hẹ́n, ó yẹ gbéra ńlẹ̀ because a máa gba àlejò ń bọ̀ fún wa ní quarter past. Ó yẹ gbéra ńlẹ̀.
So nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé Gbẹ̀ngà lorúkọ mi láti Belgium, mo ti mute ẹ̀.
Ẹ ṣé gan ni, à ń gbọ́ yín.
Ẹ lè gbọ́. So èmi mò ń pè láti Belgium.
Ẹ gbéra ńlẹ̀.
So mo fẹ́ tó dá sí ni obìnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa religion yẹn náà lèmi náà fẹ́ sọ sí.
Ó yẹ bá wa dá sí i.
Ṣe rí nǹkan tí religion ti dálẹ̀ nílẹ̀ Yorùbá kì í ṣe kékeré.
Kò ń ṣe kékeré, damage yẹn pọ̀.
Wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi damage brain àwọn Yorùbá dé pọ́n ti sọ wá di dìndìnrìn tó pé ibi tó bá ń tà wá sí báyìí là ń lọ.
So that's the poll and that's the petition.
Nǹkan wà tó ti ilẹ̀ Yorùbá ti ń bàjẹ́, kò sáwọn pásọ̀ wọ̀nyí tó preach against ẹ̀. Instead, wọ́n máa sọ fún wa wípé má da, ṣáà máa gbàdúrà fún wọn, má sọ̀rọ̀, má da sọ, máa gbàdúrà. Ó yẹ ká máa béèrè pé láti 1960 tí Nàìjíríà ti wà up to now ká ti ń gba àdúrà, kí ni solution to the problem of Nigeria?
Kí Miracle ò tí ì dé ni, miracle tó máa solve ò tí ì dé ni, ìyẹn ló ń sọ fáwọn èèyàn. Àti mọ́ṣáláṣí náà, ẹ máa dárúkọ mọ́ṣáláṣí náà àti ìṣẹ̀ṣe àtàwọn babaláwo.
Àjòjì láyè nọ́lá, wọ́n wá lò wọ́n láti fi dàrin wa rú, láti sọ wá di dìndìnrìn, ká má lè ṣì dàbí ọmọ Yorùbá gidi.
Wọ́n lock everybody down, àwọn mọ́ṣáláṣí, church àtàwọn babaláwo. Àwọn gangan ló yẹ kó máa bínú, àwọn gangan ló yẹ kó máa bínú ní gbogbo ìgbà, bọ̀ wọ́n bínú, wọ́n bínú.
Wọn ò dẹ̀ bínú.
Gbogbo wọn nísìnyí ló ń bẹ̀jọba pé kó ṣí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí.
Wọ̀nyí àti ìmáàmù wọ̀nyí, gbogbo wọn ní àwọn politician wa yìí àtọ́ba yìí máa ń worship lọ́dọ̀ wọn, tó dẹ̀ máa ń gbowó fún wọn.
Gbogbo wọn ni.
Báwo lẹ ṣe máa rò pé wọ́n máa fẹ́ sọ òótọ́?
Wọn ní sọ̀tọ̀.
Wọn ò ní lè sọ òótọ́ because àwọn náà ti ń jẹ nínú corrupt system, so wọ́n ti cover everybody brain. The only thing náà ní ká máa gbàdúrà, àdúrà tá ń gbà tí ò work. It's better we fight for our rights, otherwise adé Yorùbá máa bàjẹ́ ju bá ṣe wà yìí lọ.
Ọlọ́run á tẹ̀ kó bàjẹ́ o. Ọlọ́run á kó bàjẹ́ o.
Mo iye owó tí mo ti send sílé.
Ah, èmi lẹ sọ fún ni.
Mo ti bá sọ̀rọ̀ sí, mi ò gbé nọ́mbà kankan mọ́ láti Nàìjíríà. Ọ̀bá àti àwọn bá bad message tí mo rí sí ládàájá tó ń sọ, mi ò dá wọn lóhùn. Because mi ò lè wá máa pánú ara tèmi jẹ́ bí pé tó mo fẹ́ táwọn kan lọ́rùn. Bóyá táwa tá a bá wà lóyìnbó, tá a bá lè ṣe fún ọ ká stop sí send owó sí wọn mọ́ Nàìjíríà fún ọdún kan, bóyá orí wọn á pé wálé láti jà fẹ́tọ̀ wọn, because àwọn ẹlòmíín wà nínú wọn ń bẹ̀ yẹn tó jẹ́ pé wọn ò kẹ́ ń pa pé Nàìjíríà ń bàjẹ́. Àwọn ọkàn tí wọ́n ní pé wọ́n ní àwọn èèyàn nílò ìbò tó máa fún wọn lówó, tó tẹ bá ń sọ gbogbo pé kájà fún Odùduwà Republic yẹn, kò ká wọn lára.
Kò ká wọn lára.
Tó bóyá táwọn tá a bá wà lóyìnbó, tá a bá lè ṣe ká stop máa send owó fún ọ láì bí ọdún kan, tí ìyà yẹn máa jẹ wọn, bóyá tá a bá sọ̀rọ̀ fún wọn, á wọ̀ wọ́n létí, wọ́n á jà fún ẹ̀tọ́ ara wọn.
Ẹ ṣé gan ni, Mr.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Kódà ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, àṣẹ Èdùmàrè.
Èmi náà dẹ̀ ń ṣe gbogbo kí ni program wọ̀nyí, Awareness ẹni ká túbọ̀ káwọn èèyàn wá lè mọ̀.
Ẹ ṣé gan ni. Awareness yẹn ni, awareness yẹn ni. Ẹ ṣé gan ni.
Because àwọn ẹlòmíín wá ń fi tá a bá send ẹ̀ sí wọn, tá a sọ fún wọn, iye wọn ì tí ì sí. Wọ́n yìí máa sọ wọn pé àwa táwa l'abroad pé ká máa bọ̀ ká wá ṣe.
Ẹ ìbíyàn kan ti sọ láàárọ̀ ìbẹ́. Ẹ ṣé gan ni, Mr. Gbénga, torí pé àsìkò wa kò ó ti fẹ́ máa súnmọ́, mo dẹ̀ máa pé èèyàn tó máa bá wa sọ̀rọ̀. Ẹni tí ń pè tẹ́lẹ̀ bọ̀ tó dà pé ó ti pè tẹ́lẹ̀ bọ̀, máa kọ̀ fún wọn láyè kékeré sí i. Ó yá, ó yá, ó yá, ẹ gbéra ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀, ẹ ti wọnú ètò. Network sí nǹkan tá a máa ṣe sí yẹn. It's been a very heavy traffic message today. Olúwaṣèyí, ìwọ ni mò ń pè padà. Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, go ahead. Ibo ló ti ń bá wa sọ̀rọ̀?
Orúkọ mi Olúwaṣèyí, mò ń pè láti ilẹ̀ Germany. Ọmọ ẹgbẹ́ ọ̀gáfì ni mí.
Ó yẹ bá wa dá sí kíákíá.
Mo fẹ́ dá sí tó mo ti ń tẹ̀lé yín fún ìgbà kan díẹ̀ láti bí i one or two updates and video broadcast. Mo lè ti rí pé ṣe takuntakun ni ẹ ṣe. So èmi kò fẹ́ dá ṣètò torí mo rí pé àwọn èèyàn kan wọ́n ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń ṣe mistake nípa ìṣúyẹn tẹlifóònù kẹ́ better nípa ọ̀rọ̀ ẹ̀ abẹ́ gba òmìnira àti pé problem Yorùbá. Ẹ jẹ́ ká mú ká tó lè ṣe nǹkan, ẹ má yẹ ká mú láti middle àbí àti orí, ẹ jẹ́ ká mú láti ìdí. Kí ni problem wa? Kí ni mistake táwọn bàbá wa ṣe tó yẹ tí ẹ pé ó ti wá di báyìí fún àwa ọmọ àwa youth sí yìí àti tó ti fẹ́ di báyìí fún àwọn tó ń bọ̀ lẹ́yìn ọ̀la? Ibẹ̀ láti máa mú problem yẹn, láti máa solve ẹ̀ wá sókè tẹ́tí tèmi máa jọ bọ́ tábà bẹ́ẹ̀.
Move away from there, two of you. Come out from there.
So problem yẹn, first problem táwọn minister ti ṣe láti bẹ̀rẹ̀, òun ni ẹ ká mú gbọ́ ká máa fi lè ṣe. Ànípa àwọn ọ̀rọ̀ religions àti kò ṣe religion, religion ni first problem tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí wa ń pé a gba àṣà àti ìṣe oníṣe bí tòótọ́ wa. Àwa gan tá à ń gbé ilẹ̀ òkèèrè tó yẹ yín, problem àwa gan ní problem akọ̀ ń blame àwọn ọmọ Nàìjíríà ni o. Àwa gan ní láwọ́ fúnra wa.
Àgbọ́yé.
Torí ìgbà tí pé àṣà àti ṣe tí a bá lè mú àṣà àti ṣe wa ṣòye wa tábà mú lókùnkúndùn, kò sí freedom kankan, kò sí nǹkan kan. Torí àwa gan tá wà lókè àkí ẹ ọmọ tá máa bí gan kò gbọ́ Yorùbá. 80% ọmọ wa níbi ọ̀hún gbọ́ Yorùbá, wọn ò máa ṣà, wọn ò mọ anything. Ṣòye yín?
Àgbọ́yé.
So ní Nàìjíríà, ẹlòmíì ò lè orúkọ ọmọ ẹ̀ kò ní sọ, a máa sọ orúkọ ẹ̀mọ ẹ̀ lórúkọ ọmọ òyìnbó torí religion.
All right.
Ṣé yẹ yín?
Ó ṣe gan ni torí àsìkò.
Òun ló ń fa problem.
Ok.
Ṣé yẹ yín?
Òye ṣe gan ni.
So nǹkan tí wọ́n gbọ́ ibi bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn, religion ní.
A ṣe àìtí dé level yẹn ni, a ṣì wà ní level 2 nísìn. Ó ṣe gan ni. The level 2 that I started yesterday, that level 2 means we need to start moving away from WhatsApp group. It doesn't matter whether you're in Nigeria or outside Nigeria. At least COVID-19 ti ń fara sílẹ̀ díẹ̀díẹ̀, kọ́lọ́n túbọ̀ jẹ́ kí ó kúrò ní gbogbo àyíká, gbogbo ibi tí gbogbo wa wà, ibi tí gbogbo ọmọ káàárọ̀ òjíire wà. At least ẹ ti ń pàdé ra yín nísìn, gbogbo wa àtèmi náà, àwa náà ti ń pàdé àwọn èèyàn, àwọn èèyàn náà ti ní. At least the COVID-19 is out of the way now. Let us move out of the on that WhatsApp group. So ibikíbi tó bá ti wà pẹ̀lú ọmọ Yorùbá ni ìwọ máa sọ pé wọ́n ti ń sọ̀rọ̀ Oòduà. Jẹ́ kó jẹ́ pé yẹn gangan ló máa jẹ́ lógún nísìn. Jẹ́ kó jẹ́ yẹn gangan ló máa jẹ́ lógún. There's that before I let my guest from the Yoruba World Congress, the acting secretary, join us. I've sent him a message. I'm just waiting for him to reply back. But there's something I want to read from the article that I sent to you, and I hope everybody have read it. I'm going to post it back again. Don't call for now, please, everybody. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni. Let me read that article a little bit. It is very, very important. I'm just trying to look for where, because there's a lot of messages and I have to sometimes scroll back quickly. Ibi tí mo send ẹ̀ sí. I want us to, ṣé mo send ẹ̀ sí ṣá wálé wàlátà lánàá? There's too many messages and sometimes ó dàn kí mo send ẹ̀ sí Sister Buki. Please go and sign the petition and the poll. If you have not signed the petition and the poll, just say yes. There are people watching this broadcast that they will get in touch with you and tell you what you need to do. I think I sent that article to Sister Buki yesterday. Let me quickly check her page. We will treat this topic again tomorrow. We are organizing a football competition back in the Southwest. We will tell you more about that as well and where you will be able to come in. Kados tani mo send petition article yẹn sí, mo tẹ̀ wá rí mọ́gàn sef. And I wanted to go through that article and it's exactly quarter past now. It was an article tí mo post, ẹni tó bá rí article yẹn, HRH, ṣé o ti pick ẹ̀? Tó bá lè send ẹ̀ padà sí mi. I can't see it again here. Okay, mo náà kí mo send ẹ̀ sí bọ̀bọ̀ tí mo bá sọ̀rọ̀ lamẹ́ríkà lánàá, kí mo ti rí. Let me read that article. I would love to have turned the camera around, but we don't have the time anymore. This was an article that came out yesterday. I'll just go through it quickly. I know we are 16 minutes past now. An open letter. Nobody should call the broadcast for now. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí mo fi kà nísìn. It is very, very important.
Let me put it again on the broadcast for the benefit of those of you that have joined us during the broadcast and you probably have not seen it because there's a lot of comments. I'm going to put it now and I'll read it. And we hope the acting secretary, Tajuddin, from the Yoruba World Congress, will speak to us regarding the flag, the account, and some of other information. Ṣe sùúrù pẹ̀lú àbúrò ẹ̀ ń bẹ̀ yẹn. Olójúwò kòkò. Let me quickly put that article again. I'm posting it. You can also read it while I'm doing the read up. It is very, very important. Oh, where is it again? And it goes like this. Hey, Baba. An open letter to the Yoruba World Congress. The Yoruba nation has been under siege for too long. A legitimate siege of a nation called Nigeria. Our people have over the years, over the past years and generation, attempted alternatives to our liberty at crossroad and cross purposes. We collectively crave for liberty, but at the continuous cross purpose, shall we then continue like this? Question mark. History is watching our liberty being too long abused and shamefully betrayed by collaborative effort of some bastard Yoruba sons and daughters standing on the threshold of political championship as nationalists of Nigeria state against the strength of an emerging Yoruba nation. It is in no doubt becoming clear that each generation, my generation, your generation, the previous generation, and the one coming, must out of relative obstructive discover his mission, fulfill or betray it. And as we, as a people, arising from the ruins of past betrayals, gathering ourselves like we are doing now from the crumbles of a decaying Nigeria nation, we are every day, as we are discussing, convincing that there is no task worth before us than the task of fulfilling a Yoruba nation. Kò sí nǹkan kan tó dé àti máa jẹ́ lógún mọ́ nísìn ju ọ̀rọ̀ Yorùbá lọ. Tó bá sì ń sọ̀rọ̀ Nàìjíríà, ó mọ ohun tó ń ṣe nìyẹn. Tó bá ń sọ̀rọ̀ pé politician, ó mọ ohun tó ń ṣe nìyẹn. In tó yẹ kó jẹ gbogbo wa lógún nísìn òun ọ̀rọ̀ Yorùbá. And it says, and I continue to read, I am not the one that wrote this, but it's an article that I read yesterday. I therefore call upon the Yoruba World Congress, ably led by Professor Banji Akintoye, to urgently take the categorically stand on the task before us as all minding less the egos, affiliations of the sons and daughters to any political allegiance they may hold under the present fraudulent nationhood that hold us in danger. And I continue to read. Our resoluteness should not be swayed aside with the any Greek arrangement of a nationalist scheme allegiance any Yoruba son or daughter hold to Nigeria state because of his status, present position or ambition. Ẹ mọ̀ ní tá à ń sọ Bola Ahmed Tinubu. That is what everybody talks about all the time. That he is the one that is calling the shots. I am not scared to mention names. He is the one that people are looking up to to say he will be the president in 2023. Láṣẹ Èdùmàrè, kò ní sí election in 2023. And I continue to read. I will take that back again. The person said here, our resoluteness should not be swayed aside with any Greek arrangement of a nationalist. Ẹnikẹ́ni tó bá jẹ́ àti ìta mọ̀ tí ìta mọ̀. Scheme allegiance any Yoruba son or daughter, ọkùnrin ní obìnrin ní, hold to Nigeria state because of his own status, nítorí pé ipò tó jẹ́ nílẹ̀ Yorùbá nísìn, nítorí pé position tó dìmú nísìn, àbí nítorí pé ambition tó ní. Ambition kan tá a dẹ̀ ń gbọ́ náà ni pé ẹni pé Bọ́lá Ahmed Tinubu máa jẹ president ní 2023, kò ní ṣeé ṣe, kò dẹ̀ ní bọ́ sí. There will not be election in Nigeria. And I continue to read. If I may re-emphasize, this is where everybody has a role to play. If I may re-emphasize the task before the Yoruba nation as Ito being three, nǹkan mẹ́ta náà ni. Nǹkan mẹ́ta la máa ṣe.
Where are we going? Mo ní pẹ́ ṣe tán, ẹ ṣe sùúrù. Èmi àti wọn lájọ wà ní láàárọ̀ yìí. Where are we going? Ibo lọmọ Yorùbá ń lọ? Ibẹ̀ lọmọ káàárọ̀ òjíire, ọmọ Oòduà, ibo là ń lọ? Where are we going? Who will lead us there? Ta ló máa lead wa lọ síbẹ̀? How do we get there? If we can get that three sorted out, we will shut down Nigeria now. If everybody agrees with these three, I will repeat it again. Where are we going? A fẹ́ lọ sílẹ̀ ọdẹ Odùduwà, ibẹ̀ la fẹ́ lọ. A fẹ́ dúró sínú Nàìjíríà mọ́, a fẹ́ bá Nàìjíríà ṣe mọ́. Àwọn wo ló máa lead wa? Ìwọ náà wà lára wọn, èmi náà wà lára wọn. O sì ń dúró pé bàbá kan, bàbá wo? Ò ń dúró de politician, ò ń dúró de councillor, ò ń dúró de chairman, ò ń dúró de àwọn governor. Where are we going? Who will lead us there? How do we get there? O kò jókòó, o fẹ́ ṣe nǹkan kan, o fẹ́ ṣe anything. How do we get there? I'll put a full stop to that. Let me see if I can get our guest, because I know we are running out of time. I'm gonna call him because ó yẹ kó ó ti wà wíẹ̀ pé wọ́n máa dá sí ètò láàárọ̀, and we are 10:22. Máa là ní kò lórí nísìn. I'll put a full stop to that conversation there. Three things, I will crop that out and I'll put it on the comment. Àlásìkò mọ̀ kíyàn kankan má tún pé broadcast mọ́. Ẹ ti wà lórí afẹ́fẹ́ nísìn, wọ́n ń gbọ́ yín ní all over the world. Ẹ bá wa gbígbọ́ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè àti pé bẹ́ẹ̀ ṣe jẹ́.
Thank you. Thank you very much, Koiki Show. My name is Tajuddin Adigun Rahim. I am the interim secretary of Yoruba World Congress UK and covering Europe at the same time. First of all, màá fẹ́ dúpẹ́ ní ọwọ́ brother wa, Mr. Koiki, fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Olúwa á máa fún yín ní okun àti agbára. Thank you so much for this. And àwọn nǹkan tí à ń ṣe lórí ètò bí gbogbo ẹ̀ ṣe máa lọ, I wouldn't mind to talk about it.
Ẹ gbéra ńlẹ̀ torí àsìkò tí ń lọ, ẹ bá wa ṣe ní kíákíá. No, ẹ̀yin ní ká máa sọ̀rọ̀ lọ because time wa ti ń lọ, so ẹ bá sọ gbogbo tẹ bá fẹ́ bá wa sọ, so ẹ gbéra ńlẹ̀.
Now, àwọn item bíi mélòó kan la fẹ́ la máa like láti pé ká sọ kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀, kọ́ mọ̀ pé a ti ń ṣiṣẹ́ lé wọn lórí. Number one, there's a lot of people, they've already asking pé we must have an agreement lórí irú pledge tá a máa máa lò, anthem tá a máa máa ṣe, and most importantly, yeah, flag wa.
Frank Bello, ẹ̀gbọ́n mi àtàtà, ẹ káàárọ̀. Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ, gbọ́ yín.
Pẹ̀lú flag wa tá a máa máa lò. Yeah. So now the flag discussion is going on in Nigeria with Yoruba World Congress Secretariat. Wọ́n tó ti ṣe lọ́wọ́lọ́wọ́ sí ni wípé wọ́n ti yan àwọn committee tí wọ́n ṣiṣẹ́ lé lórí. Àwọn committee yìí kò ń ṣe just only Yorùbá World Congress nìkan. Ṣe mọ̀ pé Yorùbá World Congress is an umbrella of so many groups. So, but apart from Yoruba World Congress, Yoruba World Congress also still working with
Wọ́n ní kẹ́ sọ Yorùbá o. Mr. Wọ́n ní kẹ́ sọ Yorùbá o, Mr. Tajudeen, Mr. Tajudeen, wọ́n ní kẹ́ sọ ní Yorùbá, ẹ dẹ̀ bá wa ṣe ní kíákíá torí ọjọ́ tí ń lọ. Ẹ má bínú, ẹ kí n ti pè yín tipẹ́. Wọ́n ní kẹ́ sọ ní Yorùbá.
Lórí ti àsíá wa, a ti sọ wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá wa. So ní kíá, ní láìpẹ́ láì jìnnà, à á lè padà wá sí orí ètò yìí láti wá sọ fún yín irú àsíá tá a máa máa lò àti anthem tá a máa máa kọ, and at the same time pledge tá a tún máa máa pè. Gbogbo wọ̀nyẹn náà la máa gbé wá. Ìyẹn kìíní. Ìkejì, lórí Yorùbá Nation account, bank account wa, a ti ń ṣiṣẹ́ lé lórí. Láìpẹ́ láì jìnnà, a máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n rí Ibi tí wọ́n máa fi owó sí, ṣùgbọ́n àwọn kan fẹ́ pé káwọn èèyàn máa fi owó síbi kan tí ò bá ń jẹ́ wípé àti à á lè sọ fáwọn èèyàn irú project tó wà ńlẹ̀ rèé o, irú ọ̀tá fẹ́ fi ṣe rèé o. Lóṣooṣooṣù à á dẹ̀ máa make sure pé account yẹn ó wà accessible to anybody, wọ́n á lè rí ní gbogbo àgbáláyé. So ìtorí ẹ̀, àwọn iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ rèé. So à á lè padà wá bá yín láti sọ fún yín ibi tá a bá dé rèé. Ẹ fún wa ní bí oṣù ẹbí ọ̀sẹ̀ 2 sí 3 sí, à á lè parí iṣẹ́ yẹn. Ẹ ṣe gan lóòtú.
So n tẹ́ ń sọ fún wa nísìnyí ni pé in another ọ̀sẹ̀ 2 sí ọ̀sẹ̀ 3, àtúráyè bá yín sọ̀rọ̀ again, tí ẹ lè fún wa ní èsì.
Ní anytime wọ́n tí Koiki Show tó bá pè wá, 100% a máa wà níbẹ̀ láti wá jẹ́ yín nípè bẹ́ẹ̀ni.
Ok, ẹ ṣé gan ni, Mr Tajudeen. Àwọn èèyàn tí wọ́n ń bi wá ní mo mọ̀ pé àsìkò wa ti ń lọ díẹ̀díẹ̀. Fún àǹfààní gbogbo àwọn tí ó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, kí ni nǹkan tẹ́ lè ní kọ́ lè máa tún ṣe fún awareness Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ lé lórí lójoojúmọ́ lórí platform oríṣiríṣi tá a ti ń sọ̀rọ̀?
Ẹ ní iṣẹ́ tí àwọn media outlet wa fẹ́ ṣe ní Europe, ní America, wọ́n ti ṣe tó pọ̀ gan-an lọ́pọ̀lọpọ̀. Koiki Media, Heritage, AY, Odùduwà Radio TV and bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n ti ń sọ̀rọ̀ táwọn èèyàn dẹ̀ ń gbọ́, ṣùgbọ́n a ní à ń fẹ́ wípé kí àwọn èèyàn wa tó wà nílé kọ́ máa bá àwọn ìyálọ́jà wa sọ̀rọ̀, àwọn youth leader wa kọ́ máa dìde. Àsìkò ti tó nísìnyí wípé kí wọ́n máa pe àwọn ọmọ àwọn tó wà nínú ọjà, àwọn ọmọ student wa, kọ́ máa dìde, kọ́ máa sọ fún ohun tó ṣẹlẹ̀ rèé. Ìyálọ́jà, ẹ dìde, ẹ bá àwọn ẹgbẹ́ yín tó wà nínú ọjà sọ̀rọ̀. Ẹ kò ṣe wípé ẹ wọ́n wá tó máa gbé owó tí ò débi kankan wá bá yín, kẹtọ́ wá ta ọjọ́ ọ̀la àwọn ọmọ yín nù. Àfẹ́ yẹn. So a fẹ́ pé kí ẹ jọ kẹ́ bá wa reach out sí àwọn grassroots, because ohun tá à ń sọ fún gbogbo èèyàn ni wípé 2023 ò lè wáyé, kò gbọdọ̀ tiẹ̀ wáyé ni. Ó tó 2023 yẹn, lágbára ní ọwọ́ Ọlọ́run, á ti gbọ́ Odùduwà Republic wa ni.
Ẹ ṣé gan ni. Ẹ àtúnpè ní ọ̀la kẹtù bá wa dá sí ní àwọn pé àsìkò ti lọ nísìnyí. Ẹ ṣé gan ni. That is Tajudeen. Táwọn èèyàn bá fẹ́ wá reach out, bí àwọn máa fẹ́ béèrè ìbéèrè méjì mẹ́ta, ṣé ẹni email tó lè máa send email sí, bí enquiry email for now, àbí bí a mọ̀ pé kò
Bẹ́ẹ̀ni, àti ní, bẹ́ẹ̀ni, a ní email info@yorubaworldcongress.com.
Ẹ jẹ́ ẹ bá wa kọ sílẹ̀, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ bá wa kọ.
And wọ́n dẹ̀ tún lè lọ sórí Twitter wa, ó wà ń bẹ̀, yorubaworldcongress.com, Yorùbá World Congress, and lórí Facebook náà, Yorùbá World Congress, ó wà ń bẹ̀, àti Instagram, ó máa bá wa ń bẹ̀.
Ẹ ṣé gan ni. That is I will let him go. That's Tajudeen from the is an acting, is here in UK, the acting secretary to the Yoruba World Congress. Mo kí yín, ẹ̀gbọ́n mi pàtàkì, Mr. Frank Bello. Gbogbo yín pátápátá ni mo kí lórí broadcast. This broadcast this morning is part 35, and we will repeat it tomorrow because we've not really looked into it. That article, let me see, I've posted it for those of you that might want to read it, but let me highlight the three things again that we must think about. Three things. Where are we going? As long as you know where you are going, má tún sọ pé o tún sọ̀rọ̀ politics, politician, ó mọ tó ń ṣe nìyẹn. If you know where you are going, that this is where we are going as Yoruba people, you will stand firm. Don't worry about anybody still telling you that they are not ready. It's a moving train. Wọ́n máa bá wa lẹ́nu ẹ̀ ni. That's number one. Who will lead us there? Every one of us. The more people is aware of it, the better. Some of you are going to spend your money. That is part of it. Some of us are going to be talking every day. Frank Bello, mo kódà oorun yẹn gbé mi lọ lánàá, mo tẹ mọ̀ kàtọ́ parí show. That is how tired I get sometimes. I'm a human being. Citizen AY, Abike Relu, David Hamilton, Ojasope, Adetokunbo, Omoba, Oshatola. And we are doing it in different style. Everybody presentation is different, but we are all coming back here. And Mayegun General. Every one of us. And there will be more people. You start something. You know how to write article.
Write it and let us tell us people that say Nigeria is working. If you have to use your pen, Nigeria is already gone. I've been giving my notification that I now have 4 minutes. I'm on Lugbeni. The 4 hours is like I've not. Sometimes I'm not going to extend it because I'm the only one with the little ones in the house. But be rest assured, and I have to be on the radio. I'm not sure even that's gonna. But the rest assured, kò ní rẹ̀ mí, kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ wọ náà. Ẹni tó bá wá ní, tó bá gbé ọwọ́ sókè, tó bá gbé ọwọ́ sókè lé gbogbo wa lórí pé ọ̀rọ̀ Yorùbá ò ní bẹ́lẹ̀ tí ń sọ, ẹ lọ jókòó síbì kan, ẹ̀ ń kúkú kankan, ó máa dà lé ẹ lórí ni. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀, ìwọ governor tó ń wò mí. Wọ́n ti sọ fún wa pé òun wò. Yes, o ò lè mọ ẹni tó sọ fún wa. Àná ẹ̀yin politician burúkú yẹn, Oòduà la fẹ́ gbọ́ lẹ́nu yín. Tó bá ti sọ̀rọ̀ 2023, tá a bá ti ká ẹ mú tó sọ̀rọ̀ 2023, name and shame. Ẹ lójútì, ẹ láàánú. Dead, alive, past, present, don't ever feel sorry for them. They are bastard. Ọmọ àlè Yorùbá ní gbogbo wọn. My name has not changed. Ọláyọmí Kóìkì is a fight to the end. And if anybody is saying that what we are saying is not going to happen, remember I told you somebody saw the head of Oduduwa in her room. MFN follower ní ẹni yẹn, but ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n pè mí lánàá, wọ́n ní jìnnìjìnnì bu àwọn mọ́lẹ̀, wọ́n ní orí adé gangan. Ta ló tún pè? A gbọ́dọ̀ tún gbé pè kankan mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká sọ di ọ̀la. We wanted to find out. I will ask you guys, where are we with the poll? I don't know where we started with, but where we are now, Mr. Lawal, ẹ jọ̀ọ́, kò sí time mọ́ ta tún lè gbé pè kankan. 2134. Tó bá jẹ́ pé mò ń jó gẹ̀lẹ̀dẹ̀ nínú yàrá yìí nísìn, tí mo ṣíra lẹ̀ lówó wò, tí mò ń jó gẹ̀lẹ̀dẹ̀, tẹ máa rò pé bí mo ti mad, ẹ máa lọ máa pera yín wá pé ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wọlé yẹ̀rẹ̀. À ń sọ̀rọ̀ Yorùbá, kò kẹ́ lára. Kí ló tún fẹ́ kẹ́ lára jù yẹn lọ?
Dad, I find it.
You find it. I'm almost finished. Let me finish the broadcast. It's less than 2 minutes. Less than that. Màá bẹ́ẹ̀ gé. Kí ló tún fẹ́ máa dùn ẹ́ jù yẹn lọ? Freedom first. They don't gonna wọ́n ní gbé wá bẹ́ẹ̀ bíi chicken and chips. Ó máa fight for it. Àwọn Awólọ́wọ̀, Zik, gbogbo oníjọ́ náà lọ́wọ́, wọ́n fight for independence ni. Àjẹkáwa náà jà fún òmìnira tiwa nísìn. And that is the only way. My name is Olayomi Koiki. Thank you very much, every one of you, the Biafra, the Oduduwa, the Arewa that is watching as well. Gbogbo afe fọ́dànù ni. Let us be an independent nation, and you will see what transformation will happen in the next 20 years. Wàhálà tí mo ṣe ní ìlú yìí fún ìlú yìí ó tó gẹ́. And on that note, your support, I have always said it, is not for me doing Oduduwa Nation. No, don't feel pity for me. Media will always request for support. It's the normal thing that is done all over the world so that we can continue to be independent. Talking about Oduduwa is not because that I'm asking for you to donate. No, we've been asking for that even before anybody knows us. It is the normal thing to do. It's ethical. You must ask for support from the BBC. You pay TV license. That is why they have BB camera. They have nice, nice skin. We want to upgrade our laptop. We want to buy so many other few, few things so that we can continue to do the job that we are doing. And it goes as well to all the other media with Heritage and every one of us. That is the only way we will bring different things. Cut the video, put it on YouTube, transform it to different things. Cut the piece that you think is okay for you, share it. Má jẹ́ pé jẹ́wọ́ nìkan. Gbogbo ẹni tẹ́ ń wò wá láti Nàìjíríà la kí pátápátá. A máa gbòmìnira yẹn. Ẹni tó bá ní àní ìgbà bàbá ti sọ̀rọ̀ lọ́sùn State, ó máa sùn, kò ní jí. Ẹ wá ní pé èèyàn kan kò tí ì kú, gbà tó kú ńkọ́? Ìgbà tó kú ńkọ́? Don't feel pity for them and don't be sorry that you are talking about Oduduwa anywhere. Be proud son and daughters of Oduduwa. Ah, woman yẹn ni wọ́n gbé orí yẹn wá bá òun, jìnnìjìnnì bò òun. So message yẹn ti ń bọ̀ ní àwọn alálẹ̀, wọ́n ti tú wálẹ̀. Ohun tá a fi ń sọ̀rọ̀ ẹ̀ lè panú ẹ̀, gbẹ̀dú tó ń dún ni. Thank you very much, everyone, and have a very good afternoon, good morning, good night. Ẹ̀yin tó Australia, ẹ má bínú sí wa. We will work with you with your time zone. Ẹ̀yin ti Canada, ẹ̀yin ti America. That is why there's different platform. Sometimes you might not catch up with Koiki Media. You can catch up with Oduduwa TV and other one as well. Have a very good morning. Bye for now.